Should have happened is this. After or before the information was released, which has already contravened the agreement, they should have communicated with each other and saying, "Sorry, oh, this thing went out, you might have seen it, but this was what necessitated it." That would have doused the tension. But when Karimo came on Papariano today, she came in a comforting, she came in a way to gaslight Yomi, as if we talk about the ought not to come. I think we all should take it like Yomi has the right to feel we agree and you guys brought it out. And she also has the right to explain. But if people are working together in unison, you don't have to fight each other. And all this commentary on this matter is making it worse. You are all supporting A and B. We don't have to do that. Those who know these people, go behind the scene, talk to them, let's forget it. Let us face the real matter. What is the real matter? It is not coming to say it or not saying it. The real matter here is if people are getting some information that will help the case, amplify it. Don't amplify the fight. Thank you very much.
In addition to what you have just said, Aristocat, now they will be, instead of us to focus on this Adura and the Demola they arrested now, these comment section people, they are in a group for a group, I mean group, Bukky Jesse, I'm a group of Karima, I'm a group of Yomi. Now they will start dragging this thing, making big deal out of
No. Justice, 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 wait, wait. You are doing it wrongly. Just stop talking about it. Pick another topic.
Exactly. That's what I'm saying.
When you're on the panelists, see, when we're on the panelists, ignore the commentary. Ignore the commentary. It is your word that goes out more. If people are streaming this line, they don't see what comments people are saying. They don't see it except it's recorded. So people that are talking, talk about what you want people to know. Don't talk about fight. Talk about the conflict behind the scene.
So we should focus now. So what we focus on now is this Demola that has been arrested. Yes, we should start bringing them. They should, Nigeria police, don't release Demola. They should go straight to court. You know what they do with the rich people? Yeah, because it's a rich man case now. You will see now. Then let's focus on this issue now, right? It's a rich man case now. Because Godfather is behind them. They will not release that man without charging them to court. Now they will release them immediately. We are here to watch how you Nigeria police going to take this case. Take them, charge them to court straight away, because that's how you do. That's how you do your case. Because this is a case of high profile. People are interested. Politicians are interested. The next we hear now, you will release Demola without charging them to court. But if it's a poor man case, if it's a case that no man is interested, there's no politician behind it, you will charge them to court straight away without even wasting 1 second. Like the way you do for Dele Rufai Rotimi, eh? You charge him straight to court. Why Yahaya Bello is enjoying himself over there because he's a rich man. So there's two different justice system in Nigeria. One for the rich, one for the poor. So this is a case of a rich man case now. Okay, we will see how Nigeria police is going to handle this case. We want you to charge Demola straight to court. Straight away, no wasting time.
Thank you very much, Justice. There is a question I like to ask. There is a question I like to ask. You know, when discussions are going on, some people know the beginning, some join in the middle. I need someone that understands this Yomi arrest. Why was he arrested? For what reason? If you allow me to
No, is it Yomi or Demola you're talking about?
Okay, Demola, sorry, Demola. Demola. So why was he arrested in relation to what? If you tell us what it is, how can we fight the police? Should we do #ThePolice, take Yomi to court, or even talk about his safety? If he's gotten for this thing, maybe you want to talk, police should protect him. Let's talk like that.
No, it's Adura police protected, not Demola.
So Damola, eh? Wait, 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 wait.
Right authority regarding everything. So please, if there is anyone that have information about his arrest and how it relates to this case of Mohbad, let us discuss it so that we know what to say. You understand what I mean? So that we'll be talking from a place of power and information.
According to the one I've heard, they says, according to Karimo yesterday in the platform, she says Demola was arrested because the phone that they were looking for, I think Demola has that phone and the video of how Mohbad. Hello, hello. Can I leave you guys? Can I talk?
Sorry.
Can I talk?
No, I wanted to say
According to Karimo,
I'm at work. Let me talk, please. I'm sorry. I'm Good morning, everybody.
Okay.
Aristocrat, good morning. I see everybody on the panelists and the comment section. I'm going to follow Karimo's story according to how she started. It started by letting us know that Adura sold his phone to Damola because somebody else bought iPhone 14 for Adura. And why? And that was iPhone 13 that he sold to Karimo, to Damola rather. So while selling that phone, I guess Adura did not log out completely on that phone, according to Karimo. Now, you see, Damola now logged in to Adura's TikTok account with Adura. He now came to Yomi platform while they were there together with Karimo. So he came to gaslight them to pretend as if he was Adura. Sending comments in DM Yomi, like, "I'm going to tell you how Wunmi pushed my brother. I want to tell you what happened in the house." So he was trying to get Yomi attention. So by the time he got his attention, he was demanding for 3 million naira before he can release the information to them. So I guess Yomi and Karimo was going back and forth with him. They want to know that if really this is Adura. He gave them some accounts they are going to send the money. He said they can do it through Bitcoin. And they told him unless they see part of a little bit of what happened in the house before they can give him. He said they should pay him $500 upfront for that he will release little information according to Karimo, the way he explained yesterday. I guess this was what they were trying to do before he was caught up. And later, they got to know that this is not real Adura. And that was why I guess they said Darusha, they reported him. He was now detained in the police station. I was still online yesterday while Wunmi called Temi platform to ask about whereabouts of this Damola. I said even in their caucus yesterday, they were all scared, panicking like Wunmi is not safe if they should pick that boy. At the end of the day, they still trying to console themselves that they should follow what happened to Josie yesterday, blah, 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 that is this one is like a distraction. But your Karimo came out last night to make people know that they don't want them to release this guy. If truly, according to that statement that he said, "I know how my brother pushed Mohbad before he fell and something happened." Through that statement, they can question Damola, whatever he knows about Mohbad's death. And I'm very sure with this statement, they can still implicate Wunmi because the case is going to come out through that statement. Because Karimo brought all the their charge, he showed it yesterday. So what we are suggesting, why they should not release that boy, according to what we are saying, he can still give us a little bit more, he can shed light to what happened to Mohbad through that statement. Only if Nigerian police are ready to work according to that statement. I'm going to rest my mind now.
And if in addition to what you say, madam, can you please name the name of the police station that Demola was arrested? I can't say that on Yoruba. I think it's a Yoruba name in the police station where he is. So we can ask that the case be Transfer to the headquarter or zone, because it's more better off if the case is being handled by a headquarter, right?
I think she said Agogo police station.
That's what we're going to be. Agogo police station, is it in Lekki? Do you anyone know where the police station is?
Yeah, I have the video recorded, but I'm working now. I have
Is it in Lekki? Because this place, these people are living
sure.
Can I ask a question? Can I ask a question?
Before you ask the question, sir, hold on.
Police station is.
Ogombo police station. Ogombo police station.
This person moves, please. Mr. Risoka, do you know where that police station is? Is it in Lekki?
I've not heard that name before. Don't
Me too, I'm thinking.
This is the question I want to ask.
Hello, sir. Hello, sir. Hello, sir. Before you ask your questions, I hold on, sir. Please.
Wait, madam, the question I want to ask.
Why is,
Wait, wait, just wait.
Okay, sir. Okay, sir.
Don't know my question.
Okay, sir.
My question is,
Sorry, it's in Lekki. It's in Lekki. Ogombo. Ogombo is That is in yes.
Lekki.
Ogombo.
All right.
Ogombo police station is in Etiosa, Lekki. I just browsed it right now. You can put on Google Ogombo police station.
Now, This is the question I love to ask, and I'm just trying to bring clarity.
So it's in Lekki.
You see, when we focus on matters, we get focus. And the narrative Aniki gave us, is that the narrative? Is there a contrary narrative to it? If that is the narrative, so that we take it to the next level.
That was it.
Is there a
Yes, that was it. Yes. On the Mr.
All right, thank you very much.
Said yesterday.
That was exactly what she said yesterday night.
Thank you very much. Now, this is what I want to say. The matter reported at the police station is not about who killed or what killed Mohbad. It's about a stolen phone and impersonation. Yes or no?
No. No. I disagree with you. Aristoka. It's
Don't disagree. I am asking you a question. Don't disagree. Don't disagree.
Okay.
It's a question. You don't disagree with my question.
Who by Mohbad? Yes.
It was about impersonating, and through that
It was a theft. It was a theft and impersonation. Yes or no?
Present himself like Adura.
As someone, thank you very much.
Yes.
I want everybody to work with my thinking, and I'm trying to put you on the right path. Now, who reported the matter at the police station?
Karima, I think. Karima and Yomi.
Karimo from America. Or Darusha?
Karima, oh. According to Karima.
Said it, abi?
According to Karimo, When somebody asked Karimo yesterday who reported, who made them to arrest that guy, I thought it's the Bami that did that, is it Darusha?
She and Yomi.
Well, you see, you people, eh? Let's get this right. Because I'm kind of thinking, how can Karimo report from America? Now, another thing is this. It is the person that reported the case that you should work with. If it is through DJ Bami, if it is through Darusha, has anyone reached out to these two to know the real cause? Then link up with the lawyers of Baba Mohbad to go there and support them regarding? Has anyone done that since that yesterday?
Baba doesn't have lawyer now. Baba no get legal But Baba doesn't have legal team.
I'm asking a simple question, no? It's all right. It's all right. So, you see, if everybody
Baba Sorry, what?
Papariano, if everybody just come, everyone comes on social media and shouting, "Don't release this, don't release Damola." What are you talking? Police don't understand you. So
That type of case go Ogombo, for that matter.
Etiosa.
Yes, I know Ogombo. I know Ogombo police station very well. I don't think that they have the DPO now because they just
It's a police post, not a station. It's a post. It's meant to locality.
But it's very close to Ajah police station. Ajah police station, that is Ajiwe. Ajiwe have area commander. So they were able to transfer the matter to Panti immediately. But Ogombo police station, they will just bury that matter there. If they are not act fast.
Just as I've said, there is no amount of noise on this social media that will say whether Damola has been released or not released. Those who brought the matter up should have secured, should have got in contact with those who reported the matter. If it is a police post, should have transferred it to a divisional police station and let's take it up. Should have sent a lawyer to establish that it has to do with an ongoing murder investigation, and they should have taken charge before we begin to shout, "Don't release, don't release."
Sorry, Aristocrat.
Shouting does not help things, but we must do
Hello, good afternoon.
So a lot of things has to be done at the back.
Hello, good afternoon. Aristocrat. Sorry, I greet everybody. I think that is exactly what Mami Lighton, Karimon, and Yomi, they worked on yesterday. That is why they asked Yomi to be in Lagos unfailingly this morning. So that is what brought the anger that Karimo said this morning, that Yomi should be in Lagos by this time. So to know the rudiment of the matter, at least to liaise with the police and see who brought the case up to them, so that they will know the next action, next line of the action. I think the right thing now is maybe we should invite Karima or ask her some questions, because she is in best position to answer us, to know much about this thing we are talking about, because every one of us, majority of us, Majority of us don't know 100% of this point.
That's what I was even thinking.
Karimo is
Karimo up.
Karimo is still betrayal by this guy now.
Did you hear what? Sorry, did you hear what Yomi said this morning? The last speaker that just speak now. Did you hear what Yomi said? Were you here when Yomi was talking?
I was not fully there, but I heard Yomi when Karima asked her, asked him rather, that where are you? She said she's on his way to Lagos, that he has not gotten to the place, that he's on his way, he's waiting for the bus. That is exactly what is his response.
Okay, if you said that, he said a lot of things before you joined. So I could have said you should ask the house what led to that conversation and what have they been discussing before you joined the live. You understand? Because if you don't know the beginning, you might not know what to say along the line. In case of next time, sir. I'm not ordering you or telling you what to do. I'm just saying.
You can tell us what Yomi have said so far before Karima came up.
Well, in summary, yesterday there's a chat that was going on. Yomi, what's it called? Yomi and Karimo and the music. Three of them, I think they have something. They have a group chat. They were talking and blah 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 about Adura conversation with Yomi. So Karimo came out yesterday to break the news, to tell us the chat, to tell us what is going on, how somebody used Adura's phone to communicate with Mr. Yomi, demanding for money before he can release.
I know all that. I know all that.
Okay, so now, what happened this morning? Okay, if you know all that, what happened this morning? Mr. Yomi came up that did Karimo told him that he's going to do that chat before coming out on social media to play it or to disclose the chat?
Don't let's go that side. According to what I said,
I was not able to answer that question to say yes or no, but she was trying to say something else. The question Mr. Yomi asked her, she could have said yes or no. You understand? If three people have something discussion, even if you want to go
To know about it. You want to carry everybody along. There's no big deal. But did you try to have the meeting between yourself and tell them, "Oh, I'm going out to When you open your life, Hold on, sir.
Golden Seal, Hello, ma.
Hold on. You tell me you
Don't let's go. Don't let's go to that. Don't let's go to that. Don't judge anybody.
So why did you tell me to explain that? Why did you now tell me to explain?
No, I know all what you are saying. I know that. What I'm just saying.
Why you tell me tell you what?
No, I said don't judge anybody.
What else again?
That
I am not judging anybody. I am telling you when you said it, when you said it now, you said, hold on, said that I quote your word. You said, hold on, sir. You said, maybe I don't want him to be in Lagos.
What I'm expecting you to say.
Why are you guessing? Why are you guessing?
Yes, that is their conclusion.
Why are you judging me as well? I'm not judging anybody. I'm just saying.
No.
I'm not saying Their conclusion is that their conclusion is that
No, don't say I'm judging. I'm just saying the way it's supposed to, the way it's supposed to be.
Let me tell you, Let me tell you, they are not of they are not Yomi now.
Golden Seal.
They don't know where Yomi is now.
Do you get Yomi with their
Let me tell you, now, Yomi is now.
If okay, if they don't know where Yomi is, sir, if they don't know where Yomi is presently, they have Yomi contact, they have Yomi's phone number. They can easily call Yomi now. They can call. You can call that person. "Oh, hello, ma'am, where are you? Hello, sir, where are you?" So simple as that. Then you can get to where that person is, or is or wherever. You can make a contact.
Hello, ma.
You can make a call.
According to what is on ground now, if they call Yomi,
Ẹ jẹ́ kí Mr. Olamide, ẹ jẹ́ kí
What's on now is not about where Yomi is right now.
Gbogbo nǹkan tó ń sọ yìí, gbogbo nǹkan tó ń sọ yìí, I'm aware. Gbogbo nǹkan tó ń sọ yìí.
Let him talk.
What I'm saying now, what I'm saying, what ẹni sùúrù.
But that's the foundation of the problem. Can you let her explain?
I know. I know, I know.
No, she was Mommy is the one that said, "Okay, what happened?" And I'm trying to explain. I'm saying you know. When you know.
What you are
And ensure that the proper divisional police station and further transfer him, link him with the matter on ground and let the state CID take over. Everybody's just arguing here. What are we doing? What are we doing?
Sorry, I I don't know the question again, sir.
Karimo was mad at the fact that
Please send me Pastor Henry number.
Karimo might have seen that I'm jealous and feels like, oh, Yomi is a betrayer. And also working with Barino. Okay? Because this was what got Yekudi mad about Yomi then. Okay? Because me now, I came live and I saw people. There are so many times when I go live, I saw Karimo live. I sent request, I sent live, I sent request. I request people to co-host them. Okay, so when I came live, I saw that it was there. Most of you were in the box, right? And I said, "Hey guys, let me co-host this man. This man is there. And let's just know what's going on on their own side." I mean, as simple as that. And then when I got there, I saw him, he was already addressing the issue of Bukky Jesse coming, trying to water down their solid evidence which they've got put in place. So maybe Karimo saw that and Karimo was not impressed. Okay, I'm thinking so. Maybe that was what Karimo saw, and that was what made Karimo to get mad, because Karimo came up and started bashing him straight. Okay, you can tell that Karimo must have heard him say something. I don't know what this man has said that Karimo didn't say yesterday. There is nothing this man saying that Karimo did not say. This man saying, I don't think the man said something which Karimo has not said. So what happened? Olamide, you were not speaking that one. You were just on top. So what happened?
No, he's the one arguing now. Olamide was arguing with
Oh, he was speaking, but Olamide was speaking.
You know the problem, the issue there is that let's say me and Papa
Please speak up, please speak up. Your voice very low. Your voice very low.
We have discussion and we agree we are going to do this and this. Why the other side?
Your voice is very low, please. So your voice is very, very low.
Why the Karimo go? I mean, he was speaking with God. Papariano,
Yeah, go on. Your voice is very
You just said now, coupled with the fact that everybody knows Mr. Yomi, that he likes to talk. So, plus what you said now, yesterday after, fine, I will force Karimo that she did not wait for Mr. Yomi before bringing out the evidence. But Golden Seal, please, I want to ask you a question. Because you kept saying that Karimo should have waited for Mr. Yomi before bringing out the evidence. Had it been she was able to talk up, call Mr. Yomi together that can be on the live together. I think she did not bring out yesterday, and Bukky Jesse now brought her own this morning. Would you guys still be saying that, okay, why did she bring it out? And maybe Yomi will understand that kind of stuff. Because I think she didn't bring it out. I'm asking you, Golden Seal, sorry. I think she did not bring it out. She did not bring out the evidence yesterday. And later on, Bukky Jesse now brought her own house. You guys might not be saying that, okay, maybe she'll have just bring it out. Maybe Yomi will have understand though.
No, sis, what I'm saying is, you understand, you see, when she opened her life yesterday, she was trying to say, "Let me tag Mr. Yomi, let me to tag Mr. Yomi, let me to," she was calling Yomi, I know, but she could have done that back at the scene before coming out. They could have all agreed together as one. Then before coming out, that's what I'm saying. You understand? I'm not saying what she did is wrong, but she's not the only one. They are not one, they are not two.
That's the main point. So
Okay, I understand your
She was unable to reach yesterday.
She was No, she did not. No, she did not. She said your Mr. Yomi
Yomi should not go live. Yomi should not talk to his fans. She should not do all those things again.
Can you
Calm down, please. Pariano, let me explain to you. She did not ask Yomi not to go to, please, sorry. She did not ask Yomi not to go to other people's platform. What she said after, okay, after when she already done the live yesterday, and Yomi came on later on that this is what happened. My mom was even surprised that she have gone and shared the details, everything. So she was even telling Yomi that make come to the police station, maybe no need for you to go. So it was saying that okay, we'll go. After it was saying that I will go, Mommy Light said, okay, I'll give you the transport so that you can go. But you and someone have already spoken at length that okay, you go. Later on, she now find another person platform, divulging everything to the person. It's not the person that send you the message now. Okay, fine, you're working for the public. The person that sends you that, okay, let go to this place, you should have please. I know that Mr. William are behind you. I know he's already angry. He's annoyed that can you not bring out the information and everything. But at least you should have just kept the annoyance aside and work. At least he's a man. I'm not judging or anything. He's a man. You should have just told me that, okay, I'm a man. Oh, I will come back to you later. I will tell you what you did to me that I did not like later. But at least for what is going on, she have just kept the annoyance aside and go because he spoke, he was with you online maybe like 2, 3 hours. And he said he wants to go and he wants to go, I want to go to the police station. Who know what might have happened before he got there? So that was Karima annoyance. Everybody that Mr.
So okay, now as in your own analyze now. So who do we blame? Who blame the law? Who do
I'm going to blame the both of them. I'll blame the both of them.
Listen now.
Don't blame everybody. Don't blame anybody.
Okay, let
Please.
We are not here to blame anybody.
We are not blaming anybody.
We are not here to blame anybody.
We are not here to blame
We should forget this issue and focus on the arrest.
Yes, let's forget it.
On and on.
And let's forget it and move on.
Something else, Yomi say. Let's talk about something else. Let's leave this Karimo and Yomi now.
Yes.
Karimo has come to address us that we should not think about the political arrest.
The man aristocrat thought thing and he said that
You have to sort that one out. You cannot just
Them
to move on. You have to
Let it go by
Let it go. Let it go. Let it go. They are adults.
Let others talk, please. Let it go. Let others talk.
Who say that let
You have to know what's going on. Yes.
Papariano, Papariano, let me say something. I want to ask you a small question. Do you want justice? Please answer me.
Yes, 100%.
Now, I know that you want justice.
Yes, 100%.
We settle this case between Karimo and Yomi, but I want you to leave it now. Don't settle it now. Talk about something else. The reason is that at the Wait,
You want me to do what? To do what?
He said he wanted to settle the matter.
You are going to settle.
I can't hear you very well now, please. You want me to do what?
To settle the matter.
Paparano, Paparano.
Please, allow me to talk. Please allow me to talk. Now, do we still settle this matter between Yomi and Karimo? But But I want you to leave it now. Do you understand? I want you to leave it now. Talk about something else. If truly you want justice, there is evidence and they are on it. And if you just small, small time now, they will get that evidence. But if you continue to be discussing this matter now, they will not get it. So please, leave it now. Talk about something else.
Let me tell you something, Sandra. I got that. But the thing is this, right? Justice is not for weak people, for weak people. This will serve as a lesson to people. If you do not resolve this, okay, in the public, the same way it was brought to the public, next time this thing will keep happening again. For Karimo to come out like that, okay, I'll be putting it straight on your I'll be dragging, that is uncalled for, that is very wrong. That is very, very wrong. That was very wrong. Okay? Now Karimo is giving room to their enemies to humiliate them, to laugh at them. Do you understand? Karimo was wrong, no matter what. Karimo couldn't have come out there and be saying those things. Now that she said those things, it's now in the hand of people to look into what's going on, to see whether they can even trust any of them. Okay? Now we're going to look into what happened. We're going to look into where we are going, where we are. We're not going to leave it like that, sorry. Next time, they won't respect them, comport themselves. Doesn't work like that with me.
Apariano, can I say something?
Yeah, go on.
According to what Sandra said, she did not said you should not settle it.
If Yomi was someone else, Yomi would have given it to her immediately. If Yomi was someone else, look at the few things she told Yomi.
Yeah, you control
I don't know what's going on.
Please,
but the few things she said there. Are you you're not feeling this man now? He's a family man.
Both of them, Karima and Yomi, all of us, we love them, we support them, we give them support.
Can I talk?
We love the way they are working together.
According to Sandra, according to what Sandra said, she didn't say you should not settle it, but just allow peace to reign for now.
Am I the one making problem right now?
No, you are not making problem. You are not making problem. You are not making problem. But the commenter and the panelists, some people are not here for true justice. Why some people are not here to make peace?
How do you know that they want Is this
true justice? You might know through their talk, you can know through their conversation.
Can you read one message in comment? Read one message
Now, Oga, they call their names.
They don't want
Don't say it silently. Call their names. Let us know. Anybody that
Mrs. Adenike, Mrs. Adenike.
Call their names.
What I'm saying, I don't need to
No, mention their names.
We are not here to We are not here.
Lókè ṣe lórí ẹbí. Kí ló ń bá yín
I'm not. No, me, I'm not scared. I'm not What I'm saying, no.
Don't be scared to mention names.
What I'm saying is, some people are here and they are not here in order to make peace to the reign. Let's just leave the matter for now. Aristocrat has approached us, has spoken with us, and said we should leave the matter for now and we should face what is going to
Why is Karimo telling us? Why is Karimo telling us that we should talk about the police station, that Damola should not be released?
Yes. The reason why she said that is because through that Damola, we can see the root of the matter. Because Damola, he was the one that impersonates Adura's phone. That has been using it to charge Yomi. Do you get? If they release him now, definitely we are not going to get
Ronnie said that was wrong. Ronnie, oh yeah, Ronnie said you are Ronnie, please correct him. Ronnie said you are wrong. Ronnie, what is wrong? Correct him. Ronnie, can you please correct him? Are you guys the problem they are talking about in the comment section?
I muted for her.
Continue. Continue. I will mute her. I will just, if you comment, I will mute her or I block her in the comment section. They will be disturbing, they will be commenting, but they cannot speak. Go on, See what you're saying.
Yes. Damola, the phone is with Damola. Damola was the one that using the phone to charge some people. According to Karimo, Karimo said they are the only team that are not fall to that victim are not paid to him. And other people, other team have paid day before yesterday. So in view of that, if they scrutinize the issue very well and
Something. I will keep quiet now. I will keep quiet now.
First one first. Before you
Let me add something. Please, I will keep quiet now. I will even keep quiet. Let me say something. Papariano, please. The reason why I tell you, the reason why I said that guys, they are about to get this video.
Karimo.
Yeah, Damola, he even sent them 2 seconds video of what happened in Mohbad's house.
Yeah, 3 seconds, 3 seconds of what?
3 seconds They can hear Wunmi voice.
Yes.
He will walk. So you people should please, to please, if you want justice, please forget about this matter for now. Please, Don't instigate them against each other.
Hold on, hold on.
What is the other thing? Damola was the one that is the one chatting with Yomi. Is it written there that it is me, Damola, that took Adura's phone to chat with Yomi?
It's not took Damola's phone.
Supposed to be.
Golden Seal. Don't get it.
What I'm saying is assumption.
Not assumption.
Took Adura's phone to chat with him.
Golden Seal.
No matter what,
Not assumption.
Damola, there is an evidence. And then the person that was chatting them send them 2 seconds video. The person that was
And both of them are arrested.
I can send anybody 2 seconds, even 1 second. Sorry, sorry, mommy, I need to sorry. 1 second video I can do. But what, mommy, I know. So what is the assurance and the proof that I was the one who went to take Papariano's phone to chat with mommy and What is the
You want justice.
Can I answer you? Can I answer you? Can I answer you the question?
It's not an assumption.
I answer that it was truly, it was Damola that went to steal, that went to take Adura's phone to chat Mr. Yomi up.
Should I answer the question?
Okay, what if? Okay, listen, what
Should I answer the question?
Hold on, Mr. Olamide, ẹ bá ti sọ̀rọ̀, ẹ jẹ́ káwọn èèyàn máa dá yín kó lóhùn question yẹn. Everybody sọ̀rọ̀, ẹ dẹ̀ máa sọ̀rọ̀.
What about the video that they sent to them? Give them some time.
Have you seen, okay, listen, have you seen you and I, have you seen the video? Me, I've not seen it. Have you?
Then are you going to see it the way you are instigating them against each other now?
Madam, have you seen the video? Yes or no? The question will be
Forget about the
Oh, you've not seen the video. Ẹ jẹ́ wá bá kéèyàn up bẹ́ẹ̀ yẹn. Ẹ má sọ̀rọ̀ bọ́rọ̀ bá ṣe rí náà. Tẹ́ bá ti rí, okay, I'm not disputing.
I'm not backing anybody.
You not say you've not seen the video and you are according to alleged It's just an alleged because I've not seen it.
I'm not backing
If I haven't seen the video, it's just an alleged.
I'm not backing. I'm not backing.
I will not 100% work about it. When I say I'm sure of what I'm saying. Allegedly, what if I try to speak on the phone and someone else took that phone?
I'm not backing.
Sandra, it's okay. It's okay.
I'm not backing anybody. I'm not backing anybody.
Sandra, it's okay.
I'm not saying you are backing
Allow them to work it out.
Sandra, are you the only one?
Sandra is fine.
Let me talk, please. Please.
It's fine, Sandra.
Let me talk. Hold on, hold on, hold on, please. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ now, ẹ jẹ́ pariwo talk. Okay, let me just do something because you are asking questions that, okay, let me say something about what Golden before said that how do we know it's Adura that is now that is happening in case of Damola. That is the reason why we say if the police want to step into this matter, they will know. If they didn't release that boy, from there they will know because according to Karimo, he said Adura sold the phone to Damola. If truly Adura sold the phone to Damola, they will know. If truly Damola stole the phone from Adura, they will know if the police want to do their work. And I still repeating it. That statement alone that we need to type to say, I want to tell you how Wunmi pushed my brother. That is a big statement. Push my brother. If truly Wunmi pushed Mohbad, and Mohbad is no more today, the police want to work fine, they want to investigate on that statement, they need to question him. What do you mean by how Wunmi pushed my brother? When he pushed my brother, what happened? They supposed to hold on to that statement. He pushed my brother, and my brother is no more now. What happened? They supposed to hold on to that statement. Either he participated Himself to be real Damola. That means he knows something on how Mohbad fight. So they're supposed to work on that statement. Either it's Adura that is lying that the question, that that statement, or it's real Damola. If police work, they will find out who really is using that phone to chat that children. And from there, we can investigate into this matter of Mohbad. When he pushed my brother, what happened to Mohbad? Mohbad is no more. Is it after he pushed Mohbad, Mohbad hit his head, and from there they rush him to the hospital? Or is it after they pushed Mohbad, Mohbad hit his head, and that was the final? From that statement, they're supposed to work. The law is in that statement if they just want to do their work. That's what I want to say.
Thank you. Can I talk or somebody else?
Wait, I want to ask you a question. Let's follow this thing logically. Papayano, this phone that we are talking about that is sold to, what is his name, Damola, is it before Mohbad died or after Mohbad died? Is it before?
Before Mohbad died.
If before Mohbad died,
No, it's not before. It's after. After, according to According to Karimo, he said somebody bought Adura new phone, iPhone 14.
Karimo? Okay.
iPhone 14.
And Adura was using iPhone 13 before. He cannot use two phones. He sold it to Damola. You understand?
When? When?
That should be after Mohbad died.
Are you assuming or you're sure?
It's not assumption. It's not assumption. It's not assumption. According to Karimo.
Very good. So if it's after Mohbad died, definitely there is possibility that there might be some, probably some video or photo in the old phone, or on the other hand, in common sense, you have to wipe the new phone. I mean the old phone. Everybody want to sell a phone. As a young guy, you must clean the old phone before you give it out. And iPhone, for that matter, once you reset iPhone, everything goes.
Now, can I say something?
So, but what Yomi said this morning, hold on there. What Yomi said today, Yomi said this person logged out and logged in again on another platform and still chatted with him. So if the person is relating as Adura and now DJ is telling us that the Karimo is saying they called Damola because he's impersonating Adura. We are all still working together. Don't let us see it as being divided. Whatever Karimo is bringing, whatever Yomi is bringing, we are all still working together. Three of them were in that house. Is still an evidence that we are still talking about here. Whoever that is bringing it, if it's Adura, if it's Damola, that is their problem. They will sort out. But the most important thing, this is an evidence coming from this eyewitness who were in the house. How he leaked out is none of our business, it's their own headache. What matter is an evidence that we need to nail what happened in Mohbad's house. And we are getting the evidence gradually. So the moment we need to shout now is for police to arrest both Damola and Adura and interrogate them thoroughly. Thank you, Papariano.
And who is making that move for Wunmi to be arrested now? Who is making the move for Wunmi to be arrested? No one knows.
Papariano, me, I think through this statement, Wunmi can be arrested. Because by the time they question Adura and Damola very well, if they interrogate them very well thoroughly, I guess something is going to come out that Wunmi is going to be arrested. Because
You mean Karimo is making move For Wunmi to be arrested? Ona, you are up. You told me to bring you up. I don't know what you wanted to say. Ona Adeyemi. In all of this now, who is making move for Wunmi to be arrested?
Hello. I've talked before, but what I think Yomi should be doing, because can you hear me? I've already spoken before. What I think Karimo wants Yomi to do is, since Damola impersonate Adura to chat with him also, can you hear me? He should go to the police station and join his own also to show them that this guy is also trying to extort money from me. That was how Karimo was saying that he was on live chat with you for 2 to 3 hours. Yomi should have gotten there very early when they talk after Mama Light on giving money. So go there and show them also that look at what this guy is do. He was trying to fraud me also, get me also, you understand? So that was what I was expected from Yomi. Not
Okay, Yomi was paid to go to that police station. Yes, not coming to live video, but to just go there.
So Karimo can do that.
I see.
You just go there and show them also that, okay, oh, at least the case will be, you understand, she not coming out on live and be talking for 2, 3 hours.
You see, sometimes we are quick to blame each other or blame one another on some certain issues. So some of us, Yomi has discovered that he doesn't want to be divulging his information immediately. Along the line, while Yomi was talking to Papariano, Yomi made mention that he has called where the arrest is being made, the police station. He's still expecting a reply from them. So, for me, I do not see a reason why Karimo will have burst into that argument on that life and be quarreling with Yomi or bashing Yomi, because she let the information out as at yesterday. And both Karimo and Yomi, they talked about it. If Yomi is out to re-echo or re-explain what Karimo told him yesterday on Papariano, I don't see anything wrong. Yomi was not divulging a fresh information to Papariano, but what has been in the public domain already. So it wasn't a fresh information Yomi was letting out to Papariano. It was what has been at the public domain since yesterday. He was explaining it further. We all were, I was on Yomi, I will come back to Papariano, I will go there, I will come back, so and so forth.
But I don't understand something.
Yes.
That was not the agreement between the
Why is everybody fighting Yomi? Why is everybody fighting Yomi?
That was not the agreement.
He
Asking that you cannot speak the
want to fight.
No, Onapa, I didn't hear your side. Papariano, Onapa, you said something that what?
I said, you said Yomi came out and bring out the old information and all sorts. I said that was not the agreement between the both of them.
No, dear. I am telling you now, Yomi is not an errand boy to Karimo now. Come But if he tells you that, if he tells you message,
I understand. You and someone
Honorable, please, don't let's dwell much about
If you send me message and I've already made the move, I don't need to tell you until I finish that message. Before I come back Yes, Karimo will have waited.
But you have not gotten there, Mr. Rotimi.
How do you know you have not gotten there? He said he has made a
He was waiting for court now.
Hold on there. He even said so alongside while he was talking to Papariano. That he's still waiting for signal from that police station. Whether he won't just go there direct. You don't even know he has sent someone there. He's not telling you online. Karimo will have still waited again to still listen to know if Yomi will later in the evening call her to say, "Karimo, how far, this is how we have gone." You see, sometimes we are too quick to judge. We are not patient enough. It's the same scenario that play between Yeye Kudi and Yomi. Everybody wants sharp, sharp information. No, if you have sent me, I know how delicate, maybe I sent someone there. Now Yomi is making this move. I have told her that he's even using his, I think his, what do you call it now, NGO to do what he's doing now currently, which I think is a good move. And he must have gotten that advice from police. Say, no, don't come as individual, use your NGO so that he can carry more weight. So sometimes when you send him message, you wait for him to respond to you. But I'm not coming out to say, I send you message, you are now going online. You don't hold my life. I could do whatever I want. You wait for me to give you that information back in the evening. So Karimo was still not patient enough to still wait to listen to him in the evening or thereafter. You will still wait and contact him first. You can still see me online. Just for me to, okay, let me talk to Paparano, let me address my people. Overnight, most of us did not sleep because of this information.
It was even addressed yesterday. It was addressed yesterday. Me, I'm the one that just sent him request. Just so.
So sometimes we should be patient to wait before who you send respond to you. You don't even know where he was at that time, what he has done so far.
Paparano, how are you?
Go on.
Hello, Paparano. Okay. How is every one of you? I spoke with Yomi, personally yesterday through chatting. I, for one, I think that whatever is going on, I think it's more of a game. It's a very delicate game that is being played before our eyes. And I think that whatever information that Yomi has should not be taken to the police station. Why did I say so? I said so because this is an homicide case. And as such, any evidence that is going to help this case should not be flogged around anyhow. Because there's a tendency, if Yomi actually have that information, if he has it, if it's in his hands, and he takes that to the police station, there's a possibility that Wunmi himself might be arrested, number one, detained. There's a possibility that his phone might be confiscated and some of the vital information that Yomi has acquired might be blushed out. So if you're an intelligence or, we know how these things work. Yomi should not in any way find himself in that police station. If he has any information, what he needs to do is to separate that information. What do I mean by separation? What he needs to do is keep that information in six places that will help this case. Then what he needs to do, if he's going to report this to anybody, it shouldn't be the police. It should be a higher authority. And he should go to Abuja. Yomi should go to Abuja and report this and look for an intelligence and give the information to them. But before he can do that, he needs to also make sure that they have been saved in three different places. What are we talking about? Why will you tell Yomi to go to the police station, guys? Why do you want Yomi to go to the police station? Do you want him to be arrested if actually has that information? We are talking about an homicide case. And you want him to take this information to a local police? To a local police where they will all sit down and talk about it? We are looking at this case as if it's just a goat that died. He has some vital information which shouldn't be taken to a local police. I think times we get into whoever sent him is that they Yomi was going to get this information. Actually did not think that Yomi was okay. They actually did not think that. Yeah.
You are muted, Paparano.
Okay, it's a problem with my network or her network. I think it's her network. Okay, I think it's her network.
Paparano, I think I'm done with whatever I want to say. I already said Yomi should not go to the police station. Yomi should not take that information. If truly that Yomi has an information that will help this case, it shouldn't go to the police. It shouldn't even go to any local police station. It shouldn't be there. What he needs to do,
What should he do?
Adedoyin.
What do you advise?
What Yomi needs to do, hold on, please, please, please. What Yomi needs to do, Yomi needs to take that information to a higher police, not to a local police.
Adedoyin, you are getting it wrong o.
I'm not getting it wrong.
Yomi went to Going to police station.
No. I'm sorry.
Yomi
Adedoyin, Adedoyin, Yomi has said that she has already contacted the higher
Adedamola and that the police station.
Yomi, hold on, please. Yomi, hold on, hold on, guys. Yomi should not, and I know what I'm talking about. You don't know me, but Yomi, hold on. Yomi should.
Yomi said he has already contacted the higher police authority
Wonderful, yes.
On the matter.
Yes.
And
That's what he needs to do.
So he's still waiting for their reply.
So Yomi needs to wait.
He said that on the chat with Papariano.
So what Yomi needs to do, Yomi needs to report to a higher police authority. Hold on, please. Hold on, please. Hold on. Yomi needs to take, from what I heard yesterday, I heard that Yomi, according to what I heard, I don't want to mention names, please, was that Yomi should go to the police station and meet with Mohbad's mother, whatever, whoever they are. No, it doesn't work that way. And I think Yomi is more intelligent than this. He needs to take this information to a higher police, let them have the information. But before he does that, he needs to separate this information into three places because you can never trust the police themselves sometimes. He needs to separate this information into four places so that if one is destroyed, then he knows that he have about three other backup. Why do they want him to take it to a local police station and sit down there and have a meeting? Yomi might be arrested if he goes there. I mean, come on, guys.
Do you guys agree to that? What if we contact Sanwo-Olu and send part of it to Sanwo-Olu?
Well, Sanwo-Olu has nothing to do with this. No.
Please, what's
Sanwo-Olu, hold on, please. You asked a question. Should they send this to Sanwo-Olu? Well, maybe what Yomi can do. Yomi have some, how do I call it? Yomi is well connected. Yomi knows what to do. Okay? Yomi is very, very intelligent and he knows what to do with this. So talking about this.
Should he go to Berekete? Or should
No, he shouldn't go to Berekete. No, I don't know. I don't know Berekete. I have no idea of Berekete. He shouldn't go to Berekete. Berekete is a, I think it's a show. No, we're talking about an homicide case here, man. It's sensitive. No, Yomi, you know what to do. The information, according to what Yomi said, I listened to Yomi, and I also have a little, just like a little, I don't want to say it here. And Yomi has some vital information, very vital, that will propel this case. And if Yomi should go to that local police station, I'm telling you right now, there's a possibility that that information will be taken from Yomi.
Destroyed, and Yomi might not even come back if he goes to that police station. And I'm telling you right now, it's not a joke. Yomi has done the right thing. He has contacted the higher police to take care of this. That's the best he can do.
I think I disagree with you. You guys are agreeing with Adedoyin for the first time.
I don't care who's agreeing or disagreeing. But
There's no need not to agree. As long as she's taking sense.
I agree with her. You know why?
As long as she's taking sense.
My eye don see toe for this country. This country is as corrupt as an asshole, like anus. So they can hold him down and say he is part of them just to silence him. So I agree with that statement. He shouldn't go there, but if he have his way of sending that document to them, okay, let him do it. He can get DHL, get any of the logistic riders to take that document there. You get it? They will go to cafe, they will arrange it as a document, they will carry it there. Okay? But if he go, if he will keep Nigeria corrupt reach that level. I can beat my chest for that.
So,
Okay, so another thing is that I will not even advise Yomi to send anything through courier to that police station. Do you know why? Let me tell you why. What happened is, if Yomi, let me tell you, if Yomi should send it, they will sit down and study the video. They will sit down and study the information and try to walk around the narrative and change the narrative. No, Yomi, in fact, Yomi knows what to do anyway. He knows the right place to send this information to. He knows the right thing to do. So thank you.
Me, I need to see that video. I can't wait to see that video. Boss lady, have you watched the video?
Yomi needs to stop sharing that video. Yomi, listen, stop. I think we have a little, I don't want to say it here. Stop sharing that video all around the place. It's going to get watered down. Stop sharing that information. If that information belongs to the police authority, it does not belong to the public, and you need to stop sharing it. Keep it. You need to stop sharing that information. Otherwise, it's going to be watered down.
Yomi said he's going to post it very soon. Did you hear that? Yomi said he was going to post the audio for the video.
Well, that is your business.
And
You know, Karimo too said she has 3 seconds. I guess that was why she did not post anything. She know what she's doing also, I guess.
Because she know what she's doing. I will even sure, 100%. Me, my own, no, I'm not speaking for anybody. This is my opinion. You understand? Karimo is still with Wunmi 100. Anybody take it or leave it. 100. If one come out for now, I go see am. Now once you go just enter everybody body there. And that time people go know say yes. Do you think it's just easy? Now blood we dey talk about, we are talking about blood. Blood is thicker than water. Blood. Okay, me oh, I'm speaking for myself. I'm very sure. She's still
You said it already that it's your opinion, so it's your opinion also. It doesn't mean that everybody will agree with you.
Are you saying you don't trust Karimo?
Èmi ò trust ẹ, mi trust ẹ.
Who can we trust right now? Who can we trust right now?
Mo ti gbọ́. Until we get justice, Mariano, mo fẹ́ kó mọ̀ kọ́kọ́ dájú pé kò sí anybody tó máa fún ní ọkọ́ tí ò ní roko sọ́dọ̀ ààrẹ. You understand?
Confirm. Confirm.
Kòkòrò tó bá yà mí, kòkòrò tó bá máa Ìdí ẹ̀ máa gbóná lálálálálálá. Gbogbo ilé tó ń ṣe yẹn sí. When Karimo came out at first, you know what Karimo did o. Remember the one she did before. You understand? Remember, I want us to just remember everything. I'm not saying she's a bad person, but she stand with her sister 100%. So because with what happened, okay, let me just use these scenarios now. With what happened yesterday slash this morning, if truly mo fẹ́ kàn, you have to wait. O ní sáré bẹ́ wá síta bẹ́ẹ̀ yẹn because there are still more they still going to collect from that person that Yomi is chatting with. Now, tell me, between you and I, if you were the one, can you release more? It's just a tip ni o, tip ó kàn fi tán wọn lẹ́nu ni, and she came out bababababababa. Kò ti tán, gbogbo wa lè ronú ká kọjú síbi kan náà.
Okay, so do you know why? Do you know why some people are trying to get information from Yomi? Look, what is going on here is one of the psychological criminality. Psychological criminality. That's what is going on here. What is happening here is that they want to get, there are some information out there about how Mohbad died.
Papa said something this morning. Sorry, mommy.
Yeah, hold on, ma'am. Yes, ma'am.
So that you can say it when you are to, when you can add it to your submission. Papa said something this morning that why did Karimo said we should talk about so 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 thing, maybe the police or something like that. Are you the one to tell us what to talk about? You can drop your submission, then people can now speak on it.
That's right. You're right about that. Good.
You don't come online and say talk about so so thing, don't talk about this, don't talk about that. So just like when we are talking about yesterday about DNA, some people say they've given up about that DNA. We cannot just say we mute because of that DNA. You don't tell people what to do. You can only bring your own submission, opinion. O lè sọ fún adults pé kí n báyìí kò ṣe ṣe no. Opinion ni, suggestion lásán ni. It's not left for that person to accept it or not.
Or reject it.
Ọba sunkún a máa ríran ni.
Bẹ́ẹ̀ni. So I think what is going on here is that they are trying to get as many information about what killed Mohbad and try to change it. You see, Yomi needs to be careful. Yomi needs to be very, very careful. And I don't see any reason why. I'm not saying he should not be friend with the accused. Yomi, I think you know better. You know, when you, trying to change the narrative, trying to change about what happened, trying to get as many information about what happened to Mohbad and destroy the information. That is what is happening here. And that is, you know what? I don't want to talk too much. Yomi knows, well, I think, that is a smart guy. He knows.
Hello everyone. Can I make a submission, please? See, what I think is this here. I think that they're trying to like, you know, when like a thief maybe they put something into Yomi's mouth in order to kind of like pull out and get what is in his own possession. I think what is going on here is this, because if you look at 30 seconds video, the video might even be, from a fight that has happened years back. Do you understand? So I think that they're trying to see how what Yomi know, what information has Yomi get a hold of any CCTV. That's why I kind of like agree with Adedoyin when she said Yomi should not go to the police station. Because I'm very sure that that information that was given to Yomi is not a recent video, and that's why Yomi needs to be careful. You understand? That's just what I just want to say.
So are you saying maybe Karimo is trying to send Yomi to the police so that he can get him arrested or what?
In a way, see, I've had this funny feelings about Karimo.
Exhibition. I think Karimo is just here on a mission, and because you see, the people, they know the Aloba family and Wunmi knows that the Aloba are not really looking for justice. It is we, the people, that are eager, that are thirsty for this justice. So that's why Karima is not even going to the Alobas. She's actually coming to us, the public, to scatter us, to divert us, to cause distraction in order for
Why she called? Don't say she did not go to the why she called the Aloba. Don't you hear what he came out and say about her?
She came out. All of this, trust me, is just a plot. It's just a see. Listen to me. Her going through Karima is very
Holistic, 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 my darling sister. Holistic, my sister, please. I have always, always have worked with your ideology, but today, please, please, don't go down route with Karimo. I beg you. I know why I'm saying that. I have been in that girl's
How? How is that possible?
There was a time when I was telling you guys something, you people said I was lying. That's something that happened to Karimo right now.
Is our opinion. I'm entitled to our opinion.
It's our opinion.
Yes, it's our opinion. Let us say our mind.
I've seen it from different angles, but going that route that she is not for just like
I'm not judging Karima.
Please, Today is not to accuse her that way.
You understand?
That
I'm not judging her.
We are not judging her, but we can see the
Please let her talk. Let her talk. It's our opinion. Let her say what she wants. It's our opinion.
The reality of this is that whether we believe it or not, Karimo is still with her sister. Whether we believe it or not, she's still with her sister, and she is somehow, somewhere working with her sister. Have you been into fracas that you see both people will come out and be saying some secrets about themselves? They're just trying to like pull crowd to themselves or cause make people have that
Do you have evidence for what you are saying? Do you have evidence?
I'm telling
We can see through her nose. We can see through her.
No, there's there's nothing like evidence.
I'm telling you
At least Golden Sea was saying that everybody has to have evidence. Do you have evidence for what you're
We can see now. Why was she the one, the first person that bring out the allegation, the evidence, all the information they both had?
Nothing that you can see. You have evidence. You cannot be saying you can see.
And the
Why is saying you can see?
Display this morning was so uncalled for.
She's not character. Everybody have his her own behavior. That is her own behavior.
I'm just
I don't say what she did is not good for insulting your what she did is not good for insulting you.
That is not normal.
Today, this early morning,
You have your own behavior.
Talking about this early morning, I was on a platform.
Please tell me about what really happened.
Throughout yesterday, until this morning, I was on a platform and I saw the game. Even Yomi was not on a platform when she bring out the information. She was calling people to talk to Yomi to come to her platform. Why didn't she go to Yomi and explain to Yomi before she bring out the information? Why did she first discuss with Yomi first before she bring out the information?
Please tell me about the issue that happened this morning. Please tell me about the issue that happened this morning.
And Papariano was having a just general conversation.
Please, ma, I want to know about
I'm trying to explain to you now. Are you listening to me?
Yes, go on. We can hear you, please. Go on, go on.
Papariano was having a conversation with Yomi, and Yomi was on live.
Yes, ma'am.
And
Yes, ma. Yes, ma.
Hello. Yomi was on live on his live, and Papariano was in like we just sent a message to people that let's add Yomi, and we added Yomi on the Papariano platform, and Yomi was explaining exactly what what's it called? Karimo was explaining to us in the midday yesterday night. You understand? Trying to confirm it like it was true. Okay, and Karimo came up and was like trying to downplay, like, no, let me tell you something. Baba he is a married man and oh my God, now why you guys like why she
I don't think Karimo has husband at all because that one is not her husband. Because why would you
If you want to talk, talk. There's no need to shade anyone, madam. If you want to talk, talk. You have to explain what happened.
No, it's a man.
So that's not, you don't need to tell maybe she has husband.
And you just
That is not your
Trying to tell you how Karimo bash Yomi with such odd word and hard voice at the same time. That's what trying to say.
Having husband or not is not her own fault. She just explain what happened. We are listening to what happened.
But you were there too. So what can't you explain before? One on our before.
You already explained it now. You already explained now.
So like what Karimo did this morning was so uncalled for and was so rude and like we should not ask, like it's not something that
So there's no need We know it was rude, but she asked you to explain what happened. There's no need to be telling her that she doesn't
I need to tell her what the character she displayed.
Exactly. You can see it's bad, it's not good. We understand, we know that, but there's no need to explain that she was not or maybe she has
You to narrate now. You to tell your own. This is how I can explain my own.
Okay. Thank you, everyone. We'll be right back.
If you say you want to do DNA,
Excuse me.
You got yourself cake and you know.
No, I don't. Even I don't. So I don't get myself cake.
Oh, and coincidentally, my person's daughter gave me a cake yesterday.
Like,
Coincidentally, late today, I was like, no, I don't have some cake, but let me have some. I just
For àdúrà, wọ́n ti establish àdúrà sọ fún wọn tó bá rí tó bá déwájú tó bá ní ẹ èmi kọ́ o, are you sure? They would have ransack him and know clearly pé he has no hand. Wọ́n wá wá ẹni tó ń ṣe yẹn, they would have done that. Now, if eventually tádùrà bá rí pé ọlọ́pàá kan detective lé òun mú débi tí lọ bá wọn quietly tí wọ́n wá pè pé òun sàn kọ́kọ́ báyìí lọ fẹ́ ní báyìí, fine, òun fọ̀rọ̀ owó tó ń béèrè lẹ̀, fọ̀rọ̀ kíní kan lẹ̀, ẹ ti send fídíò báyìí nìtọ́kù fídíò yẹn dà ṣé àwọn pé tábà ti mú quietly fún fídíò yẹn àti rí tó bá jẹ́ pé impersonator náà ni a ti sọ pé ta ló fura sí pé ó lè máa ṣe báyìí, information tó ṣe sọ yìí, wọ́n á ti sọ fún àwọn detective yẹn quietly, wọ́n á ti monitor yẹn down, wọ́n á ti rí fún fídíò yẹn. But this lady Bukky tó ń sáré pariwo, tó ń sọ kọ́tọ̀kọ́tọ̀, ó kọ̀ bà gbogbo ẹ̀ jẹ́, and then reacting to her, then showing those images, those vital information, ó tún wá ṣe kí ni ó jẹ́ gbogbo ẹ̀gbókìtì ní ìdẹ̀bínú ní ò sọ̀rọ̀. Ẹni tó wá ṣerú yẹn ló ń kọ́ come publicly tó ní I'm an attention seeker, I'm an attention freak, I talk too much. Mo kàn wáyé pé ọ̀rọ̀ ohun tó tẹ́lẹ̀ sórí kàwá wù náà ni ní ìṣẹ́ ní títí tó bad. Then they switch to the matter of anikẹ́ma lọ sí Ọ̀gànbọ̀. Mo kàn wáyé pé ẹ̀ tí ẹ̀ ń fi ìtìjú sí pé number one, baálé nílẹ̀ ń sọ̀rọ̀ lórí social media. Àwọn kan wà tó jẹ́ pé bá ṣe ń jà fún justice yìí, ibi tẹ bá ti bring yẹn down, ọdún tẹ ṣe yẹn, ibẹ̀ lọ́ máa capture. Ọmọ ọmọ ṣe ọmọ pé that's what they will do. Ẹ wá mọ̀ mọ̀ subject me to that ridicule. Nígbà tí ẹ lágbára tí mi bá ní ohun tí máa ṣe padà, even kó jẹ́ pé mi ni mò ń wá àkúwà, kó jẹ́ pé mi ni mo useless. Gbogbo ẹ máa àtúbọ̀ tó wà.
Bọ́lá Yomi, this
See me cheaply because we are doing justice together. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ fíìmù ni, fọlá bàbá búra, lójú àwọn actor tẹ̀ kọ́ lè tó lè tì
Bọ́lá Yomi, subject people, sincerely speaking, Ọlọ́run gbọ́.
Níta gbangba kò lè ṣẹlẹ̀.
Bọ́lá Yomi, sẹ́wọ̀n pé
Olówó mi ò lówó yẹn jẹ́ ní ojú ayé gangan, ọmọ yàtọ̀ síra wọn.
Mo wà ní láì lálẹ́ ọjọ́ yẹn nígbà tí ẹ gbogbo tí mummy tó jáde tó ń sọ̀rọ̀ bọ̀ kó tó kí mummy tó jáde wá, I think she message you nípa ọ̀rọ̀ tí
DJ.
Gbogbo Williams, you need to calm down. When you say come and send me pé so so person is on live, kí n máa bọ̀ ń bẹ̀ lóru, ṣé mi wà ní live ni? Èmi Gbogbo Let me explain to you.
No. Wọ́n kàn wò pé.
Let me explain to you. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ sí mi ní DM, gbogbo kìíní yẹn is for me and for me alone. If I share it with anybody, it's privilege. And if anybody is going to talk about it, debunk it, or anything, I
N tí mo fẹ́ mú jáde nìyẹn.
Kò ṣe child's play.
Them want to come and defend.
Now, gbogbo yẹn wá ṣẹlẹ̀, ẹni tó ṣe gbogbo yẹn náà ló ṣe subject me to ridicule. Ó lè mi sọ̀rọ̀ jù, mo ń wá attention, mo ṣe kíní kan, but I like it. How did I show so that? Ọ̀ sọ̀rọ̀ lórí yẹn.
Ẹ̀gbọ́n, àgbà máa ń gbà ní tí ó rí a nínú kùkù fúnra wa lọ, ẹ̀gbọ́n. Ọ̀rọ̀ tẹ́lẹ̀
Àgbà ò lè gbà, ẹ má sọ pàgbà máa ń gbà, kọ́ má máa fi ìrọ̀lẹ́ sí rẹ lára mọ́, kọ́ má máa fi ìrọ̀lẹ́ sí rẹ lára mọ́, kọ́ èèyàn kọ́ lòun náà.
Ibi tí mo ti kọ́ tiẹ̀ nìyẹn lánàá. Wọ́n bú bọ̀dá yẹn, wọ́n bú bọ̀dá yìí tí wọ́n sọ̀rọ̀ sí wọn tí àánú wọn gan ń ṣe mí.
No, ẹ kó ọ̀rọ̀.
Mo sọ fún yín pé àánú wọn ń ṣe mí gan sẹ́mi mo ṣe lè gbà wọ́n tán lọ́wọ́ the music. Àánú wọn ń ṣe mí back to back. Ah, hey, because tó bá yẹ pé obìnrin wà nílé wọn ni, ah, ó yẹ kí ìyàwó wọn ti jáde síta pé ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́. Àwọn ẹ̀dẹ̀ pàwọ̀ èèyàn wa, they can talk. Àwọn èèyàn tó bá fẹ́ bá tèèyàn jẹ́, kò ná wọn ní ṣíṣì. Àánú wọn ń ṣe mí, mo fi wọ́n ṣírò pé tó bá yẹ pé ẹ̀gbọ́n mi ni, you don't understand. Tán ó ti rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀. Ebéyàn kan lọ kóke sí lọ́rùn láàárín ọjọ́ 3 tó dá 10 million fún. Ṣe béyàn kan làǹtí Yínká TNT gbé wá láti ẹ̀wọ̀n tán náà wà tán ní ilé tán kó wọn lọ ṣẹ̀wọ̀n tó gbé wọn wálé, tó tún sì nínú bí inú ẹ̀wọ̀n tó wà tó pé kó jọ o, bóyá 8,000, 8,000 plus lọ́nà ní $8,000 ló nídìí o, tọ́bẹ̀ tún gba owó tó send ẹ̀ sí ẹ, tó dẹ̀ pàǹtí Yínká TNT ló kó yín wálé látẹ̀wọ̀n láì gba ṣíṣì lọ́wọ́ yín. Ẹ wo bẹ́ẹ̀, ẹ wo báwọn èèyàn ṣe ń jalè nídìí kiri yìí náà. Àwọn pípọ̀ ìfẹ́ yọ fẹ́ jíyàn ló fẹ́ sọ̀yàn di wèrè ni, wọ́n fẹ́ jíyàn lórí ni. Ẹ̀kọ́ ń parọ́, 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 ẹ̀kọ́ ń parọ́ lọ́tún ló sì parọ́ lósì títí yẹn dẹ̀ ọ̀rá ń ṣe lábẹ́rẹ́ tó bá ti wá
mẹ́yàn kan jáde.
Ah, the music lè má fẹ́ kí n dárúkọ, mo ṣe ń sọ lẹ́nà bẹ́ẹ̀ sómi ìdẹ̀ fẹ́ ẹjọ́ torí ọlọ́ àná.
Tó ti padà sí Nàìjíríà ni.
Àná mo collect o, mi ìdẹ̀ gbúdọ̀ tún collect lé ní Sunday o, mo bẹ̀ yín o, ẹjọ́ nítorí ọlá àǹtí Rashida lè dá wọ́n lè relate, ẹjọ́ o.
Ẹ mọ̀ pa ní kò sí ní òbí báyìí.
Ahẹ́n.
Ẹ ká gbogbo ìyá ẹ ká sọ ajé ibi kí ló ṣẹlẹ̀ jẹ́ orúkọ mi lè dá èmi náà ti collect náà wà ní sọ ọba dárúkọ bẹ́ẹ̀ ní dáàbò ìjọ tó rọ̀ lọ the music.
Wọ́n mute.
Gba bàbá yìí.
Wọ́n mute ẹ̀yin, wọ́n mute ẹ̀yin ni. Èmi jẹ breakfast lánàá ni, ẹjọ́.
The music mute mi ni tó fi parí live video yẹn báyìí, ọmọ mi lè kọ́ lọ́wọ́. Ah.
So a lot of things ń ṣẹlẹ̀, ó kàn ń ṣẹlẹ̀ ní, but tí nǹkan tó ń jẹ́ kí ti bọ̀dá Yomi wà obvious ni pé torí pé à ń rí àwọn tó yẹ ká ranjú mọ́ gidi, ká ranjú mọ́ pẹ̀ fífi ẹ̀ wá ṣe ń mad ni, ṣe ń sinwin ni, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ẹ mọ̀ pé
Kí ló dé ẹjọ́ fẹ́ sọ́wájú wèrè ni?
Ṣe rí ibi tí Ifá Yomi tí wọ́n ti ba game yìí jẹ́ ni pé time yìí ẹ Ọlọ́run mọ̀ fún wa ní time yìí ká fi ṣiṣẹ́ ni. Sí àwọn ó yẹ ká máa fa àwọn mú yìí wá, àwọn Bukky Jesse báyìí ni o, ó yẹ ká máa drag wọn, káwá dé máa ṣiṣẹ́ lọ lábẹ́lẹ̀ kẹ́ni bòjú máa mọ̀. Ó yẹ ká máa fáwọn yẹn, ká máa time táwọn fi ń ṣẹ̀sìn yẹn, ká máa bá wọn máa fẹ̀sìn wọn, káwá dé máa ṣiṣẹ́ lọ lẹ́yìn bọ́tí tó rí tó ṣoṣoṣo. Ọmọ alábòdè lẹ́gbọ́n yẹn jàre, ọmọ alábòdè jù lẹ́gbọ́n yẹn.
Tùmí, iṣẹ́ yẹn ti wà ń ta, wọ́n ti taṣẹ́ yẹn síta tùmí o, wọ́n ti taṣẹ́ yẹn síta.
Mr. Dayo káàrọ̀.
Iṣẹ́ yẹn ò lè, evidence yẹn ò lè lọ fún àmọ́. Kò lè lọ
Olóòbá wa ṣe, olóòbá wa ṣe lọ́sẹ̀ yìí, àṣírí àwọn ẹni bí ń tú, táṣí àwọn ẹni bí ń tú, gbogbo tó táwọn ń ṣe káwájú àwọn máa ṣe ní kúkú dé jùlọ kí everybody máa mọ̀ ọmọdé fojú everything. Ẹ káàárọ̀, Mr. Dayo. Good morning.
Ẹ̀yin Nigerian people yìí ṣá, ẹ máa ń like when someone show you their true colour, you people like to argue and argue and give them the benefit of the doubt. Ẹni tó ṣe tán ní, well, I don't know what happened ṣá, but someone that did it and said, "Ah, wọ́n lé òun, wọ́n ti rọ́ kíní wá," and you are now surprised again. Eh, stop it.
No,
Ẹ̀yin people ìjọ, ẹ̀yin people ìjọ pọ̀.
Mo ń pé inú àti mo ṣe ó yẹ yín because àti kékeré mo ti máa ń wo Mr. Yomi, I love him so much. So nígbà tó wá ń bójú wọn jẹ́ káàkiri yẹn, ó really jẹ́ kí n wà down. So first láti dúró tí wọn.
The music, máa gbọ́ nǹkan tó lè jẹ́ kí Mr. Yomi with all that name and reputation, eh? For someone like me, my name is everything. If you say something bad about me or something and I know it's not true, I like to defend it because I know my name is everything. So if àwọn tó ti build the career wọn, tó ti build everything, tó dẹ̀ fẹ́ fi ọwọ́ ara wọn tó fi bàjẹ́, I just don't understand it.
bàjẹ́,
Kò but anyways, èèyàn ṣá, ènìyàn la pé ènìyàn tó Ọlọ́run dá wa tán, Ọlọ́run dá wa, ó jókòó lórí throne ẹ̀, ó ní ah, ó dẹ̀ sọ, ó ní ṣé mo ti ṣe mistake báyìí? So what is the surprise? Wọ́n ẹgbẹ́ wọ́n kàn kúrò ń bẹ́ẹ̀ jàre. Ẹ máa.
Imagine káwa mẹ́ta máa ṣe nǹkan, ọkùnrin méjì kó wá jọkùnrin ló ń dàrú. Imagine that kind insult. Ẹ ò ṣe kí ni ẹ ó ń dojú tì mí gan. Mi ò lè parọ́ fún yín. Ó yẹ yín, ó yẹ káwa máa lead, kíkà yín máa tẹ̀lé wa, kó n kókó fabalẹ̀ pé yes, òun wà pẹ̀lú àwọn mẹ́rin. Bọ̀dá Yorùbá máa lé kiri. Ẹ̀yin lè sọ fún ní pé kó ṣe nǹkan, ẹ̀jẹ̀ tún níyè fèsì ẹ̀kẹ́ tún correct ẹ̀.
Èmi tó jẹ́ pé tó bá ti dọ̀rọ̀ owó báyìí, màá máa make sure pé ah, mi ò fẹ́ jẹ́ kí wọ́n associate mi pẹ̀lú pé owó kìíní kan something like màá máa ah, tí ì bá lè lọ, mi ò lè ṣe, màá sọ, màá wà direct. Tí bá lè lọ, màá ní ah, mò ń wẹ̀ lọ́wọ́ báyìí sìn, mo lè lọ, ok, ẹ jẹ́ á máa lọ, ẹ jẹ́ á máa lọ, ẹ jẹ́ á ṣe báyìí, ká ṣe báyìí, ká ṣe báyìí. Simple, straightforward.
Bro. Somebody post am. They ask am say with honor, with honor.
Ok, fine. Ìwọ tó fẹ́ jẹ́ kókóró yìí rí báyìí, kí ló dé tó ṣe pè mí? Gbogbo tó ṣe sẹ́yìn owó tó ṣe jà ní owó tó yẹn, mi ò mọ anything. Mo ti gbà tó wà lọ́dọ̀ Paparano. Èmi ni mo pe kàrí wọn nígbà wọ́n láyé yìí wà lọ́dọ̀ Paparano kí ni tó tajú. Ìgbà yìí wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá ń sọ fún mi. Ò dẹ̀ sọ fún mi.
Ẹ̀yin Nigerians, ẹ mo like kí yín bàjẹ́, ẹ máa fún yín nísìn. We still have people that will rather than see that, ah, Yomi, this thing you are doing, I don't know, it's very deceptive in nature. Call that, act accordingly, move with caution. Why you mama support ẹ̀yin Nigeria? Ẹ like support, ẹ like supporters club gan. Ọlọ́run mo like.
Èmi ni Mr. Dayo ń dọ́gbọ́n refer sí stylishly. Ẹ ṣe gbogbo láìpẹ́ ẹ̀. I take am rub body. I take am rub body.
Èmi ò sọ kankan o. Ẹ jọ̀ọ́ ẹ má fi mí o.
I say I take am rub body. I take am rub body. Thank you. Ẹ ṣé, mo mọ̀ ọ́ lóore.
Mami. Nàìjíríà.
Ẹ wo Mr. Dayo, ẹ̀gbọ́n yẹn bójú mi sọ̀rọ̀ náà, mi lè pa fún ẹ.
Ah, ó tiẹ̀ rẹ́rìn rárá ibi tẹ́mi àti mọ́mí Adémi ta ti rẹ́rìn rárá, kíní yẹn dùn ẹ̀ gan. Má jẹ́ kó dùn ẹ̀, mọ́mí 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 mọ́mí, ṣùgbọ́n máa mọ́mí lọ lọ mọ́mí. Ẹ́ the music, ó yẹ kó mọ àwọn people ẹ, ó yẹ kó mọ Yorùbá náà. Ah, I no dey like this thing you dey do. Tó bá jẹ́ pé Igbo ni àbí Hausa, mo lè sọ pé okay, a lè bá bóyá one or two reasonable action. Yorùbá máa wá sọ fún ẹ pé ah, mo ti débẹ̀, mo ti débẹ̀, ibẹ̀ mo wá ń sìn. Àwọn náà lọ́wọ́ tún jáde 5 minutes later pé ah, ẹ wọ́n ti send kinní kan sí mi o, ẹ mi ò.
Ẹ̀gbọ́n Ẹ̀gbọ́n, ó yá, ó yá, ok.
Yorùbá.
Èmi tí mi ò bẹ́ẹ̀ ni mo lè ṣe nǹkan rí ní justice for Mohbad tó fi mo máa ń wà very careful gan. Mo máa ń wà very careful gan nípa so mo wá òun pẹ́ gbọ̀n Yomi nínú pé wọ́n ní fẹ́ borúkọ ara wọn jẹ́, nípa wọ́n ní fẹ́ borúkọ ara wọn jẹ́. Ìbáraẹni nípa kó ẹ̀ kó wá jẹ̀bi ni mo fọ́kọ̀ Ẹ̀bùn kúta yóò ti máa ṣe fún mi ṣá.
Ah, wọ́n á ti bẹ́ orí ẹ̀.
Ah, èmi tó yé ìtẹ̀lẹ́.
Ìwọ tó ti hate tẹ Nàìjíríà tó dẹ̀ like supporters club. Tó bá ti hate ẹ báyìí, ó lè ṣe nǹkan gidi lójú tiwọn mọ́. Ó lè ṣe tó bá kó o bá jẹ́ Michael Jackson. Wọ́n máa sọ pé that guy na fuck up ní Nàìjíríà. You no fit do, even if you catch person wey kpai Mohbad, they go still dey tell you say no be him sef. So I no dey do this kind thing. Oh, the music, ṣé wàá rí i pé gbogbo ìgbà tí mo máa ń wá sókè tó máa ń fi mí ṣe yẹ̀yẹ́ yẹn, e get the way I dey look am, I dey say, the music, you are very optimistic. Mo máa ń sọ, ó rí i pé mo máa ń mí kọlẹ̀, mo máa ní,
Bẹ́ẹ̀ni, mo mọ̀.
Ọlọ́run kí n má parọ́ fún the music, this is the one and only time I will say it. That the music justice yìí máa pẹ́. I'm telling you, because to any person tó ní ọgbọ́n, ẹ̀ ń ja ìjà ojú méjì, ẹ̀ ń wá justice, àwọn kan yìí ń bá yín jà lórí yẹn pé sẹ́ ẹ̀ lè rí.
Imagine.
Ẹ wá jà, ẹ tún ja ìjà internal àti pé ẹ kò sí structure. Eléyìí máa bá ilé ìjà, eléyìí máa ní eléyìí kọ́, ẹ fẹ́ jẹ́ kó wà lọ́dọ̀ tiyín, ẹ fẹ́ jẹ́ èmi ni mo rí ìwà àwọn ìwà tí ò make sense. So again, ẹ wá rí i pé ẹ ń ja ìjà méjì, eléyìí fẹ́ kí evidence wá lọ́dà lọ́ndà òun, ìkejì fẹ́ jẹ́. So tẹ́lẹ̀ bá ti rí evidence, á ní ibi tẹ́lẹ̀ ti rí evidence yẹn, irọ́ ni. Ẹ ẹ̀ dẹ̀ mọ̀ pé collective effort ni, collective effort. The music, tó bá fẹ́ solve the homicide case in any country that works, wà á rí pé èèyàn kan ló máa lọ bá wá CCTV, wọ́n máa assign èèyàn kan tó máa jẹ́ officer in charge, wọ́n máa assign èèyàn kan tó máa jẹ́ media personnel tó máa sọ fún àwọn aráàlú pé, ah, kò séwu, everything is well, it's okay. Everything is broken down so that by the time everybody come to the table, they be able to say, ah, èmi rí fídíò, á dẹ̀ update everybody. Eléyìí máa ní, ah, ibi tí mò ń rí o, mo rí shell casing o, mo dẹ̀ ti ya picture ẹ̀, mo ti rán lọ fún fingerprint and DNA. Ẹ̀hẹ́n, ọ̀gá máa ní, officer in charge máa ní, okay, thank you. Ẹ̀yìn wọ́n kọ́ rárá table. Ìkan tó yẹ kí ṣe nìyẹn tí mo dẹ̀ ń pariwo láti jọ enjoy, but ilé máa jáde wá ní, ah, má dalẹ̀ lóhùn, evidence torí yẹn wọ́n lọ plant ẹ̀ ni, wọ́n lọ ṣe kíní ni. Ah, eléyìí máa rí ẹ ti rẹ́ni the music jẹ́ ńlá yẹ kíní tó bá put all the pieces together, wà á rí pé ó make sense. Nǹkan mẹ́rin ni màá sọ fún ẹ. Wọ́n ní ìyá Mohbad ní tó bá sọ pé ẹnìkan ló lu ẹnìkan pa, àwọn àgbà gbọ́. Mo fi kíní yẹn, mo fi kọ́ sórí kí ṣe ni mi. Àtúwá gbọ́nsìn fẹsẹ̀fẹ́ tún gbé CCTV jáde, àtúgbọ́nsìn pé they push. So that means pé tó bá lù pa, pushing àti lílù ó bára wọn mu. Okay. Ah, the music, hold on, hold on, àwọn pípọ̀ yóò hold on.
Ẹ̀wọ̀n iṣẹ́ yìí.
Tí bá tún wá rí the music jẹ́ máa think ẹ̀, tí bá tún wá rí pé ọ̀run Mohbad ṣẹ́, àwa tún rí pé railing kan, that means pé ó lè jẹ́ pé títí tó push ẹ̀ yẹn, lílù yẹn tó ń bára wọn ṣe kíní yẹn, wọ́n push ẹ̀. Ìgbà tó push ẹ̀, ó dàbí pé ó fẹ́ jọmọ́ pé èèyàn kan jábọ́ sí railing, ọrùn wa kan. Ó fẹ́ dàbí pé kíní wọ́n ti Dayo, Dayo, Dayo.
Èyí parí ọ̀rọ̀.
Shut up.
Mr. Dayo, ẹ sọ délẹ̀, ẹ sọ délẹ̀.
Ìyá mi, èmi kọ́ o, èmi kọ́ o, èmi kọ́ o.
Case ti parí. Case ti parí.
Èmi kọ́ o, mi ò sí bẹ́ẹ̀ o. Tó ń sọ fún wa lójú kòrókòró kòrókòró pé ẹ wọ́n bára wọn ní.
For Nigeria.
They dey tell themselves say they get ìmùlẹ̀. Eh? They dey tell themselves say they get ìmùlẹ̀ pé mi ò dà ẹ́ o, má dà mí o, àfi bíi pé mò ń wo fíìmù Yorùbá fíìmù ní ṣá. Má dà mí o, tó bá dà mí o, mi ò dà ẹ́ o, mi ò ṣe kíní o.
Wọ́n dẹ̀ sì ń jí nílé wọn.
Eh, they dey tell us for voice note say if to say they say e shook am, if they say e shook am, you no go believe, but if they say they fight, you believe. So that means pé ẹni tó lọ́pọlọ máa sọ pé so ìjà wà. So why you people telling us fight no dey for the longest time? No problem.
They come bring out railing. They come dey say the thing don spoil tey tey, e don bend, e don do this thing. Person come dey tell us wey dey their camp before say that railing na new thing. Okay, we no talk anything. Person come tell us say if dem push am, e go believe. Now we come get person wey dey talk, they come talk say na person dey impersonate person. Okay, no problem o. Let's say that that person was impersonating. How did that person impersonating know a detail?
That Information.
That detail that is so distinct, so unique. How did that person know that information? The person could have said, "Ah, wọ́n shoot Mohbad," but kò lọ síbẹ̀. The person could have said, "Ah, wọ́n gun lọ́bẹ," kò lọ síbẹ̀. The person could have said anything in the world. The person no go there. The person come talk say they push am. Why that distinct, unique, unique, unique? Nǹkan tó ń pè ní investigation yẹn.
And ẹ̀gbọ́n And ẹ̀gbọ́n, nígbà tí Mohbad sọ gbogbo àwọn kíní yẹn, àwọn legal team bàbá wọn ò gbé ìgbésẹ̀ sí o.
Why that unique? They no do anything.
Àwọn ọlọ́pàá tún mú èlé àwọn legal team kankan.
The music. Tún gbọ́ o, person ẹnìkan tún sọ fún wa pé ẹnìkan yáwọ́. Ó yáwọ́. The music, èmi ti ṣe analysis tèmi. Ire o, ẹ̀yin ọmọ Yorùbá. As for me,
Mr. Dayo, ẹ má lọ o.
As for me, ìgbà tí mo kúrò ní ìlú yẹn, mo ti lọ sọ́dọ̀ doctor. Mo ní, "Doctor, ṣé o lè bá yọ DNA Yorùbá yẹn, àbòsí kìíní kan?" Wọ́n ti bá mi yọ, wọ́n ti fabẹ́rẹ́ yọ. So ìgbà tó yọ yẹn, ẹ̀yin kú o, Ọlọ́run fún yín ṣe ní Nàìjíríà o, ire o.
Ok, bàbá mi, àwọn olóṣì legal team yìí tó ní bá àwọn òṣìṣẹ́ underground, underground, pẹ̀lú gbogbo nǹkan tí Mohbad máa ń sọ back to back, pẹ̀lú gbogbo tí Mohbad máa ń sọ ní gbogbo ìgbà, wọn petition yá yẹn rí o. Good morning. Was this a mistake? No. Eh?
And the music, ṣe mọ nǹkan tó tún máa ń pa mí lẹ́rìn? Ẹ tún gbọ́ àwọn kan tó máa ní, "We go go do our own auto." Wọn ò mọ simple science. Wọn ò mọ̀ pé the more tí Mohbad gbé bó ṣe wà ń bẹ̀ yẹn, ó ń jẹrà lọ́wọ́, ó léyìí àwọn how would I put it, ó léyìí àwọn evidence tẹ́lẹ̀ gbà lára ẹ̀ tó máa wà super accurate mọ́. Àwọn fluid yẹn máa ti gbẹ. Àdì Mohbad tí wọ́n kàn máa da chemical láti preservation chemical, preservation chemical, preservation chemical, but at the end of the day, the composition mama take place, ó kàn mama take place at a slower rate ni. So instead of that, when I come to platform, they say, "We go go do our own DNA." Mo kàn máa wo, mo ní, ah, fíìmù Taste by Moonlight lele, mo like ẹ o, because èmi ò gbọ́ ẹni pé àwọn people yìí wọ́n smart, I guess òyìnbó stupid.
Wọ́n ti ń try táwọn ṣe máa dáwó mi.
Ẹ máa dáwó lọ, ẹ máa dáwó lọ, ìyẹn ló dáa, ìyẹn ló dáa, ìyẹn ló dáa, no problem.
Kí ni àwọn oníkà tí màá bàbá ń ṣe tí wọ́n fi gbé gbèsè lọ́jọ́ yẹn sẹ́, pẹ̀lú gbogbo audio evidence tó wà látijọ́ yìí? Hey.
The music, ó rí pé ìgbà tán jáde, ẹ̀yin Nàìjíríà, you people don't clue. Bóyá èmi, bóyá torí pé circumstance mi yàtọ̀, I clue in to things that people are not cluing into. Wọ́n sọ pé ìgbà tó gbá sórí life, wọ́n sọ pé, "Ah, ẹ̀yin èèyàn o, I mess up o, ah, ẹ má dáwó mọ́ o," bókèrè kan wọ́n ní ẹ ṣe bóyá ká nominate èèyàn kan tó máa ṣe kí mo dẹ̀ wò mo ní. So there is still a hope that you people want more money. Wọ́n sọ fún yín pé, "Okay, tomorrow we will go and do this and this. Tomorrow we've seen that, ah, we've messed up. Okay, we'll file this petition and that petition." Ah, Mohbad, wọn tiẹ̀ kí ẹ̀ ń pa Mohbad, wọn tiẹ̀ sọ̀rọ̀ ń pa. Okay, we'll appoint one person and that person will appoint another.
Mr. Dayo. Mr. Dayo, bàbá lè jáde nítorí ọ̀rọ̀ Kàrímọ́. Ẹ̀rọ kan, bàbá lè jáde nítorí ọ̀rọ̀ Kàrímọ́. Bàbá ò lè jáde pẹ̀lú gbogbo adúrò ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí báyìí báyìí báyìí.
Exactly. Wo justice yẹn máa pẹ́. Nigerians, Yorùbá people, ẹ wá ní kẹ́ dé airport, kọ́ máa search yín ní 500 times. Ìgbà tó yẹ pé wọ́n máa wá sórí platform, wọ́n máa rí pé òyìnbó ọ̀rẹ́ mi tí mo fi ọ̀rọ̀ yẹn lọ.
Mo ní, "Ah, how would you do this?" Ó ní, "Ah," ó ní, "It seems pretty clear." Ó ní, "Where are you from again?" Mo ní, "Ah," mo ní, "I'm Nigerian." Ó ní, Okay." Mo dẹ̀ sọ fún, mo ní, "Ah," mo lókè. Irú bàbá yẹn tí mo sọ fún sìn, a máa ṣiṣẹ́ ní airport. Kò ní sọ fún yín pé kẹ lọ sí secondary, kọ́ lọ search yín, kọ́ lọ search àpò yín. Ẹ ó ti mọ̀, wọ́n ti mọ̀. Àgàgà tẹ bá sọ pé tó bá béèrè ẹ pé òyìnbó máa ń béèrè question, wọ́n máa ní, Where are you from?" Ẹ máa ní, "Ah, I'm Yorùbá." Ẹ̀yin kan tún ẹ tún sọ pẹ̀lú full chest yín, "I'm Yorùbá."
Pẹ̀lú full chest.
Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe sọ pé "I'm Yorùbá" yẹn, bákan fojú wọn pé take him to secondary. Ẹ máa ti gbé secondary lọ yẹn, secondary.
Èmi dẹ̀gẹ̀ kí ní èdè mọ́ mi lára gan, mo máa ń sọ pa àmì Yorùbá boy, àmì pàṣẹ.
Yorùbá boy, mama wo the music, wọ́n search yẹ wo, wọ́n search yẹ. Àgàgà tó bá gbé green white green passport yẹn báyìí, wọ́n á search wo. Nígbà tí wọ́n lọ, wọ́n kọ̀mpútà ní gbàngàn mímí gbàngàn, wọ́n dẹ̀ máa sọ nicely fún ẹ, We're just doing a search to search for paracetamol. You have paracetamol in your bag?" Wàá kọ́ máa ní ìwọ dẹ̀kẹ̀rẹ́ tó bá dúró ìbò àmà tuwálè ní ẹ̀ tuwálè tuwálè
Ẹ wo ọjọ́ tí mo kọ́ dé South sẹ́, ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀, igbó tí mo lọ mú ní shine ẹ mo wá ní dábì 10 pieces nínú àpò tí mo ṣe gbé wá travel ni. Ẹ ò jẹ́ gbogbo oríṣiríṣi ni mo kó fún ìwọ ẹ, gbogbo ẹni mo kó pé àjọ àkáǹtì mo fẹ́ kọ́ sí wọ́n ẹgbẹ́ torí gbọ́dọ̀ ṣe dáyọ̀ padà. Ah, Nigerians, man. Okay. Mr. Biceps.
Brother mi.
Ẹ yá sà.
Ẹ jẹ́ kán lọ sin bọ̀bọ́ yẹn.
Ọlọ́run.
Ẹ jẹ́ kọ́ lọ sí Mohbad. Ẹ jẹ́ kọ́ lọ sí Mohbad.
Látọjọ́ bíi 3 ní ìsìn, nǹkan tèmi ń sọ nìyẹn.
Nǹkan tẹ́mi sọ náà
Bọ̀bọ́ yẹn máa.
Yà, èmi náà sọ jẹta.
Go and bury Mohbad. Go and bury him. We have tried. We have tried.
Ẹ má bínú, mo sáré ní kọ́ ni. Kán lọ sí, ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni, à ń gbọ́ yín sàdá.
Ṣẹ̀rí, ó better kan lọ sí ṣé ó ti wà obvious ní ìsìn pé kò sẹ́nì kankan tó wá justice. Tí ó ti yé yín, àwọn aráàlú ló ń wa, àwọn family ò wá justice. Ó better kán gbàgbé ẹ̀, kán lọ sí, because ní ìsìn bọ̀bọ́ yẹn ti ń lo 14, 15 months ní ìsìn tó yẹ yín ṣá máa wọ́n máa dúró di September àbí àápọ́dún 2 mẹ́ẹ̀. Báwo ló ṣe fẹ́ rí? Wọn ò dá bọ̀bọ́ yẹn mọ̀ mọ́.
Ẹ̀gbọ́n sẹ́, Mr. Bicense, gbogbo analysis ẹ máa ń ṣe láti last year, kò sí èyí tí wọ́n ṣe nínú ìrọ̀lẹ́.
Kò sí.
The music, ariwo echo ẹ, ó dà pé screeching wá lọ́dọ̀ everyone.
Ṣé ẹ get mi ní ìsinyìí? Ṣe rí, ó ti wà, ó ti show ní ìsìn, ojú everybody ti mọ́, everybody ti rí. Ṣé you understand? Accountability lásán ni wọ́n béèrè ní tó simple jù láyé. Èèlò lẹ ti ná, èèlò lẹ gbàjọ, èèlò lẹ dẹ̀ ti ná, èèlò ló ṣẹ́kù? Very simple, bàbá, ó simple bàjẹ́. Ókè o, 5 billion la rí o, 10 million la ti ná o, 5 billion la rí o, 10 million la ti ná ń bẹ̀, oye tó ṣẹ́kù ní o. Simple, ó ti tán. Tó ti yé yín, ó ti di wípé ẹ gbogbo kí ni wọ́n ṣe ní ìsìn? DNA test, kò sí nǹkan kan tó bá bọ̀ ń bẹ̀. Toxicologist àbí autopsy àbí whatever, kí ló bá bọ̀ ń bẹ̀? Kò sí nǹkan kan. Àwọn gọ́ọ̀mẹ̀ntì ṣe titi wọn, wọ́n ní kò pé kò wà pa. Àwọn individual, àwọn kọ́, àwọn lọ́ọ̀yà lọ gbàgbà gbogbo ẹ̀, wọ́n lọ ṣe àdẹ́dọ̀dìde, wọ́n ní kóòtù ti máa fi hàn. Ṣé kóòtù ló fún wọn ní owó?
Exactly.
Ṣé kóòtù ló fún wọn ní owó? Owó elépo, owó onírú, owó aláta.
Ìjọba yẹn ní court, wọ́n ti kọ́kọ́ update ẹ̀ sọ́nà yẹn.
Owó onírú, owó aláta, àwọn èèyàn wá ń jà bí afọ́jú, àwa bẹ̀rẹ̀ sí bára wa jà.
Brother mi, kẹ́ tó fa ọ̀rọ̀ yẹn gùn, I'm telling you this now. If that autopsy tó lọ ṣe privately, tó bá jẹ́ pé wọ́n ṣe àbó yield a different result, Wọ́n á ti pariwo ẹ̀ síta.
Wọ́n á ti sọ. Wọ́n á ti parí, of course.
Èdè bá gbàgbé pé ìyá Mohbad sọ statement yẹn, Ó ní pé ṣe yí pé Jòsí ò ní pé Jòsí ti farabalẹ̀ àtìgbà tó ti rí result autopsy. Bukky Jesse ló play voice note yẹn o. Tẹ bá rántí.
Mo rántí náà.
Ìgbà yẹn ló ti ní pé wọn lè rí kankan bẹ́ẹ̀.
Ah, àwa bẹ̀ sí ń tanra. Ah, àánú bàbá yẹn ṣe mí o. Bàbá yẹn wà ní ayé, ó jẹ̀yà, ó tún kú tán, òkú ẹ̀ tún jẹ̀yà. Mi ìrírí ń gbèsè ayé mi ṣá. Ọlọ́run, mi ìrírú ẹ̀rí. Ọlọ́run, Ọlọ́run, ọmọ 26 years, ah, ọmọ ó bad gan-an.
Ẹjọ́ náà, kí ló fún ìyá Mohbad ní confidence ni pé àrí ọ̀kan nínú autopsy?
Ó ti rí ní bàbá ó yí sí náà, ó yí sí, ó ti rí ní ọmọ. Bàbá, tẹ bá lè rò dáadáa. Ok bàbá, mo fẹ́ bèrè ọkọ lọ́wọ́ yín. Láti last year nísìn, láti last year nísìn, àwọn legal team tí wọ́n yàn, gbogbo àwọn tí wọ́n yàn àtàwọn tó ní power of attorney lọ́wọ́ àtàwọn gbogbo wọn, kí ni wọ́n ti gain? Kí ni wọ́n gain?
Zero.
Kí ni wọ́n gain?
Zero.
Wọn kò sí nǹkan kan náà.
Ó jẹ́ kí matter tiẹ̀ tún worse ni.
Yeah, ẹ mọ bí tó wọ̀ sí bàbá, àwa tí wàá ń búra wa, wá ń bára wa jà.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ló bí mi inú jù, nítorí pé a fẹ́ gba cup àti wá sọ di Champions League àti sọ di Premiership. Ẹnìkan ló máa gbá, ẹnìkan kan lọ́kọ́ máa gbé information jáde. Ẹ má da information yẹn lò à. Bàbá, yes now, Kàrímọ̀ yẹn jáde síta, ó ń sọ̀rọ̀. Àwọn kan dẹ̀ ní pé ẹ má gbọ̀rọ̀ ẹ̀gbọ́n o, ẹ má gbọ̀rọ̀ ẹ̀gbọ́n fún kí ni?
Imagine.
Kí ni? Kí ni? Tẹ́ ẹ mọ Mohbad tó Kàrímọ́ ni?
Àbí?
Ẹ bá mọ Mohbad tó Kàrímọ́, kó bọ́ síta kó sọ nǹkan tó bá rí. Gẹ́ẹ̀ yẹn sọ wípé ìjà ṣẹlẹ̀ nínú ilé, ó pe ọmọ, ọmọ ẹ̀ ń testify wípé railings yẹn kán.
Exactly.
Ó sọ fún yín, ẹ̀ẹ́dẹ̀ gbà, ẹ̀ẹ́dẹ̀ bá gẹ̀ yẹn jà.
Brother mi, ẹ jẹ́ tún bọ́ọ̀sì brain yín. I will be so bold enough láti sọ pé, I will be so bold enough to say pé àtìgbà tí gẹ̀ẹ́ ti wá là ń rí nǹkan kan díẹ̀ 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 díẹ̀. Since that girl came, our own legal team to this date have not boast of any one thing that they are able to achieve.
Èmi fẹ́ béèrè kankan, èmi fẹ́ béèrè Brother, èmi fẹ́ béèrè kan lọ́wọ́ yín, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Nothing. No problem.
Ṣé legal team, àwọn legal team yẹn yàtọ̀ sáwọn lọ́ọ̀yà yẹn, àbí? Àbáwọn wo ni legal team gangan?
Ẹ̀gbọ́n.
Yé mi.
Ẹ jẹ́ kí n play kíní kan fún yín.
Ok.
Everybody ni ṣe rí ìtorí mọ̀dàrú àtowó tó fẹ́ kó jẹ ló ṣe ń ṣe dàwọn èèyàn. Bá sí Odúmọ̀sù Ṣítù, kò sí nǹkan tó fẹ́ ṣe nínú coroner inquest o. Àwọn kọ́ ní legal team o. Kí ni CCTV yẹn ẹ sọ pé nígbà táwọn wèrè ẹ̀rùn tí wọ́n tẹ̀lé ọba kiri, nígbà tó fẹ́ kà fún wa, wọn ò ká láti bẹ̀rẹ̀ o. Ẹ jẹ́ kí n play fídíò tí wọ́n ṣe, ó máa yẹ yín sìn ń bọ̀.
Wheels of justice, unearthing the truth behind the circumstances of a death. These formal judicial inquiries serve a pivotal role in our society, particularly when a death is unexpected or unexplained. By meticulously examining the events leading up to a demise, inquests ensure that no question remains unanswered, providing closure for families and communities alike. The coroner, a key figure in this process, is tasked with a delicate but
Mo fẹ́ ṣọ́ ẹ̀jẹ̀ yẹn ni o.
Their role is not to point fingers or assign blame, but to gather facts. Through the collection of evidence, examination of witness testimonies, and expert inputs, they construct a clear and factual account of the circumstances surrounding the death. This fact-finding mission helps to prevent future incidents by recommending safety measures or policy changes. As we delve into the case of the late Ilerioluwa Oladimeji Aloba, remember that the purpose of this inquest is to piece together the events leading to his untimely demise. The 29th day of September, 2023, a day etched in the annals of justice.
Ṣe rí ọjọ́ yìí ní first day tí àwọn tó yẹ káwọn pathologist, àwọn lọ́ọ̀yà, gbogbo wọn tó kọ́ lọ sí court. Ọjọ́ yìí ni wọ́n lọ ṣe introduction.
Àwọn legal team àtàwọn evidence àtàwọn èèyàn tó máa wá witness tó máa pè wá sí court. Oyè yín, ẹ máa gbọ́ lọ.
The beginning of the inquest into the death of Ilerioluwa Oladimeji Aloba. Inside the solemn walls of the courtroom, Magistrate Shotobi Adedayo introduced herself as the coroner for Ikorodu Division. She outlined the coroner's role as fact finders, not prosecutors, tasked with compiling a comprehensive report based on evidence to be forwarded to higher courts for any necessary legal action. The air was thick with anticipation as representatives from various legal factions introduced themselves. Festus Ogun, alongside Abimbola Adesoji and representatives from Falana and Falana, made their presence known, each declaring their vested interest in uncovering the facts of the case. From the entertainment industry, a strong contingent led by Kolawole Salami voiced their readiness to assist in the inquiry, highlight
Ẹ o, àwọn kan tó ń dá ẹjọ́, mo fẹ́ jẹ́ kẹ́ máa take note o, ó yẹ yín. So tẹ́ bá dẹ̀ fẹ́ confirm náà, kẹ́ bèrè kíní CCTV ẹ o, kíní CCTV yẹn ó wà ń bẹ̀, kíní CCTV yẹn ni mo fi ṣe fídíò yìí.
The widespread impact of Aloba's demise. Public defenders and state counsel also marked their attendance, each prepared to contribute to a mosaic of testimonies. Despite the comprehensive assembly of legal minds, noticeable absences were mentioned by the magistrate, including the pathologist and family representatives, underscoring the challenges ahead.
Pathologist was not available on this day, àti homicide investigator láti Pàǹtí, àwọn yẹn náà wọn wà available pẹ̀lú.
Piecing together Aloba's final moments. As the court session begins, the search for truth is on, with each party bringing its own set of witnesses to shed light on the circumstances surrounding Aloba's death. In any inquest, the witnesses play a pivotal role. They are the bearers of truth, offering key insights into the incident. As the inquest unfolds, the importance of selecting the right witnesses cannot be overstated. Each witness carries a piece of the puzzle that, when assembled together, presents a clearer picture of the circumstances surrounding the event in question. During the proceedings, Mrs. Funmi Falana steps forward, her voice steady and clear. "Your Honor, we will be bringing the wife, the father, and two other people who were present at the time of the incident."
Ṣe rí ibi tọ́wọ́ ẹ mọ̀ ibi tí bàbá ò ti lágbára lélẹ́yìí o. Bàbá is a witness. Lọ́ọ̀yà bàbá kò lágbára nínú gbogbo àwọn tó àwọn legal team gangan, àwọn entertainment lawyer.
The music go to play. Ṣé mo lè sọ kankan, seeing that this is my field?
Yeah.
I want to tell you that see how there's that defense lawyer now that's summoning witnesses.
Yes.
We need this person, this person, this person. Our legal team are supposed to also go there. We call also pé, ah, we have 15 people to summon. Plus, actually, we have 16 people plus Baba because Coroner is fact finding, correct? Your Honor, Your Honor, I have 16 people to summon. I've written up the summons and I've sent it to your chambers. Our mission here is to give you a timeline as to the events of what happened on that day. We will begin by calling Mr. Aloba. Mr. Aloba Malobe. On this day at this time, wọ́n pè mí, wọ́n pè mí. Ìgbà tí mo débẹ̀, gẹ́gẹ́gẹ́gẹ́ gbàgán. Okay, bàbá lọ. Person number 14, what did you see? But ìgbà tó débẹ̀ náà, mi ò rí bóyá wọ́n summon ni o, bóyá wọ́n summon the right people.
Ẹ mọ̀ pé ẹ̀gbọ́n àwọn Fálànà
Kò wà really.
Ẹ̀gbọ́n, àwọn Fálànà, àwọn ló handle case láti bẹ̀rẹ̀. Oyin àwọn Fálànà, ìyàwó Fálànà gbogbo ló ní pé kí wọ́n pe bàbá, ìyàwó and two other witness. Ẹ jọ, báwo ni àwọn lọ́ọ̀yà bàbá ṣe fẹ́ wá lágbára láyé àwọn legal team ìjọba?
Exactly.
Ibi táwọn people yìí, legal team yẹn làwọn fi ń make owó ohun tí wọn láti àìlọ́ ṣe ṣètò fáwọn èèyàn.
Ah, èèyàn 15 wà níbi kan tó ń witness nǹkan, màá dẹ̀ sọ, màá dẹ̀ handpick èèyàn méjì nínú 15. Mi ò gbọ́ rí, kò ṣẹlẹ̀ rí. Gbogbo 15 yẹn ni máa interrogate, ni máa question. Tí bá dẹ̀ ti question yẹn, and people don't know the difference between interrogation and investigation. Interrogation is me speaking to you, me asking you question, person to person.
Investigation ni pé màá kó gbogbo nǹkan tó sọ yẹn, màá lọ fi science, màá lọ ṣiṣẹ́ lórí ẹ̀, investigate nìyẹn.
Màá lọ ṣiṣẹ́ lórí ẹ̀.
Màá ṣe wá fún ẹ ní discrepancy tí mo observe. Ah, ṣe bó ló wà ó sí mbẹ́ àbí? Ok, mo ṣe GPS location phone ẹ, ó dẹ̀ ping lórí tower yìí. Investigation nìyẹn.
God bless you.
Ọlọ́pàá jáde, wọ́n sọ fún yín pé èèyàn blood profusely, wọn ò fún yín ní any evidence to suggest.
Ìbọn tuntun wá ṣòjòrò sẹ́. Ẹ̀gbọ́n, àwọn homicide investigation unit láti Pàǹtí, wọn wà available lọ́jọ́ yìí náà. Ibi tí wọ́n bá wọn ọlọ́pàá ò ṣe investigation rárá nìyẹn.
The music, when I tell you people that they didn't do anything, they'll be arguing with me like they know this thing. I sleep, I eat, I breathe this thing. I know. Listen, ọlọ́pàá ló yẹ kó wà on the stand. Ọlọ́pàá, the state. That's why when you watch any movie, it's not just a movie, it's life imitating art. They will put the police on the stand. Mr. What's your name? My name is Dayo. How long have you been working for the California Police? 9 years. Okay. In your 9 years of experience, what department have you been in? Oh, I've been on the front line. I've been da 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 da. I'm now on homicide. Okay, good, good, good. So you are very experienced. Yes. Okay. On this day, tell me, how do you get involved in this case? They brought Aloba to the station. When they brought him to the station, I examined a young black male, tattoo on the right. Da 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 da. He's got injuries to his head, leg, shoulder, knees, toes. See, ah, oh my God. Wọ́n wá sọ fún mi pé ẹ bàbá a lè fún yín ní. Oh my God, ẹ jẹ́ mute. Ẹ jẹ́ mute.
Mr. Dayo, Mr. Dayo, Mr.
Mi ò lè sọ, mo dẹ̀ sunkún ní ṣá.
Dayo,
Oh my God.
Lẹ́gbẹ̀ẹ́ question kan lọ́wọ́ yín. Kí ni ó dé táwọn people yìí tí wọ́n sì jẹ́wọ́ fáwọn èèyàn tó wá ń dá àwọn èèyàn láàmú?
Ẹ káàárọ̀, everybody.
I cannot answer that.
No, music, long time now. Kí ló ṣẹlẹ̀, brother mi? How are you?
Gbà mí pọ̀ pẹ̀lú yín, sir. Yes, sir.
For a very long time.
Yes, sir. Yeah. Yes, sir.
Ìgbádùn rárá.
No, sorry, sir. Oh, sorry, sir.
No, not pé what I'm trying to say is coming to back to issue of this justice. I wasn't well at all. Especially pẹ̀lú pé everybody kàn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bára wọn jà lọ́tún, bára wọn jà lọ́sì, wàá bọ́ síbí ibi tó yẹ kán sọ̀rọ̀ platform, ọ̀rọ̀ ọmọ kan tí ò jẹun ẹ̀ lọ́mọ máa sọ. Wọ́n tẹ̀ ti sọ di rádaràdà jàjàjàgbàjàgbà. And that's the problem we have in the country. Kò sóòótọ́ rárá. Àmọ́ òótọ́, àmọ́ òótọ́. And look at the evidence you just brought out. Sórí kí ni to play yìí? Somebody has already mo tẹ̀ sí one or two more. Ó ṣe tó wá bring mind mi padà pé láti bẹ̀rẹ̀ lọ sí make up mind wọn. Question kan ló kàn wá lọ́kàn èmi, and I will still say it out. Unlike Mama Mohbad, is Baba Mohbad aware that that guy is already died? Mo mọ̀ pé Mama Mohbad mọ̀, ìyẹn mọ̀ tẹ́lẹ̀. Ṣé bàbá mọ̀ fún rẹ̀? That's the question. Kò tí ì sẹ́ni tó dáhùn question yẹn.
Nígbà ṣé bàbá mọ̀ kó ti kú àbí?
Yes.
To me, bàbá later ti sọ ní pé Blessing ti kọ́kọ́ pe àwọn kí àbájáde tó pé wọn. But ó dà pé wọ́n kàn tọ́jú yẹn láti fi protect ọmọ yẹn. Nǹkan tí mi feel like oyè yín. So nǹkan tí mi feel nìyẹn, sir.
Because if I'm sorry to say it o, tí bàbá bá wà ń bẹ̀, he's going to jail o, tó bá ṣe wọ́n ó tọ́ ni. Tí bàbá bá mọ̀, tí evidence bá wà pé bàbá mọ̀ pé ó ti kú.
Brother mi.
Kan tó create, brother, mo ń gbọ́ sọ yẹn, mo ń gbọ́ sà, all things.
Brother mi, nǹkan tó ṣẹlẹ̀ ni pé bàbá ní nǹkan tó ń pè ní, ó ní alibi. Bàbá wasn't physically present. Bàbá wasn't physically present there. Now, Baba having knowledge of something happened to Mohbad is circumstantial on the fact that one person allegedly told him. But he's not too sure. So it's not like he knew for evil reason.
Pé mo mọ̀ pé ó ti kú, ó dẹ̀ ti kú náà nìyẹn. He heard as a result of Baba, nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀. So Baba was like, "Ah, kò lè ṣẹlẹ̀, kò lè jó òótọ́," because they are so he internalized it and said, "Okay, let me not rush to any decision. You told me something, let me sit on it." That's not criminal.
Yeah, at all.
So Baba sat on it. So as Baba sat on it, he now heard gbagan gbagan gbagan.
Yes, you're right.
"Hello, Baba, ẹ máa bọ̀, bye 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 bye. Okay, mo ń bọ̀ sí." That tells me Baba's state. He had no knowledge. He heard, but he was like, "Ah, let me just relax. Let me fetch." He now got another call again because Baba said, "Ah, mo ti wà halfway through. Baba, ẹ máa padà. Mohbad ti ń jẹ jollof rice. Ó ti wà okay." Something in Baba's mentality said, "Ọmọ yóò wà okay."
Because
Baba kept on doing what? Baba kept on going. When Baba got there, they've already showered him, they've braided his hair, they've embalmed him, everything was already done. So that means to tell me Baba had no impact on the after the funeral part or anything like that, because everything was already 50% or 60% done.
Done.
So if I was investigating this case, I would take Baba's picture and put it on my right hand side. He has an alibi. So there is no, unless he is God and he can be in two places at once, then I've exonerated him. On my right hand side again is what you guys will call Prime Boy. I don't know his official name, but I can also vehemently say that he has an alibi. He wasn't physically there. You can't be in two places at once. So I can say to you that, okay, yes, he was at the studio or the show, but we have now have concrete evidence that Mohbad walked with his two legs to the show and walked home with his two legs. So whatever happened in transition didn't lead to his death. So I can take someone like Prime Boy and put him to my right hand side and say it is highly implausible that he killed them or Opai. So now, as an investigator, I'm thinking, okay, prior to him going to the show, what happened? Okay, we were made to believe that there was a domestic incident. What is a domestic? Ìjà, ìjà, whether physical or argumentative, láàrin ọkọ àti ìyàwó, nǹkan tó òyìnbó máa ń pè ní domestic nìyẹn, interpersonal relationship domestic. So as an investigator, this is where my antenna will be growing up. Say, okay, I need to speak to the people at the house prior to him reaching the show. What happened? What's the context of the fight? What was the fight about? What was going on? Tell me. Okay, once I've done that investigation, I will then go to the show. I will try to look for CCTV footage of this fight, any argument, anything I could find. That's what you call an investigation. I will go there physically and I'll say, okay, there's no cameras. Okay, who were present? They say a guy that was driving a limo or whatever he was driving, drive them there. Okay.
But all evidences have been confiscated from the beginning by whoever knows.
Nǹkan tí mo sọ, nǹkan tí mo ń ṣàlàyé so that mo ń ṣàlàyé kíní so that àwọn tí ò lọ school tí ò ka ABCD wọ́n lè máa gbọ́ kó tó wá sórí platform máa sọ nonsense. Kò yé yín? So I would have done the legwork, and also number two, we have now know that Mohbad walked with his two legs home. So that means to tell me that the argument continued at home. This is where I would now be saying whatever happened to Mohbad happened to Mohbad in his house. So now explain to me, sir, how 15 people, 1 5, not two, not one, not one, pé wọ́n pé 15 people
Òun gan ló ẹ jẹ́ ká sọ̀rọ̀ lọ sí olùsọ.
Are in the house, are in the house, until these days, they cannot give us a coherent.
Ọmọkùnrin ò gbọ́dọ̀ lose guard tó yẹ.
Ẹ dúró sà, wọn àwọn 15 ò lè fún wa ní coherent
Never.
Sequence of events. Ah, ìgbà tá a délé, Mohbad ṣe báyìí, ó ṣe báyìí, Ó ṣe báyìí, ó ṣe báyìí, nǹkan tó lead sí báyìí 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 lélẹ̀. You can see that the only person that wanted to talk, his conscience is biting him. Ó dẹ̀ mu schnapps, ó mu schnapps. Wọ́n ń gbé jáde nínú courtroom, wọ́n ń bẹ̀ ẹ́, wọ́n nǹkan tó yìnbọn máa ń pè ní witness tampering nìyẹn. Wọ́n ń bẹ̀ ẹ́, jọ̀ má sọ̀rọ̀, má jẹ́ kọ́ká fó, má sọ̀rọ̀. Ó dẹ̀ mu schnapps because ọkàn ẹ̀ ò lè gbé. So as an investigator, my mind is telling me that they know what happened. They all know. But tá a bá sọ̀rọ̀, àwọn tí ò kọjá primary school, àwọn tó ń gbé ní kíní tó rí electricity rí, náà sọ ẹni, àwọn ọlọ́mọ wá sórí platform máa sọ fún mi pé wọ́n dẹ̀ bú mi ńgbà yẹn. Mo ní you cannot have two captains on a ship. We will get our own lawyer. Our own lawyer will do autopsy. And another platform will go. And we will get our own lawyer. Our own lawyer will do CCTV. And I put my hand on my head and said, you people will never, it's not the cause, you will never find justice. There is no structure. There is nothing. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, I was right. Ẹ wá gbé SAN. Ẹ wá jẹ́ kí SAN máa wà as ẹ lọ show up, lọ show up. Kakọ̀ pretend pé ó wà ń bẹ̀. Ọpẹ́lọpẹ́ SAN yẹn tó béèrè question lọ́dọ̀ pathologist ta fi mọ̀ pé wọ́n ṣe màdàrú lórí pathology kìíní yẹn. A SAN, he's knowledgeable, he knows the right question to ask. Lọ́ọ̀yà yín ò béèrè nǹkan kan, kò summon anybody. Ibi tá a wà for the last year náà láyè wà. Gbogbo yín dẹ̀ sọ pé okay, this time around, we will go, and you do not know that time and evidence are enemy. The longer Mohbad stays there, the longer Mohbad stays there, is deteriorating. Wọ́n kàn máa fi chemical máa preserve ẹ̀ ni, máa preserve ó ń jẹrà lọ́wọ́. Evidence tó yẹ kẹ́ mú láti day one, kẹ́ ṣe bó ṣe yẹ kó rí, so that tó yẹ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe, so that tó lè kó yẹ kó rí bó ṣe yẹ kó rí. Ẹ wá ní a year later, the same evidence lẹ́yìn máa bá ń bẹ̀. Ṣé ẹ̀yin jẹ́ God ni? God tó ń jẹ́ kí gbogbo nǹkan jẹrà, ṣe rò bóyá ọ̀dẹ̀ ni? Ẹ wá lẹ́yìn create chemical kan, chemical yẹn máa preserve Mohbad. Ìkọ́ tó òyìnbó stupid náà. Tẹ́ bá rí pé ẹ bá wo any crime show, tí nǹkan kan bá ṣẹlẹ̀, wọ́n máa sellotape everywhere. Why? Because wọ́n fẹ́ get the best evidence at the right time, so that tó bá yọ sellotape yẹn, wọ́n lè máa sọ pé ẹ káwọn padà kọ́ lọ máa wá
Nǹkan tó ṣẹlẹ̀ gbogbo nìyẹn.
But tí mo sọ nígbà yẹn, mo ní I know this thing, I do this for a living. Mo sọ ẹni mi ò mọ̀ nǹkan tí mo sọ. Ẹ padà lọ máa gba evidence ẹ lọ. Ẹnìkan láwọn bá ẹ̀jẹ̀ tó yẹ kẹ́ lọ síbẹ̀, kẹ́ spray chemical, kẹ́ mọ bí pattern ẹ̀jẹ̀ yẹn ṣe rí, bóyá wọ́n ń gún ni o.
Ẹnà
Bóyá wọ́n ń gún ni o, bóyá ẹ ṣe anything, ẹ ṣe anything. Mo dẹ̀ sọ ńgbà mo ní police ò investigate, wọ́n kàn bá àwọn èèyàn sọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ táwọn yẹn sọ lọ gbé wá lọ sọ fún yín pé wọ́n ṣe, wọ́n lè sọ fún yín pé you are on your own. Wọ́n bú mi, wọ́n ní ọpọlọ tèmi yóò rò pé mi ò mọ̀ nǹkan tí mò ń ṣe. Mo ẹ ok, ẹ máa bá yí, ẹ ti rí justice tó ẹ kẹ lọ. Ọlọ́pàá dẹ̀ pariwo, mo ní ọlọ́pàá ló yẹ kẹ́ mú accountable. Ọlọ́pàá, tẹ́ bá lọ mú ọlọ́pàá accountable, when you do see the music video tó ṣe yẹn, èmi màá ti máa make sure tó bá gbé mo ní connection CNN, màá ti máa pariwo, "See what they are doing to our citizens in Nigeria, see what they are doing." They will not have any choice than to say, "Ah, ọ̀gá alágbára wa, a lè ṣe kankan, kí ní ti jẹ́, ó ti jẹ́ international case o." Ẹ wá ń pariwo accountability. Ẹ ta ló ná 5 million? Ta ló ná 10 million? Who spend the 10 million? Woo! Ẹ tí mo kọ.
Ṣé ẹ ní pé nǹkan yìí lè wúlò àbí? Mr. Dayo.
Báwo ni music, kí ló sọ jàre?
Ó lè wúlò náà, of course ó lè wúlò tó bá kàn dé ẹ̀mẹ̀ náà. Táwọn people wa tó máa ń fẹ́ gba credit tó yà.
Kí CCTV ẹ mo fi.
Yeah. Ó lè wúlò pa.
The music, kí ló sọ, mi ò gbọ́.
Ẹni pé tó ẹ pé ilẹ̀ ní fídíò ẹgbẹ́ máa tag CNN.
Ah ah.
These are all. Listen, you don't have to go somewhere and march and say you are protesting. Protests come in different kind of way. I would have tagged this thing. I would have gone on Reddit and posted it. I would have gone on WhatsApp, anything. Whoever, this is why I say it's a team effort. Whoever have connection anywhere, let's come together as a team and say, no, we want this one justice. They've been killing us for years. In my father's time, they've been killing us. They are now killing us now. Our children will be coming. No one wants to come to Nigeria. No one wants to do anything with Nigerians because of this thing. No, give us at least this one. Ká tiẹ̀ sọ pé a score goal kan. I need justice, one justice. Àwọn ìjọba ti score 200 goal. Wọ́n dẹ̀ fẹ́ fún wa ní one goal. Kí ló dé? Àtàbádẹ́ sọ̀rọ̀. What do you know? Kíní kan? Were you there? Mo dẹ̀ ní okay, I wasn't there o. Okay, no problem. Ẹ máa bá yí. Ta ló ná 20 billion? Ta ló ná 300 million? Àkàntà.
Olè, olè, olè ní gbogbo right, left and center. Everybody náà wà nǹkan tó bá ti lọ.
Princess MJ, ẹ ká gbá tọ̀dọ̀ yín mà. Ẹ káàárọ̀ mà. Ah, òwúgbù tí mo sì dá àwọn èèyàn gan. Àwọn eléyìí ni wọ́n máa defend legal team. Ẹ̀ ń defend mi. Ẹ mọ̀ kọ́ ni wọ́n fi legal team yẹn máa fi gbowó. Ah, àwọn ẹgbẹ́ ìṣe cash out gan. Wọ́n ti fi legal team yẹn jà àwọn èèyàn gan. Mo ṣáà tí wọ́n fi kóra wọn
The music. Ibi tó rí mi ti ring gbàgán ni. Ṣé mo pé again, I listen to what people say, but I listen to the things that people don't usually try to pick up. I think her name is Buki Jesse. She came out and said there was an opportunity through someone that was close to your Lagos State government. There was a connection there to get a SAN that was closer to someone in your Lagos State government. Now, I typically don't agree with this, but tó bá jẹ́ pé gbà yẹn, ṣe àwọn pé Nigeria is who you know.
Yes.
Ẹ̀hẹ́n. Tó bá jẹ́ gbà yẹn, ẹ ti gba SAN, free SAN. Tọ́lọ́ ti fún yín ní opportunity láti rí, you don't have to pay, you don't have to do anything. There is a free SAN that was sort of kind of close to Lagos State government. Tó yẹ kẹ́ ti gba SAN yẹn. Bóyá tí SAN yẹn bá ti ń bá wọn jẹun níbi tó ti ń pín owó Nàìjíríà, tó ní à bàbá, mo máa case kan máa wọ desk mi o. Ṣé ah, bàbá DPO bẹ̀ yẹn, I don't know how we go do am now. Kọ́ ti bá yín ṣe, but rárá, ẹni rárá, ẹlẹ́dẹ̀ ti ní SAN yín. Àfìgbà tẹ jáde tẹ́ ń sọ pé ẹ fẹ́ gbà wó. No problem, no problem, no problem. Ire o.
And why táwọn èèyàn ṣe ń condemn Òdùmọ̀ṣù tí ẹ̀ condemn Bukky Jesse tó ń fún yín pé à tẹ́ni ti bá ṣẹlẹ̀ kí wọ́n mú un so, ẹ̀ wá condemn Bukky Jesse nísìnyí? Ojú òun la fẹ́ kúrò nínú àbùsà wa Nigerians?
Èmi náà, èmi tẹ̀ sí lose hope ní justice for Mohbad.
Thank you, sir.
Correct case mi.
Thank you, sir. You are being honest. You are being honest.
Any platform tí máa ń yọjú sí, any platform tí bá ti yọjú sí, tí bá dẹ̀ ti rí pé tí wọ́n ti pàtó rárá yẹ, tí bá dẹ̀ ti rí pé tí wọ́n ti sọ̀rọ̀ lọ́gbọ́n, màá gòkè, ọ̀pá dẹ̀ fún mi l'opportunity. That is for me for now. But the fact is, right, left and center, everybody is just making money. Àwọn tó ti make owó lára bàbá gan-an, àwọn ló ń lọ yẹn.
Bàbá
Àwọn ti make owó lára bàbá o.
Kí ló dé bàbá?
Àbí bàbá kọ́ ló wọ studio yẹn? It is well.
Bàbá kò fún mi ọ̀sán mọ́ báyìí náà. Mi lè kọ́.
No, you are very honestly, you know why I like you? I always have the same mindset with you right from the beginning, and that is the issue of Baba. I'm always agree with you on that issue. But from the situation of things now, I promise you, my brother, Baba ọwọ́ gbogbo bàbá kan ò mọ̀, wọ́n ti sọ ìlọ́wọ́ bàbá jù sínú mẹ́sì. So ó máa hard fún wọn láti fọwọ́ wọn mọ́. I just pray he does. But honestly,
Bàbá tún lùzà àwọn èèyàn.
As things are going, and again, even when Baba wants to address us, because I'm part of his crew, they should give, because we move from platform to platform. Although There are some people you also want to hear from them. You know what I mean? You don't have to make it just within that your same clinch, right, left and center. You know what I mean? Although mo mọ̀ pé just for pé kí wàhálà má bẹ́lẹ̀ náà ni. But reasonably, there are some ways you can do it. You still have more input right, left and center rather than this monopoly of knowledge tí gbogbo wọn kó jọ síbi. I just pray Baba gets out of it. That's just my, because I love the man and I was, he has been so consistently, he has been so consistently consistent from the beginning. Consistently consistent, not inconsistently inconsistent. You know what I mean? Ó dúró lórí ọwọ́ ẹ̀ báyìí ni. And if at all, the bá tẹ̀lé kó tẹ̀ sí discrepancy kan nínú gbogbo nǹkan tó sọ from A to Z. And you can even see the way he was being pushed around. Went to Oriyomi, nothing comes out of it. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, nothing comes out of it. Ìgbà yẹn gan lẹ everybody máa ti wò pé ẹ wò Nàìjíríà yìí gan, who you know ní jàre. And meanwhile, babaláyé kan dẹ̀ ti wà níbì kan, kò sí rọ́ńbẹ̀. Because it cannot just be for pé wọ́n kàn pa bọ́ yẹn for just wọ́n kàn pa yín sick. No, I think something more sinister than even ọ̀rọ̀ DNA ọ̀rọ̀, no, I think something more sinister. So Baba Mohbad himself, he immersed himself in black oil, the thing òun fún rẹ̀. Yes, he's not the only musician. Everybody loves his music. But àwọn tọkàn tó wá ń jẹ royalties ẹ ní another thing. Àwọn kan dẹ̀ jókòó tọkàn dẹ̀ ń gbà owó ẹ níjọ́ mẹ́ta ẹ̀ẹ́dọ̀ tí àti dé ní gbogbo àwọn ènìyàn yẹn, wọ́n máa sanwó sí gbogbo royalties. So somebody is still going to be collecting those things till tomorrow. So wọ́n làwọn kọ̀ ọ̀run kẹ́ ọ, they should just go and bury the guy and let the guy go.
Yeah, I think that is best option now because ọmọ ṣé ó dìgbà táwọn bá tó máa para wọn ni.
All right, yeah, you guys, I think everybody, thanks to panelists, thanks, nice talking to you guys over the time. Yeah.
All right, sir. Thank you, sir.
Take care, music.
Thank you, sir. Iṣẹ́ SMJ. Ẹ̀gbọ́n ayọ̀ mú kí yín o, Tàrí àgbà o. Mọ́mí tí ṣàwọn bẹ́ẹ̀ mà.
Yeah, mo fẹ́ sọ̀rọ̀ sí i o torí mo Ṣé mo wà, ṣé mi ò disturb line, ṣé mo wà audible?
Ó yá, ó yá, ó yá mà, ó yá. Bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni mà.
Okay, yeah, nǹkan tí Mr. Ọ̀rọ̀ ni máa yẹn sọ, in fact, bó tiẹ̀ ṣe analyse gbogbo Bó ṣe máa investigate crime ní bíbáyìí.
Ọlọ́run.
Mo kàn ń ṣe yes because èmi máa ń wo, mo máa ń wo is it crime scene or something tó máa ń ṣe ń bíbáyìí dáadáa. So nǹkan tí mo fẹ́ sọ, ṣé mo nígbà kan mo máa kọ káàkiri tí bá ti any platform tí bá ti dé ńgbà kan, màá ní no, no DNA, no burial, no what are we doing?
No justice, no burial.
I mean, no justice, yeah, I'm sorry. No justice, no burial, no justice, no burial. Justice for Mohbad, máa ń kọ́ sí gbogbo platform. So anyway, at this point, pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ sìn, kíní yẹn sú mi. Mo rántí ìgbà kan, màá dẹ̀ dédé máa gbọ́ orin Mohbad báyìí. Mi ò mọ Mohbad nígbà tó wà láyé. Ìgbà tó kú tán ni mo tó mọ̀. Mo dẹ̀ mọ̀ pé majority of us náà, especially àwa tí ó jẹ́ pé a kì í gbọ́rú music yẹn. So kíní ó bà mí ní inú jẹ́ pẹ̀lú gbogbo nǹkan tí mò ń gbọ́ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Mo dẹ̀ nǹkan tí mo ṣe like orí platform the music ni pé àti orí ibi tí máa ń lọ, ọ̀dọ̀ ọmọ mi Jókèm, wọ́n against pé kí wọ́n máa sọ̀rọ̀ nípa bàbá at all. Èmi gan dẹ̀ hate ẹ̀. Tó bá ń sọ̀rọ̀ bàbá bẹ́ẹ̀, ó máa dà pé wọ́n fi pin gún mi lára ni, ó máa dà pé wọ́n fi abẹ́rẹ́ gún mi lára ni. Tó bá ti ń sọ báyìí ni tí n bá lè make submission mi, ara máa ta mí ibi tí mo bá wà. Bọ́ pẹ̀lú gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí, tí wọ́n dẹ̀ pé máa yẹn, that man, Mr. Famuyiwa, kó wá fún wa ní analysis gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lórí platform Mr. You guys know, I know the music don't want us to be mentioning some names. I was so upset. I was so upset and highly disappointed pé ah ah, ó dẹ̀ wà lamẹ́ríkà, you cannot even explain How this happened, how we spent this money, how much we got and how much we spent. How much do you guys have spent so far? O lè sọ kíní yẹn bà mí lọ́kàn jẹ́. Wọ́n dẹ̀ ti rope bàbá yẹn. Bàbá, I know bàbá is a very decent person. He's a very nice man, highly intelligent, but wọ́n ti ti ọwọ́ bàbá bọ́ṣọ lọ. Mo máa ń fún yín ní story kan. This is a life true story tí mo mọ̀, èèyàn kan tó ṣẹlẹ̀ tó tí mo mọ̀ dáadáa ló ṣẹlẹ̀ sí. Bàbá yẹn, bàbá ńlá perfectionist ni tí gbogbo wa mọ̀ láti kékeré. Ẹ ẹ lè rope bàbá yìí sí anything. Ẹ ẹ lè rí ọwọ́ bàbá yìí níbi nǹkan tó bá bàjẹ́. At old age tí bàbá yìí dàgbà, àbúrò ẹ̀ wá lọ ta nǹkan kan. Àbúrò bàbá ẹ̀, wọ́n dẹ̀ mọ̀ wípé ìwọ perfectionist, ìwọ kinní kan. Wọ́n wá lọ ta, àbúrò ẹ̀ wá ta kinní yẹn, but bàbá yìí ò mọ̀ pé ó tà. Wọ́n wá fún àbúrò ẹ̀ kàn wá bí ẹni pé òun fún bàbá àgbà yẹn ní gift. Ó kàn fún ní gift. Inú bàbá dẹ̀ dùn, ó dẹ̀ gba gift yẹn. So ńgbà tó wá yá, àwọn tí ẹni yẹn ta kíní wọn, according to him, he doesn't believe it's stealing because he believes that thing is their own property too. So ìgbà tí kíní yẹn wá di wàhálà ni ó wá rọra fi etí sí bàbá àgbàlagbà yẹn létí, bàbá arúgbó, wípé, "Ah no, kò ń ṣe just story o, real life ni o." Ó wá fi etí sí létí báyìí pé, "Ṣe rántí owó tí mo fún yín jọ sí yẹn? Ṣe rántí owó tí mo fún yín jọ sí yẹn? Ẹ wo property tata yẹn ni." Ẹ bàbá yẹn kò kígbe ní pé, "Ah, ah, ọ̀daràn ni ẹ o, ọ̀daràn ni ẹ o, ọ̀daràn ni ẹ o! Ó ta property oní property, ó dẹ̀ wá ní jẹ́ kó ló fún mi gift ni." Ah, ó ní ṣe mọ̀ pé tí bá sọ fún yín directly báyìí nígbà bẹ́ẹ̀. So wọ́n ti kó bọ́ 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 bàbá Mohbad lọ́wọ́. Ṣé mọ̀ pé bàbá yẹn, number one, wọ́n wà intelligent. Mo mọ̀ wípé gbogbo wa náà mọ̀ pé I want to believe he's not a graduate. I want to believe certain of education tí wọ́n ní. Ṣóye yín? Wọ́n dẹ̀ tún trust Mr. Famuyiwa yẹn. Wọ́n dẹ̀ trust àwọn, probably àwọn tó jẹ́ bóyá legal team or whatever. So tó bá ti sọ fún wọn pé a fẹ́ sanwó fún the music, I'm just using that as an example. Wọ́n ní o èlò 100,000, ok, ẹ san fún. Mo fẹ́ sanwó fún Business MJ nítorí pé ó bá wa lọ sí ibi báyìí báyìí, owó transport 100,000, bàbá sign ẹ̀. Èmi rò pé gbogbo nǹkan tó fi kó bàbá yẹn, wọ́n ti kó sí ọwọ́ dẹ̀nú dẹ̀ pé wọ́n tún ti rope bàbá sí nǹkan kan tí wọ́n ń lò against bàbá yẹn tí bàbá ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ṣé wàá rí, èmi náà wá fi ọwọ́ sí nísìn, Ọlọ́run dáríjì mi, ìfọwọ́ sí ọkàn tèmi náà wá ń sọ fún mi nísìn pé kán jẹ́ kí Mohbad lọ rest, kán jẹ́ kó lọ rest, torí gbogbo ìranù yìí ó mess pẹ̀lú mental health àwa kan tó jẹ́ pé abiyamọ takọ̀ gba kínní yẹn sí orí gan. Mo mọ̀ pé gbogbo àwọn ọkùnrin náà, abiyamọ ni wọ́n lórí platform yìí náà. Kán jẹ́ kó lọ sùn. Gbogbo ẹ̀ wọ́n ti sọ di yánmayànmá. Màá lọ sórí platform mi báyìí, inú á dẹ̀ máa bí mi. Ìgbà míì mo mọ̀ pé orí platform Mummy Jókè máa lọ rọ̀lẹ́. Mo mọ̀ pé definitely, torí night lèmi ń ṣe, mo mọ̀ pé definitely orí the music tí patient mi ò bá tí bá busy pẹ̀lú patient, máa wà lórí the music, máa gbọ́. Mi ì ní lè contribute nítorí mi ì ní lè wá sí òkè láti sọ̀rọ̀. Sometimes máa wà lọ́dọ̀ patient, mo lè sọ̀rọ̀, máa wá sókè. But nǹkan tèmi fẹ́ sọ, tèmi ń rò ní pé kán jẹ́ kí bọ̀ yẹn lọ sinmi, kán fi gbogbo ẹ̀ lẹ̀. But kíní kan tí mo máa ń tẹnu mọ́, kíní kan tí mo máa ń tẹnu mọ́, ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, mo mọ̀ pé àwọn èèyàn ti máa gbọ́rú ohun yìí tí mo máa ń lò láwọn platform tí bá ti ní àǹfààní láti sọ̀rọ̀. Ní agbára orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé yìí, lágbára gbogbo àwa tá à ń dààmú lórí ìlérí Olúwa àlọ́bà tí a mọ̀, tá a sùn, tá a wo, tó bá dẹ̀ ní GoFundMe, mo lè fi ọwọ́ mi gbá àyà, mo lè fọwọ́ mi gbá àyà wípé yes, mo sanwó ń bẹ̀. Ìlérí Olúwa, ní agbára Ọlọ́run, ó máa jà, Ó máa dìde, ó dẹ̀ máa ṣèdájọ́ fún gbogbo àwọn tó lọ́wọ́ nukú ẹ̀ àti àwọn tí wọ́n mọ̀ tí wọ́n sọ. Ní agbára Ọlọ́run, ní agbára dẹ́dà, lágbára ṣẹ̀dá, lágbára orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, lágbára ẹlẹ́dàá ọmọdé yẹn, nítorí pé ọmọ ọmọ àtàpàtà dìde ni. Ó dẹ̀ dìde, ó fẹ́ gbogbo ní ẹ̀ka ẹ̀dẹ̀ mú ní ayé, ẹ̀dẹ̀ gé kúrú, ọmọ yẹn á gbàdájọ́. Èmi ti rí oríṣiríṣi, mo ti rí àwọn tó jẹ́ pé wọ́n pààyàn báyẹn, wọn ò lọ́dún kan láyé, ìmí ò lọ́dún 2 láyé. Ìlérí Olúwa máa dìde. Gbogbo èpè abiyamọ àti gbogbo èpè táwọn èèyàn ti ń ṣe látijọ́ yìí, àti àdúrà àti gbogbo ẹ̀ táwọn èèyàn ń ṣe, àtàjò táwọn èèyàn ń ṣe, aláwo ti ṣépè, aláfa ti ṣépè, babaláwo ti ṣépè, oníṣọ́ọ̀ṣì ti ṣépè.
Ẹ bá wa power tap, power tap, TikTok power tap, please.
Ah, ó máa jà. Ẹ jẹ́ kó lọ sí nǹkan tẹ́mi fẹ́ sọ ni. Ẹ má bínú pé mo get too emotional.
Please power tap o.
Yeah.
Ẹ ṣé gan mọ́mì, ẹ ṣé gan ni mà.
Ìgbà because ọjọ́ wo ni wàhálà yìí fẹ́ tán báyìí? Ojoojúmọ́ èèyàn ń lọ́ta torí ọ̀rọ̀ yìí, ojoojúmọ́ là ń fẹ̀mí wa sí nǹkan tó yẹ ká máa fẹ̀mí wa sí. Àṣẹ.
Gbogbo àwọn tó dẹ̀ ní nǹkan tí wọ́n fi ń fìtìnà tù bàbá yẹn náà, bóyá ẹ ní nǹkan kan ní kọ̀kọ̀ tẹ fi ń tírẹ̀tì bàbá yẹn tí ò lè fi ṣe nǹkan tó yẹ kó ṣe, ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Torí mo mọ̀ pé tí ò bá sí nǹkan kan, the music sẹ̀, tí ò bá sí nǹkan kan sẹ̀, àwọn èèyàn máa ń sọ pé bàbá yìí burú gan, but bàbá yìí ti wẹ̀.
Tó bá yẹ pé Tó bá yẹ pé ó gbò lọ́fẹ́ fi ń bàbá mọ́lẹ̀, ta ni ò kí ń dógò?
Ẹ gbé síta, ẹ gbé síta, gbogbo nǹkan tí bàbá yìí tẹ bá ní lọ́wọ́, ẹ tà síta.
Ẹ má jẹ́ káwọn èèyàn máa sá fún yín, bàbá. Bàbá ìjọ, ẹ má jẹ́ káwọn èèyàn sá kú lẹ́yìn tán. Anything tó bá fi tẹ́tí, anything.
There is nothing like that. People should stop it.
Ó pè ju gbogbo ilé tẹ́ ń fa sọ̀rọ̀ ara yín lọ sá. Kò wá ìpẹ́ mò ń pa ẹ̀rọ ṣẹ̀ gan, anything tẹ́ bá níbi ó pè ju gbogbo tó ṣe, because kò sígbà tí wọn nǹkan tó máa ṣe fún yín, kò sígbà tó ní padà ṣe fún yín náà. So the earlier the better káwọn èèyàn tó sá kú lẹ́yìn tán. Ah, because ibi tó wọ́n
Gbogbo nǹkan tó ń, Ah, Jésù, gbogbo nǹkan tó fi ń hold bàbá yìí, ah, ó ga.
Kí ni excuse tí bàbá fẹ́ sọ wípé wọn lọ sí police station yẹn lọ́jọ́ yẹn? Excuse wo ló wá fẹ́ mú wá? Ṣé àwọn police station náà ni wọ́n control yín pé kí máa lọ ni? Kí ni wọ́n fi kí ló ń ṣe tó kọ́ yín bá wà lọ́wọ́ wọn? Kí ló wà ń bẹ̀? Tó wáyé pé òbòlẹ́gbẹ́ tó pẹ́ fún yàn lóyún, kí ni gbogbo yẹn?
Market fún wọn lómi, una no dey talk all those nasty something. Ah. Papa no you put am for una mouth, na you dey carry dey go. There is nothing like that. People should leave that man alone. Market fún wọn lóyún.
Ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́, wọn ò bá lùkọ́ yín lọ́kọ́ lẹ́rìtì kò kàn yín.
Síta kọ́ tiẹ̀ gbé síta, gbogbo nǹkan tó bá ní lọ́wọ́ ń pa yẹn, ẹ jẹ́ kó gbé síta.
Nothing like that. Muna stop
Ẹ jẹ́ kó gbé síta. Tó bá yẹ pé nǹkan tó ń bá yín lẹ́rù yẹn bàbá, tó yẹ pé nǹkan tó bá ti sọ fún yín lè gbúdọ̀ ṣe, ẹ jẹ́ kó gbé síta. Gbogbo àwọn tó ń jà fún yín, wọ́n ti sú wọn náà, ó ń rẹ̀ wọ́n náà, ó ti rẹ̀ everybody náà. Ẹ ẹlòmíì, àìmọye ẹlòmíì tíṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ̀.
There is no blackmailer. They are just people that just wicked.
Àìmọye ẹlòmíì tó ti gbé fọ́tò ẹ̀ síta tó ń gbé ṣépè.
That's it.
Wọn ṣáwọn àmì ẹgbà tí ìlérí Olúwa tó ń ṣe fún yín, tó ń ṣe fún ìyá ẹ̀, tó ń ṣe fún everybody, tó ń tọ́jú ìyàwó, tó ń tọ́jú ọmọ.
They are just wicked people. That's all. There is no nobody
Àbó ti sú àwọn èèyàn náà. Gbogbo àwọn tó dúró tì tó náà fẹ́ dúró tì, ṣe fẹ́ kọ́ bẹ̀rẹ̀ sí í yíjú sí yín padà, kọ́ bẹ̀rẹ̀ sí í gbé yín ṣépè ni? Ẹ bàbá, ẹ jọ̀ọ́ náà, ẹ jọ̀ọ́ náà. Bó jẹ́ Búkì náà ló dúró ní dúró pé ẹ tẹ bá sọ̀rọ̀, ẹ sọ fún anything tó bá wà lọ́wọ́ ẹ̀ tó bá ní nípa yín, tí ò bá gbé síta, ìyá àti bàbá ẹ̀kọ́ ló bí ó ṣe é. A máa sọ̀rọ̀ sí yín fúngbà díẹ̀, a máa dákẹ́ ni, a dẹ̀ tún sọ̀rọ̀, a dẹ̀ lè tún sọ̀rọ̀ sí yín, a tún lè sọ̀rọ̀ sí yín gan.
Anything. Kí ni ọ̀bẹ? Ah.
A lè sọ̀rọ̀, kò kàn wá.
Ẹ káàárọ̀.
Àwọn ló ń ṣàbàṣà.
Ẹ káàárọ̀, the music kúṣẹ́. Ó dà tó tún ti jí lórí platform ẹ lẹ́yìn aago mélòó wẹ́ ilẹ̀ tí wàá ṣẹ̀ mọ́ níbí níná. So kúṣẹ́ gan. Even gbogbo awuyewuye yìí ń sìn pé wọ́n ti gbá mọ́lé ń sìn, ibo lọ́ọ́ ti tún fẹ́ start? Kí ni next moving? Kí ni way forward ń sìn?
Wọn ò ní way forward kankan rárá ń sìn, gbogbo ẹ̀kọ́ stand still ni. Tó bá dọ̀la Monday ń sìn, wọ́n á ní kì í ṣe Dàmọ́lá yẹn, àná ọlọ́pàá ti filẹ̀, àná ti fẹ́ lòmíì rọ́pò, àbí nǹkan tó máa tán lọ́la kan ni. So ó ti sọ everybody.
Ah, bàbá, ah.
Kéèyàn kọ̀ dẹ̀ máa wò ó.
Ọ̀nà àdìgbà yẹn lòlú bí wọ́n pé wọ́n fún mi lówó níbi kí n máa defend bàbá yẹn.
Àsàtẹ̀ní báyìí, èmi believe pé ní Sunday báyìí sìn, wọ́n ní ọdún náà, wọ́n ní bàbá ti rán àwọn kan lọ, bí rọ́ ni bóòtọ́ ni àti lè mọ̀.
Kí ló táwọn ṣe gbígbésẹ̀ tí wọ́n dìde fúnra wọn?
Ẹ̀hẹ́n, ntẹ́mi ti ń sọ láti jẹta nìyẹn pé gbàrà tó ti mú yẹn báyìí, ó yẹ kí bàbá ti lọ, kí ìyá Mohbad kan ti jọ dé ẹyọ kan níjọ́ yẹn gangan.
Èyí tẹ́ wá ń debunk ọ̀rọ̀ Kàrímọ́ tí Bukky Jesse ń fẹ́ tì yín, ẹ̀jẹ̀ wá gbọ́n bàbá yẹn, ẹ̀ lè bàbá ẹjọ́ ẹ ah ohun ah ohun bàbá yóò fún mi lọ́rọ̀ sọ̀rọ̀ ìpa fún Ọlọ́run, ó ń dùn mí gan Ọlọ́run, ah ó ń dùn mí gan Ọlọ́run. Mo ti ah ọmọ mo ti lọ́ọ̀ bàbá yẹn ju ah.
Music, ẹ jọ̀ọ́, ẹ ṣáàṣì ní sùúrù, ẹ jọ̀ọ́.
Ó ti ń sú everybody nísìn. Tó bá yá, kí bàbá kọ́ má jẹ́ kí gbogbo àwọn èèyàn tó fẹ́ assist bàbá lọ́nà kan àbọ́nà míì, kí gbogbo wọn sá lọ. I'm sure tí kìíní ìbádẹ́ ṣẹlẹ̀ tán, gbogbo àwọn wèrè yìí tó di bàbá yìí lọ́wọ́ mọ́ máa sá lọ ní àwàkù bàbá yìí nìkan.
Ẹ bá wọn tí Bukky Jesse ṣe yọra ẹ̀ nínú gbogbo wàhálà yẹn.
Ṣé ó ti yọra ẹ̀ báyìí?
Ló ẹ mọ ẹ ó yọra ẹ̀ tí gbogbo wò mọ anything.
Wọn bí ìyá tó bí ìyá ẹ̀rẹ̀, òun ló máa jẹ tó jù nínú ìyá yìí.
Lọ́sẹ̀ sọ pé tó bá burú tán, ìwọ nìkan ní òkú.
Yes na, nǹkan tó ń bí ibẹ̀ ṣe fún bàbá yẹn nù kébì wò.
Yeah, ibi tó wọ́n máa sá kúrò lẹ́yìn wọn ni, wọ́n máa sá kúrò.
Ojú mi ò kí ń lè gbàṣẹ kí ló fẹ́ kọ́ ní bàbá yìí, òlọ́ mi ò lè parọ́ fún yín mà, ó máa ń rí bákan lára mi.
Ńgbà tó bá sọ àwọn èèyàn náà, àwọn èèyàn sì máa kọjú ìjà sí bàbá náà níbi tó ṣe ń bá lọ yìí. Tó bá ti sú àwọn èèyàn, àwọn èèyàn gan máa drag bàbá, wọn máa pe bàbá jáde pé bàbá.
Ó tún jáde bàbá.
Ló ṣẹlẹ̀.
Ọ̀sìgá òbí bàbá, wọ́n ti ń drag bàbá. Wọ́n ti ń drag bàbá yìí ti pẹ́.
Because tó bá ti dípò sún àwọn èèyàn ń sìn yìí báyìí, ó ti ń di gòbè bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn.
Ẹ káàárọ̀, Mr. Káyọ̀dé, ẹ káàárọ̀ sir.
Ẹ bàbá.
Yes, sir.
Ẹ kú iṣẹ́.
Yes, sir.
Ah, ó ga o. Ah, bàbá, mo sọ last week, mo ní ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, gbogbo ilé, mo kí gbogbo ilé o, mo kí gbogbo ilé o.
Ẹ wá sọ.
Ah, mo kí our chairman, Mr.
Yes, sir. Yes, sir.
Yeah, mo sọ ní last week pé wọ́n ti handcuff bàbá lórí internet, on ground. Wọ́n ti handcuff bàbá. Ẹ wo ní àwọn findings mi tí mo ṣe, ẹ rí bàbá lọ school o, wọ́n jáde Muslim college ni bàbá ti ṣetán o lówòrò. Kì í ṣe pé bóyá wọn lọ school o, wọ́n lọ school o, wọn kàn lọ sí, mi ò rò bóyá wọn kàn lọ sí higher institution ni o, ìyẹn ni mo kàn mọ̀ pé wọn ò lọ. Now, from my findings, ṣe rí ẹni tí ó mú bàbá wá sí Èkó gangan gangan, ọmọ ẹ̀, ọmọ tí yẹn bí ẹ, London bí báyìí ló wà. Èmi àti ẹni yẹn wá ń sọ̀rọ̀, ó ní, "Do you know pé òun lọ sílé kò tí ì pẹ́?" Ó náà wá pé bàbá pé, à ẹ tẹ̀ jẹ́ ká ríra, ká lọ ṣe fàájì. Wọ́n ní bàbá sọ pé, ah, ìwọ ò lè understand pé òun ò lè jáde, pé bọ́n ṣe wà ń sìn pé àwọn ò kí ń lè jáde mọ́. That is to tell us pé àwọn kan wà 24/7
Wọ́n monitor.
tó jẹ́ pé wọ́n wà pẹ̀lú bàbá yẹn. Tí bàbá yẹn bá fẹ́ lọ sí toilet, wọ́n jìjọ ń lọ ni. Now, the thing is this, àwọn people yẹn, wọ́n ti wọnú bàbá. It's like bàbá may have the mind of his own o, but àwọn people yìí, wọn ò lè ever jẹ́ kí bàbá carry out mind yẹn because of bọ́n ṣe súnmọ́ bàbá yẹn.
Now, àwọn tó yẹ kó súnmọ́ bàbá, mo fẹ́ sọ eléyìí òdì music. Tẹ́ bá rántí pé bàbá sọ̀rọ̀ kan wípé ìgbà táwọn lọ sí introduction tó fi rán aṣọ fún wọn, wípé family wọn kan
Ó tẹ̀lé àwọn.
Ló tẹ̀lé wọn, ṣe rántí?
Yeah.
Now, ẹni yẹn, òun àti ẹni yẹn ẹ ni èmi rò yìí pé torí ìgbà tí wọ́n máa tí máa gbọ́ ìgbà tí máa gbọ́ interview Bukky Jesse ńgbà yẹn tó ní wọ́n interview àbúrò bàbá, that same man yẹn gangan ló jìjọ lọ sí introduction yẹn. Máa yẹn dẹ̀ sì wà láyé o. Kò yé yín?
Máa wà pẹ̀lú bàbá, máa yẹn náà wà pẹ̀lú bàbá mi.
Jẹ́rí máa yẹn
Ìwà mọ̀ bí wọ́n ti wá ní wọn sí síra wọn.
Máa yẹn ní 5 and 5 and 6 bàbá.
Wọ́n sọ̀rọ̀ púpọ̀ ní ọjọ́ kan.
Ṣé ń gbọ́ mi? Máa yẹn ní 5 and 6 bàbá. Àwọn méjèèjì náà jìjọ kó wá sẹ́kọ̀ọ́ ni máa tí mò ń sọ yìí tó jìjọ mú wọn wá sẹ́kọ̀ọ́ ní the same day. Orú bàbá ṣẹ́rí tí bá sọ fún yín, do you know pé when I now begin to think, mo mọ bàbá ṣá, mi ò ní parọ́ tàn yín. I know him very well. Nǹkan tí mò ń sọ is like close to 40 years ní nǹkan tí mò ń sọ yìí. Now, àwọn people yìí, wọ́n ti àwọn tó yẹ kó súnmọ́ bàbá ẹ tó jẹ́ pé tó máa jìjọ ní like mind, just because wọn ò kàwé, but àwọn eléyìí ní indigenous brain. Kò yẹ yín? But they don't give them access. Ṣe rí ìgbéyàn miss èèyàn, Mr. Muyiwa is not on ground. Máa yìí lèmi rò pé wọ́n jìjọ wà 5 and 6, wọ́n ti jìjọ wà láti ilẹ̀. Mr yẹn, Mr Dayo yẹn, Mr Dayo yẹn, ìgbà tèmi àti ọmọ bàbá yẹn sọ̀rọ̀, ó ní àṣàkè ẹ máa mọ Mr Dayo, pé mo máa mọ Mr Dayo dáadáa.
Ẹ̀gbọ́n, ṣé ẹ lè gbé nípa bàbá yẹn, ọmọ bàbá yẹn wá oyè yín?
Ṣé lè tó wà London yẹn?
Yes, ká wá solution sí kinní yìí sí sẹ́yìn sí mọ èèyàn tó súnmọ́ tó yẹn.
Ṣẹ́ni ẹ̀hẹ́n, ẹ wá mọ̀ nǹkan tí bọ̀bọ̀ yẹn sọ fún mi. Ó ní káyọ̀, ó ní Sàké, wọ́n ti chain bàbá, wọ́n ti kéjì bàbá. Bóyá sọ fún mi gangan nìyẹn o. Ó ní òun ní pé ká lọ ṣe fàájì. Ó ní bàbá sọ fún òun pé òun ò lè wá. Ó wá sọ fún òun ní wọ́n ti kéjì bàbá, torí ó ń ká èmi lára pé, ah, Yínká, níbo lùwọ́ wà tí gbogbo rápáràpá yìí tó ń ṣẹlẹ̀? Ó ní ọ̀ Sàkí, ẹ̀yin ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ah, àwọn ìjọba wa wà nínú case yẹn. Bó ṣe sọ fún mi nìyẹn. The next statement tó máa sọ tún ní wọ́n tún ti kéjì bàbá. Ah, no, ó ń dùn mí. Àwọn tó mọ bàbá lè máa gbọ́rọ̀ tá à ń sọ yìí.
Ẹ̀gbọ́n, tí wọ́n ti sùn báyìí, ṣé tí ẹ bá lè pè Mr. Dayo yẹn, tó bá tiẹ̀ wá sí live, bóyá tó méjì bá ń sọ̀rọ̀.
Ok, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Màá try láti wá ọmọ ẹ̀ yẹn again, màá try láti pè é, because last week tá à ń sọ̀rọ̀, ó sọ fún mi pé òun ṣẹ̀ lọ sílé ni, pé òun lọ sí Naija. Now, tí n bá tún ní ráyè láti pe ẹni yẹn, màá ní kó fún mi ní nọ́mbà Mr. Dayo yẹn, so that ìyẹn á tún tàn mọ́lẹ̀. Do you know pé ìgbà tí wọ́n máa sọ wọn àwọn kankan fún mi nípa Mr. Muyiwa, just mother side ló ti tán mọ́ bàbá o. Kò yé yín? Mother side ló ti sọ mọ́ bàbá. Kíní ẹ̀ ó dẹ̀ ń ká mi lára pé Mr. Muyiwa, wọ́n dẹ̀ wá case tó jẹ́ pé máa wúmà kan sọ̀rọ̀ lánàá, ó ní òun ò lè ka Báíbù mọ́, òun ò lè gbàdúrà mọ́. Ó tẹ̀lé sẹ́mi náà. Ẹ case ọmọ ọlọ́mọ, àwa di pé tá a bá jí láàárọ̀ báyìí, orí íńtánẹ́ẹ̀tì là ń lọ, kí ló tún ṣẹlẹ̀, latest update, àárọ̀, ọ̀sán, alẹ́, òru.
Bámi.
Ah, ah, kí ló dé?
Bámi, ṣé rí inú wa dùn tó bá lè gbé gbèsè lórí ọ̀rọ̀ èèyàn yẹn, oyè yín, pẹ̀lú Mr. Dayo, ká foríkorí, ká mọ ká ṣe lè gba bàbá yẹn lẹ̀, because Àkọlé mọ́mọ́ wò báyìí kí ọmọ ní pé ó yẹ yín.
Ah, ó ń ká mi lára o. Ó tẹ̀ tí ó
Music, ẹ ṣe tú, ẹ ṣe sọ̀rọ̀ lẹ́yìn pẹ̀lú Mr. Kayode, because bẹ́ẹ̀ tún ṣe ń sọ ìsìn eyín náà aṣọ lè wà pẹ̀lú wa báyìí sí kó tún pe bàbá pé tí Mr. Dayo bá pè wọ́n kọ́ má gbé fóònù. Ẹ ṣáà gbogbo bóyá ó ṣe ń rìn orí burúkú wọn bí monitoring spirit. Ẹ ṣáà wọ́n yé ń ṣe. Ó ti yé yín bẹ́ẹ̀ yẹn, ẹ tún sọ lẹ́yìn. Mr. Kayode, bá the music sọ̀rọ̀ lẹ́yìn, torí bẹ́ẹ̀ bá ṣe ń sọ báyìí, ṣe ló ń rìn kiri ni bí òkú tí ò dúró gba nọ́mbà. Ó rìn kiri ni, ó rìn kiri ni. Ẹni tí téèyàn bá ti sọ báyìí kẹ́ tó ṣe nǹkan á ti lọ pè. Tó bá lọ bàbá, tó bá gbé kọ́ anybody, tẹ́ni ìbá pè ẹ́ má gbé. À kí ló dé? Kí ló lè tẹ́lẹ̀ yìí lórí 100,000 tó ń fún bàbá yìí lóṣooṣù? À Búkì Wàá kó ní tiẹ̀ wájú.
Ẹ tẹ̀ dúró ló. Nǹkan tí Bukky Jesse tẹ̀ lọ tó lọ gbé jáde yìí, ó lágbára o. Àwọn ọmọ ọlọ́mọ wọn ń ṣiṣẹ́ ẹ ṣe bí tó bá tẹ̀ rórù nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ṣe ló yẹ kẹ́ tún fọwọ́sowọ́pọ̀ pé àánú àwọn ọmọ yìí fọ́dí àwọn 15 people tó ń wà nínú ilé yẹn, àánú náà ọwọ́ gbọ́dọ̀ tẹ̀ wọ́n. Ẹ wọ́n tún sáré lọ gbé nǹkan kan jáde tó bẹ̀rẹ̀ sí, oh my God, ah, wọ́n ṣàfẹ́ gbafẹ́ yìí ṣá, wọ́n fẹ́ gbafẹ́. Ah, ó ga o. Ẹ sà, mo tẹ̀ fẹ́ on a lighter mood ń sìn, mo tẹ̀ fẹ́ sọ̀rọ̀ kan on a lighter mood ni o. Ah, wish kó jẹ́ pé Kàrímọ́ wà ń bí báyìí. Ṣé mo rí pé mò ń rò pé tó bá jẹ́ wípé Kàrímọ́ ò jáde síta gbangba láti bẹ bàbá, mò ń rò pé Kàrímọ́ lè má ṣe àwọn èèyàn tó yìí o, torí irú àwọn Honourable York ó jẹ́ pé kò tẹ̀ sí nǹkan tí Kàrímọ́ lè ṣe, kò tẹ̀ sí ní good book wọn rárá rárá. Èmi rò pé tó bá jẹ́ pé ṣé mo pé àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó jẹ́ pé téèyàn bá ṣe Ọlọ́run ẹ, wọn bí ẹ̀dá kó wá jáde kó wá lọ máa ní pé ó ẹ kàn jọ kan dáríjì ẹ o. Ìwọ àti Ọlọ́run ni. You don't even need to come out láti bẹ̀bẹ̀ níta, because tó bá bẹ̀bẹ̀ níta, wọ́n máa bẹ́ orí ẹ ni. Now òru ń sìn ẹ, o wà nílé ọkọ, o wà lọ ṣàgbèrè níta, o wà ní o fẹ́ bẹ ọkọ ẹ wípé kó dáríjì ẹ ha. Tó bá bẹ̀ yẹn níta, tó bá ṣe yẹn níta, ẹ ọkọ yẹn tó bá lóun gbọ́ kó, in fact it's just like kinní kan nínú kinní kan ni kò lè tán.
Mr. Dayo, kí kó tó dọ̀rọ̀ ìta oye, bèbí yẹn ti try láti jẹ́ kí ọ̀rọ̀ yẹn kóhun pé bàbá, but àwọn tí wọ́n block láti rí bàbá náà ló kọ́ sí gbogbo èyí náà.
Ẹ jẹ́ mọ̀ nǹkan tèmi ń rò ní pé tó bá jẹ́ pé kò come out láti bẹ bàbá, tó kàn change all of a sudden, ṣé mo rí pé people will be surprised pé, ah, ẹ máa wo ọmọ yìí o. Ah, ṣé mo rí pé àwọn ìgbésẹ̀ tó bá bẹ̀rẹ̀ sí í gbé, ẹni sùúrù o, the music, ẹgbọ́n o, àwọn ìgbésẹ̀ tó bá bẹ̀rẹ̀ sí í gbé ńgbà yẹn, ah, ó máa command followership gbogbo yẹn. Ọmọ yìí máa ti change, ọmọ yìí máa ti change. Ah, kí ló ń ṣẹlẹ̀? Anytime tó bá fẹ́ sọ̀rọ̀ báyìí, ṣíṣe ló máa dàbẹ́ ní pé president fẹ́ sọ̀rọ̀ ni, because wọ́n fẹ́ sọ̀rọ̀ kankan. Jẹ́ mọ́ ẹni sùúrù sà, jẹ́ mọ́ bó ṣe ń jùgbà àwọn family ẹ̀ yẹn ẹ́ tó ń ta sí wọn gan yẹn, kó wá máa ṣe yẹn ẹ́ tó jẹ́ pé ó come out everybody pé òun sì ń o, òun ti come out kí bàbá dáríjì òun o, kó máa ṣe yẹn lọ́ndálẹ̀, kó máa bá wọn fà á. Ṣé mo gbọ́ wọn yóò máa gbé kí ló ń ṣẹlẹ̀? Ṣé mo gbé anytime tó bá dìde tí kò fẹ́ sọ̀rọ̀ báyìí, everybody will.
Àwọn tí láyè láti ṣe ní tì ní underground.
No, ẹ understand. Tẹ̀rí kíní tí mò ń sọ yìí, tẹ̀rí kíní tí mò ń sọ yìí, kò ní láti lọ bá anybody.
Ẹ sà, ẹ sà, ẹ sà, Mr. Káyọ̀dé sà, a lè máa wá mistake olóòótọ́. Ó yẹ yín, wọn ò fọmọ yín láàyè láti jẹ́ kí ó bá bàa sọ̀rọ̀ ní underground.
Ẹ get nǹkan tèmi tẹ̀ ń sọ. Ṣe rí, kò tẹ̀ nídìí láti lọ bá anybody, kò yẹ yín. Ṣe rí platform ẹ̀ yẹn, kó kàn rọra wà níbẹ̀, kó máa ṣá wọn sí loud bó ṣe ń ta sọ́wọ́n family ẹ̀ yẹn ẹ́, kó dẹ̀ máa reveal secret yẹn tó dẹ̀ lọ bá anybody. Ṣé mo yí pé yíṣe ló máa dàbẹ́ ní pé
Ṣé mo ìgbà tó bá gbàjọba ńgbà ayé ìgbà tí Babangida gbàjọba àti Buhari, ṣé mo pé anytime tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ pé wọ́n ti take over bá everybody nílé, everybody máa wà attention, wọ́n máa fẹ́ gbọ́ nǹkan tí new president fẹ́ sọ. Bó ṣe máa rí gangan ni pé anytime tí Kàrímọ́ bá jáde báyìí, ah, everybody máa pa lọ́lọ́ ni, because wọn mọ anybody tó tún máa tabá. Kò yé yín? Ìyẹn iṣẹ́ yẹn dẹ̀ máa wá le gan tó jẹ́ pé àwọn secret.
Bá mi, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ fún sà, ẹ sọ̀rọ̀ fún yín sà. Pé ẹlẹ́ṣẹ̀ ó sì wá síta, ó ti tọ̀wọ̀ dárí ẹ̀ṣẹ̀, oyè yín. A ní ìdí ẹ̀ náà. Ṣé a ní ìdí Kàrímọ́ ní side ọ̀dọ̀ wa ni?
A ní ìdí ẹ̀.
Mi ò lè wá fault èèyàn tó sòótọ́ sẹ́ẹ̀. Gbogbo ìtẹ́yìn sọ ní pé kò yẹ kó bí bàbá public yẹn. Mo understand the point yín sà, oyè yín, ó clear sí mi, but ọ̀rọ̀ yín ò gbà bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yẹn kò gbà bẹ́ẹ̀. Orí ìlà ní gbogbo ọ̀rọ̀ ti ṣẹlẹ̀. Àná àwọn tí bàbá lékere wọn ò fẹ́ kẹ́ kó súnmọ́ bàbá rárá.
Wọn ò tẹ́ fẹ́ gbóhùn ẹ̀ ni. Wọn ò fẹ́ gbóhùn ẹ̀.
Ẹ̀hẹ́n, so àwọn tí wọ́n fẹ́ gbóhùn ẹ̀ tó ń takú yẹn, àwọn bọ́lá ti justice náà. Ok, à ń pariwo ní pé ẹ̀yìn 15.
Ẹ sà, ṣé mo pé àwọn tó fẹ́ gbóhùn ẹ, máa gbọ́ mi o, àwọn tó ń gbóhùn Kàrímọ́ ẹ àpọ̀ tó àwọn tó ń fẹ́ gbóhùn ẹ̀, àwọn tó ń fẹ́ gbóhùn ẹ̀ ló pọ̀ jù. Ẹ má jà tọ́ra wa o.
Sí, kò sí kan tó kan pẹ̀lú àwọn yẹn, òótọ́ ló wà náà.
Ẹ nà ó tọ́ ni.
So sí, mi ò lè blame ẹ̀ fún pé ìdúró tó ìfabá tù yẹn ọlọ́mọ ìpa fún yín, but àwọn tó wà ní surrounding bàbá, àwọn gangan lè yan ibi. Àwọn èèyàn tó sọ̀rọ̀ bàbá gangan ní ìka èèyàn. Bàmí kò mọ̀ easy kéèyàn wá síta kó wá túbà.
Kò easy.
Kò easy.
Kò easy.
So ṣé atọ́wọ́ blame olóòótọ́ ni? Táwọn bá ti wá fọ́ọ̀sì olóòótọ́, oníwà máa pọ̀ sí nílùú náà. Ṣé ẹ mọ̀ ni? Because tí èèyàn tó ṣe mistake tó bá ti fẹ́ sọ̀rọ̀, ó máa ní pé ẹ máa wọ́n tó lè ṣe tìkàrí mọ́. Ṣé ẹ bá nípa obìnrin ò strong ni, ẹ̀bùn tó ti máa ṣe ṣá. Ẹ jọ, ẹ bá jẹ́ ká máa wá fọ́ọ̀sì olóòótọ́ o lóyún.
No, mi ò tẹ irọ́, mi wá fọ̀ tiẹ̀, mi wá, no, mi wá fọ̀ tiẹ̀ o, ó kàn ká mi lára ní pé wọn get message Kàrímọ́. Wọn yóò lo bí ò tẹ believe up till now, ó believe pé ó yìí ṣiṣẹ́ fẹ́ fún.
Ó ń ká wọn lára bó ṣe ń bàṣẹ yẹn ni. Ó yẹ kó appreciate ẹ̀, ká embrace ẹ̀, kó fún wa ní information kí wọ́n lè gbọ́. Ta ló lè ṣe irú nǹkan tóun ṣe yẹn náà?
In fact, nínú gbogbo àwọn tó wà justice yìí, wọ́n bá fi wá dá 100, ó yá ní 2% lè ṣe nǹkan tó ṣe.
Kò sẹ́ńtẹ̀, kò sẹ́ńtẹ̀ lè ṣe.
Sóyún sì ni èèyàn dẹ̀ kó dẹ̀ stood against family ẹ̀ àti ẹni tó tún bí gan.
Ẹ ṣe mọ̀ pé military training tó tún wà lára ẹ̀ àti pé nǹkan tó ń kọ́ wọn bìbà yìí.
Ẹ gbàgbé, ọmọ Yorùbá ni wá, ẹ gbàgbé military training. Orí genuine repentance ni.
Ẹ military training ló gbọ́dọ̀ wà, o gbọ́dọ̀ sọ òótọ́, o gbọ́dọ̀, you have to do it right. You have to be able to say the truth and all that. It doesn't matter if it's your family. Ṣe mọ̀ nǹkan tó tún then òun náà ìgbà tó máa realize pé wọ́n parọ́ fóun, and ó rí pé ó yẹ kóun wá síta wá sọ tòótọ́ ọ̀rọ̀. I mean, she's doing the right thing, but àwọn èèyàn ń try láti fẹ́ take pé èmi ni mo ṣe, èmi ni mo ṣe nǹkan tó ń da justice irú nìyẹn. So I mean.
Mummy, ó lójú ẹni tó lè ṣe nǹkan tí mummy jẹ́ yìí ṣe o. Ah, ọmọ ìyá ẹ̀ báyìí. Ó má jọmọ bàbá ẹ̀ gan, ó lójú ni mo sọ fẹ́.
Nǹkan tí mo sọ náà nìyẹn.
Èmi tí mò ń sọ̀rọ̀, èmi ì lè ṣe ni mo sọ.
Mi ò tiẹ̀ lè
Mi ì lè ṣe, mi ì lè ṣe. Ah, ohun tọmọbìnrin yẹn ṣe kódà, ah, mo kí ọmọbìnrin yẹn, mo kí, mo gẹ̀ ẹ́. Ah, ó try sẹ́, ọmọ ìyá ẹ̀ mà ní.
Ó try on top of it náà, ẹ tún rọ̀
Tí ò Ẹ tún bàjẹ́, ẹ tún bú, ẹ tún sọ̀rọ̀ sí ẹ fẹ́ fọ̀gìtá ní yín.
À ń ṣe Ọlọ́run
Ta ni wọ́n tàn fẹ́ forgive ẹ̀?
Ó ń ṣe kínní, ó ń dáríjì wá náà.
Ẹni yìí sì súnmọ́ ẹbí ju gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo lórí social media lọ. Family lẹ́ni ìjẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo lẹ́gbẹ̀ẹ́ lótùn níwájú ẹ, àyàbá ni yín.
Ìkà làwọn ẹlòmíì.
Ayaba ni yín.
Àwọn ẹlòmíì wọn ò fẹ́ justice, wọn ò fẹ́ justice yẹn gangan.
Ah, so easy, ọmọ ìyá ẹ̀.
Ọmọ yẹ ó dẹ̀ ń tutọ́ sí lójú pé àníwọ̀ ànílágbájá sẹ̀ wọ́ ló ṣe kínní, àní báyìí ní kínní ìṣe rí sẹ̀, ta ló lè ṣe?
That is what they call genuine repentance nìyẹn.
Èyí tí ò tó yẹn gan àpá gan, èèyàn takú tí wọ́n lọ́rùn station pé sẹ̀ ó dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe rí, wàá tún máa bá a parọ́ sẹ̀, ká máa sọ pé ilé ìtúlọ̀ la ẹ̀mí èèyàn lọ. Ah, ah.
Nǹkan ó kàn ká mi lára, ṣe ló ń ṣe mí ẹni pé bóyá kí n jẹ́ ẹ̀gbọ́n Kàrímọ́ pé ah ah, I wish kó jẹ́ pé kéèyàn rub minds pé wo nídìí láti jáde síta, ṣé nǹkan tó bá máa ṣe lọ́dálẹ̀ máa bá wọn máa fà á.
Ẹ bá jọ jẹ́ ẹ̀gbọ́n Kàrímọ́, ẹ gbọ́dọ̀ jọmọ ìyá yẹn ṣá o. Kẹ̀yà jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ from father side ni. Ẹ gbọ́dọ̀ jọmọ ìyá yẹn o, torí ìyá yẹn gan kò
No, anyway, mo ní at a lighter mood la fi ń sọ̀rọ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Ah, ọ̀gá kí ni ẹ̀ ń ó ń gbìyànjú.
Ìyá tó jẹ́ pé lójú ayé ẹ, lójú ẹ̀mí ẹ, àwọn ọmọ ẹ kọjú ìjà síra wọn, wọ́n ń búra, gbogbo àwọn ọmọ tó ti inú ẹ jáde wọ́n ń bára wọn jà, ó dẹ̀ wà láyé, ò tí ì kú, o ò lè pè wọ́n papọ̀ pé báyìí kàṣà báyìí káwòdì, inú ẹ dẹ̀ ń dùn. Ah, mi ò gbọ́.
Ẹ wá Ẹ wá, níbo ni the music gbé wa délé ni? Ṣé wọ́n ti ń sọ pé kán lọ sin ọmọ yẹn ni? Torí kò yé mi mọ́ báyìí o.
No, ah, ẹrù pẹ̀lú gbogbo rere tó ń gún wọn, ah, ó yẹ.
Gbogbo ìranù tó ń ṣẹlẹ̀ yìí náà ni wọ́n kàn, àwọn èèyàn kàn bára wọn, gbogbo wọn kàn bára wọn jà.
Ojoojúmọ́ ni ìmúlọ́ta ló ń ṣe ìgbà ojoojúmọ́ ni.
Ẹ wo bí ẹ sà tán bá ní pé ẹ kán lọ sin ọmọ yẹn sìn, ọgbẹ́ inú tó máa dá sílẹ̀ sínú ayé àwọn èèyàn ó máa ju nǹkan tí takàn rọra fẹnu sọ lórèfé yìí o. In fact, serious injury ló máa jẹ́ fún àwọn èèyàn. Ah, bàbá, ẹ wò, ẹlòmíì ó máa kó àìsàn. Ah, bóyá lẹ mọ nǹkan tá à ń sọ, ìṣe ìròyìn kó yìí sí ẹ.
Ọmọ ẹ̀rọ jẹ́ ọmọ, ah, so sad o.
Torí ẹ̀ la ṣe ń sọ, bàbá tó bá ní ohun tó ní lọ́wọ́ tó fi ń dẹ́rù bàyí pé bàbá má sọ̀rọ̀ o, má jáde síta o, ẹ sọ fún wọn kó gbé síta, kó lọ print ẹ̀, kó bẹ̀rẹ̀ sí ń lẹ poster káàkiri street by street. Tó bá yẹ pé nǹkan tó ń bà yín lẹ́rù nìyẹn, bàbá, ẹ jára yín gbà lọ́wọ́, ẹ jájú mọ́ wọn. Kí ló dé kó fi yín sílẹ̀? Tó bá yẹ pé 100,000 tán náà wọ́n fún yín lóṣooṣù ni. Inú Bíbélì a gbọ́ pé tó bá ṣoore fọwọ́ ọ̀tún, ọwọ́ òsì ò gbúdọ̀ gbọ́. Inú Bíbélì ti tàwọn tí wọn, gbogbo òlu ló mọ̀ pé bàbá ń gbowó oúnjẹ 100,000. Gbogbo òlu ló mọ̀ pé wọ́n mú bàbá lọ sórí òkè, wọ́n tún fún wọn ní bouncer, wọ́n tún fún bàbá ń bouncer. Tí bàbá bá fẹ́ lọ tọ̀, bouncer tẹ̀lé wọn lọ. Ọlọ́run ọba. Ohun tí bàbá mọ̀ jẹ, ẹ̀ ń gbé tí bàbá, ẹ̀ ń fi ṣọ́ bàbá, ṣé ẹ̀ ń sínwín ni? Ṣé ẹ̀ ń má dì ní? Ṣé wọ́n sọ pé bàbá yín òkòbó ni àbó lórí burúkú làwọn people ni? Ṣé wọ́n ní bàbá wọn òkòbó ni àbí orí yín ti burú ni?
Ẹ máa gbà mí o, ta ló máa gbóbìnrin tì tí ò ní ṣaka? Nígbà téèyàn ò
Àbí màmí, ẹ gbà mí kẹ́ ẹ gbà mí lọ́wọ́ àwọn people yìí.
Nǹkan tẹ́mi náà sọ yẹn, tó bá yẹ pé wọ́n ní fọ́tò bàbá ni kó gbé síta, ó ń tọ́ lọ náà nìyẹn. Gbogbo àti
Nǹkan tó fi ń reason bàbá yẹn nìyẹn.
Inú wa kó máa dùn ní.
Nǹkan tó fi ń reason bàbá yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ah, kí ló dé?
Nǹkan tó fi ń ká bàbá yẹn lọ́wọ́ kò.
Wọ́n mi ṣe lórí àìdí táwọn kan kọ́ ṣe lọ sọ̀rọ̀ ní kẹ́lẹ́kẹ́lẹ́ tó bá wọn lóko mi lọ́wọ́. Oye, wọ́n wá yin jẹ díẹ̀ díẹ̀, wọ́n yin jẹ díẹ̀ díẹ̀, wọ́n yin jẹ díẹ̀ díẹ̀. Ọjọ́ kan irú obìnrin ni mo kọ̀ sáàtì láìpò ni mo kọ̀ bọ́ra sí òwò ní kóyá ṣèbó kó tẹ̀yìn jẹ. Ṣé àwọn obìnrin ló wá ń bẹ̀ mí fúnra wọn? Àwọn ló wá ń bẹ̀ mí fúnra wọn.
Àbí èmi ò understand. Ohun tí bàbá yẹn mọ̀ jẹ lẹ́nu ẹ fi ń ṣe body guide fún wọn. Ah, ah. Kí ló dé gan-an? Àdẹ̀wà ń bẹ̀yìn àṣà yẹn náà fẹ́ mọ iye tó kú.
Wàá fèsì ẹ̀ ní.
Búkì, tó bá jẹ́ pé nǹkan tó ní lọ́wọ́ nìyẹn, ìwọ náà ló ń yànyàn tí bàbá yẹn. Tí bàbá yẹn bá fẹ́ lọ yàgbẹ́, ìwọ náà ló fún wọn ní bouncer. Tí bàbá yẹn bá ń lọ síbì kan, ìwọ náà ló fún wọn body guide. Ó ní fún wọn lọ́kùnrin, obìnrin ló máa fún wọn o. Ó ti ya wèrè ṣá.
Sórí ẹ burú ni àbí kí ló tiẹ̀ ṣe é gangan náà, Bukky? Ìwọ gangan làwọn máa wá fún sìn. Ìwọ gangan ló jẹ́ kí bàbá yẹn nísinmi. Ìwọ gangan ló jẹ́ kí bàbá yẹn lálàáfíà. Orí ẹ yí dànù ni. Bó fún bàbá lówó wà wá sọ, bó ra bàtà fún bàbá wà wá sọ, bó fún bàbá ń yàrá wà wá sọ. Kí ló dé ganan? Kí ni nǹkan tó ń ṣe ẹ́ gangan? Tó bá jẹ́ pé wo bàbá yẹn ló ní lọ́wọ́, gbé síta, Bukky, gbé síta. Àti wá àti íńtánẹ́ẹ̀tì ẹ ń sìn báyìí sìn yìí, ìṣòrí pé íńtánẹ́ẹ̀tì ẹ ti lànà ń sìn yìí. Ẹ gbé síta, gbogbo yẹn, ẹ gbé síta. Àwọn tẹ fi ń dẹ́rù bà bàbá yẹn pé tẹ bá sọ̀rọ̀, ẹ mọ̀ pé ọmọ yín ṣẹ̀ kú ni, káwọn èèyàn má mọ̀ pé ẹ̀ ṣe kínní. Irọ́ ni ohun tí bàbá yẹn mọ̀ jẹlẹ̀ ń gbé síwájú ẹ̀. Bàbá òde ń ṣòkòbó. Ẹ gbé síta.
Báwo ni ṣe máa bójú ní?
Ah, ah, ẹ̀ ń fobìnrin, ẹ̀ ń fobìnrin, ẹ fi.
Àti Adémi.
Màá.
Àti Adémi.
Hello.
Màá.
Ẹ jẹ́ kí n sáré já ẹ̀rín kan sí i. Olórí oko wa bámbàm níbí báyìí. Mò ń bọ̀, olórí oko wa bámbàm níbí báyìí tó tún wọlé lẹ́lẹ́kejì ń sìn. Ṣé ó ti yé yín? Mi ìfẹ́ dárúkọ ẹ má jẹ ẹjọ́ torí Ọlọ́run o. Ètò olórí oko wa bámbàm. Nígbà tí ó kọ́kọ́ wọlé lákọ̀ọ́kọ́, wọ́n ya ìhòòhò ẹ̀ báyìí, wọ́n gbé sí Times Square àbí bó lọ́ gbé sí. Gbogbo àwọn èèyàn ń kọjá, wọ́n ń wò ó lọ, wọ́n ń wò ó lọ, wọ́n ń wò ó lọ. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Tó bá pé òun bàbá náà, kò sí nǹkan tó tẹ̀jẹ́ lọ́wọ́ olórí oko wa ní bíbá ìbámbà mu ti nọ́mbà 1 wa ní bíbá
Màá tún pé yín wá kí wọ́n gbòdì lápá ìwà wọ̀nyí.
Ó bá pé tí bàbá lọ́wọ́ ní lọ́wọ́, ẹgbẹ́ síta, kò sí problem.
Àǹtí Adémi, bóyá òun gangan ló fẹ́ ṣe bàbá wá, ẹni tó wá fi sọ bàbá gangan wá rí bàbá pé bàbá dùn. So bóyá bí yẹn ṣe gbàbẹ̀ yẹn.
Ṣó easy kábọ́sẹ̀dé máa sunkún egbére kiri bí ẹni tó gbẹ̀mí lọ́wọ́ ẹ̀ ní àdẹ̀wà ń sọ.
Èrò báwo kápítà máa mọ tó ń lówó ni? Kápítà máa mọ bòdó gan. Because ojoojúmọ́ ló ń gbá ni tó ń jìn. Tó wọ́n ní kó máa dùn. Ó máa pọ̀ ìyàn ní ìṣòro ni.
Jẹ́ máa rẹ́rùn bọ̀ báyìí.
Àbí wàhálà wo leléyìí?
Ẹ̀rí sọ̀rọ̀.
Wọ́n dẹ̀ ń dẹ́rù bà bàbá yẹn. Wọ́n dẹ̀ ń dẹ́rù bà bọ́dà pé nǹkan tá a máa dẹ̀ máa sọ ọ́ sí nìyẹn. Tó bá jẹ́ ohun tó wà lọ́wọ́ yín nìyẹn tẹ́ fi ń dúnkùkù mọ́ bàbá ìṣe á ní ẹ gbé síta, ẹ̀yin náà aṣọ gbé síta. Kí ló dé gan-an?
Kí ló ṣẹlẹ̀ ikú yìí? Kí wọ́n bá máa dà, báwo ni ó ṣe máa wà báyìí?
Ẹ wo bàbá, ẹ wo bó ṣe fọ́ ìpa, ẹ wo bàbá bó ṣe fọ́ ìpa náà.
Báwo ni bàbá yóò ṣe ní
Ẹ̀pà sáńdì ọmọ tó ga.
Báwo ni bàbá yóò ṣe ní dà? Ẹjọ́ kí ẹjọ́ ẹ fún mi lẹ́sùn sí bàbá yóò ṣe ní dà.
Àìtáyà o.
Dákíndání dákíndání.
Kí ló wá le tó yìí?
Iṣẹ́ méjì ni wọ́n ṣe láyé, jẹun kò lè dógò. Iṣẹ́ tọ́lọ̀ wa wọn wá sí ayé nìyẹn. So bàbá, ẹ má wọ ẹ má dúró lọ kòkò yín. Ẹ ṣe.
Àbí ó bá jẹ́ kábẹ́ pé kámẹ́rà dà lọ ń tẹnu mọ́ ẹjọ́ lọ post ẹ̀, àná àti ẹ̀fẹ́ rí gan-an ẹ̀, ẹ̀yin ẹjọ́ kan tiẹ̀ tó post ẹ̀.
Àǹtí Adémi, ṣe rí nǹkan tó sọ ìyá kan rò bí àwàdà ni o. Ṣé bá wọnú confidence tí gbogbo wọn fi ń sọ̀rọ̀ ọjọ́ Sunday tí bàbá jáde yẹn, ó ṣeé ṣe kí nǹkan rú ẹ̀ máa happen láàrin wọn tòótọ́.
Rárá, kò ń ṣe pé ẹ má sọ pé ó ṣeé ṣe, ẹ má jọ pé ó ṣeé ṣe. Yétí 70 sọ ni, ó sọ lórí live lọ́jọ́ yẹn.
Alẹ́ sọ bẹ́ẹ̀, ẹ wo confidence.
A ní Yétí 70 sọ, Yétí 70 sọ, ó ní bàbá wọn sọ pé nǹkan tẹ̀ ń ṣe leléyìí lọ́jọ́ tí bàbá jáde last. Yétí 70 sọ náà.
Imagine.
Ó sọ náà, ó sọ fún bàbá yẹn, ó sọ, ó sọ.
Ẹnu ẹ pọ̀ gan.
So ohun tí gbogbo wọn fi ń tọ́ fi ń dúnmọ̀ wùmọ̀ fún bàbá yẹn, ó dẹ̀ tí wọ́n sọ náà láì bàbá táwọn èèyàn ò kà á náà lọ́jọ́ yẹn, wọn ò kà á kún.
Ọ̀rọ̀ tí bàbá báyìí kàn lè jẹ́ wúro màá ti dé.
Ọlọ́run, ẹgbẹ́ síta, ohun tẹ́ bá fẹ́ sọ, ẹ sọ.
Màá ti.
Adémi o, òun náà ló pàṣẹ fún bàbá láti afford Mummy J. Ṣó tí eyín nǹkan bẹ́ẹ̀ yẹn ni wọ́n jẹ́ kí bàbá listen sí anybody mọ́. Ṣó tí eyín bá jẹ́ bẹ́ẹ̀, imagine.
Bàbá, ẹ má jẹ́ káwọn nǹkan máa because tẹ́ ẹ bá tètè jára yín gbà, kò sí ní ìgbà tẹ́ni padà jà náà. So lórí àṣìṣe ẹ̀ka.
Bẹ́ẹ̀.
In fact gan, ẹ̀mí lè dààmú báyìí gan sef because ẹ máa
Kí ló dé gan-an?
Bàbá, èmi ní láti dà gan. Oye, èmi láti dà. Èmi ló fọ́ sí.
Ohun tó wàá fi máa di bàbá yẹn mọ́lẹ̀ ni pé ṣe mọ̀ pé pásítọ̀ ni yín, ṣe mọ̀ pé òjíṣẹ́ Ọlọ́run ni yín, ọmọ yín sì kú. Kí ló dé? Ṣé ìyàwó ọmọ ẹ̀ ò ti máa yẹsẹ̀ àgbo ni? Ṣé ìyàwó ọmọ wọn ò ti máa yẹsẹ̀ àgbo látọjọ́ tọmọ ti kú ni? Kí la wá ń sọ?
Adé mi o, àwọn pásítọ̀ ńláńlá tó ṣe threesome pẹ̀lú sẹ̀pẹ̀tẹ̀rí ńkọ́?
Màá. Ó sú mi o.
Àwọn tó ní ṣọ́ọ̀ṣì ńlá ńkọ́? So kí ni
Ah, kí ló dé ganan? Bàbá, ẹ jẹ́ kó bá yín gbé síta sẹ́ àdáwọ̀, àwa tún like ẹ̀, àwa tún like ẹ jẹ́ kó gbé síta, àwa like ẹ̀ bẹ́ẹ̀, àtún ní dẹ́yìn lẹ́yìn yín. Bàbá, ẹ jẹ́ kó gbé síta. Bàbá, ẹ má yẹ kó máa dún mòròmòrò fún yín.
Wọ́n ń parọ́ mọ́ bàbá
Bàbá ò sọmọ 17 náà, wọ́n dẹ̀ sọmọ 18.
Wọ́n ń parọ́ mọ́ bàbá ni.
Adélébọ̀ lọ́jọ́ ṣe.
No, Mr.
Bàbá bàbá
K, Mr. K, tó bá tún wá jẹ́ pé ohun tó ṣẹlẹ̀ nìyẹn, mọ̀ pé ẹlòmíì ó máa ń tijú gan pé ah, etí wo ni wọ́n bá mi gbọ́, gbogbo àwọn tó ń bá mi jà fọ́mọ mi, ah, kó tó wá máa gbọ́ pé mò ń ṣe nǹkan báyìí. Ẹ mọ̀ pé ẹlòmíì onítìjú sóhun, wọ́n ti wá mọ ohun tó fi máa mú bàbá yẹn. Bàbá, bàbá sọ ohun tó yẹ kẹ́ ẹ sọ.
Àwọn Fracas ló ń ṣe.
Bàbá, àwọn tí wọ́n ń tẹ́tì yín, wọn ò defend yín táwa yìí. So ẹ fi wọn ò defend yín táwa gan tó ní internet. So ẹ bẹ́ bílẹ̀sì wọn jẹ́ mọ́ wọn lọ́wọ́, ẹ bà á jẹ́, ẹ bà á jẹ́.
Ẹ bàjẹ́ à.
Wàá bá bílẹ̀sì wọn jẹ́ mọ́
Ìyẹn ò tún ní.
Lọ́nà yìí.
Àbá wọn máa lọ́wọ́ jẹ́ lọ́jàre, kò kàn wá. Ìyẹn kọ́ ló pa Mohbad.
Bàbá, tó bá dẹ̀ gbé body oníbody, tó bá gbé body oníbody, tó gbé orí yín sí, ẹ fi wọ́n gégùn.
Ẹ náà.
Tó bá gbé body oní, tó gé sàlẹ̀ onísàlẹ̀, tó gbé body yín lé lórí, tó bá jẹ́ pé yín kọ́, ẹ fi wọ́n ré.
Àbí màámi, tó bá tún jẹ́ bàbá náà látún padà rí bẹ́ẹ̀ náà, àtúnṣe like bàbá náà kí bàbá máa ṣiṣẹ́ owó ẹ̀ lọ.
Níbẹ̀ gan, ọwọ́ a sì máa tẹ̀lé wọn náà ni.
Wọ́n máa tẹ̀lé ìyàwó wà pẹ̀lú.
Bẹ́ẹ̀ ni o.
Àṣé àmọ́ ní pé Ìgbà tó yìí sí tí bàbá gan ò bá dóró gan, Ọlọ́run máa fìyà jẹ bàbá.
Kí ló dé gan-an? Bẹ́ẹ̀ ni.
Ẹ ká tó ra wa. Ní pé a pẹ̀lú kó láti mo fún everything òtúndóró ẹ fàyà lọ.
The music, èyí tí gbé ti ní.
Yes now.
Aláṣọ jam ni the music, aláṣọ jam ni the music.
Òtún ọmọ dàbí sọ fún serious. Wọ́n ní ìyàgbé ní pé ọmọ wèrè, mo dá ẹ dáadáa, mo fún ẹ lóko ńlá, mi ò kó kúlò.
Ó dàbí a ti wà ní lighter mood báyìí o.
Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ rí gbogbo stress wa.
Náà máa ń ta bàbá
Gbogbo jìgìjìgì tó ti kó wá sí láti gbogbo week yìí. A gbọ́dọ̀ yí ìfẹ́ lọ́dọ̀ the music. Gbogbo depression tó fún wa ní gbogbo week.
Ṣé pé Búkì náà máa ń sa bàbá wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan?
Ẹ o.
Gbẹ̀rẹ̀gbẹ̀ tí ò fẹ́ dùn bàbá. Bàbá ò ṣe pé.
Ẹ ó ti fojú wo gbogbo bàbá látòkè náà, ó mọ measurement gbogbo ẹ̀ ló ní lọ́wọ́. Búkì, ká kúlù fún ẹsẹ̀. Ah, Búkì, ká kúlù fún ẹ.
Àwọn èèyàn tó bá dá máa ń kíní yẹn lọ́wọ́ gan.
Ah, A máa rógùn báyìí.
Ọ̀pọ̀ wọn bá lọ gbé kápẹ́ńtà. Ṣé ẹ̀rọ tí kápẹ́ńtà ṣe máa ń dówó ni? Dókítà tó gbé lẹ́gbẹ̀ẹ́ yìí. Ẹ máa
Ẹ jọ, ẹ bá wa power tap o, ẹ bá wa power tap, ẹ wò.
Dókítà sí à ọmọ mo ní pàdé kan tó ń jẹ́ kápẹ́ńtà ń gbà yẹn. Àwọn kápẹ́ńtà máa ya rere gan. Ẹ̀rọ tó máa ń gbámọ̀ ẹ̀ lẹ́wọ̀n máa gbámọ̀. Ìmáyé ó wà lẹ́gbàá tí wọ́n ń lagi ni. Bàbá ìdógò
Ẹ tún fẹ́ já mi dànù, ẹ̀yin people, ẹ tún fẹ́ já mi dànù, mo rọ́wọ́ yín o. Ẹ máa flag mi, màá máa gòkè padà.
Bàbá ẹ jáde.
Bàbá, ẹ jáyé yín lọ, ẹ lọ jà fọmọ yín.
Ọ̀rọ̀ mi náà wà lè lọ tó kébì ní bàbá bí a bí búkì tó ṣe gan ayé tí máa àwọn ẹgbẹ́ gbogbo àwọn ẹgbẹ́ olóògbé ìgbẹ́ tó wò ráhùn àwọn bàbá.
The music.
Wọ́n tó gbogbo wọn ráhùn wọn nílé
The music, the music. Ọ̀rọ̀ kìíní yìí, mi ò ṣé mo nǹkan tó máa ń yà mí lẹ́nu. Mi ò mọ reason tẹ́yìn Nigerians tẹ máa ń tẹnu mọ́. Ṣé mo kìíní yìí ó kọ̀ dà yín pé à ń purposely bàbá yẹn, story bàbá yẹn nìkan ni ò ló wà straight láti ṣe mọ̀ pé tí bá ti wá sórí platform or any platform, mo máa ń sọ, mo ní story bàbá yìí ló wà straight nínú gbogbo wọn.
And seeing that pé mo ti ṣàlàyé tẹ́lẹ̀ pé bàbá ò physically wà ń bẹ̀, why tó yẹ pé bàbá yìí, ìyàwó máa sọ̀rọ̀, ó máa ní bàbá, everybody just talking bàbá.
Bàbá, bàbá ni, bàbá ni.
Báwo ni kò tẹ̀, báwo ni pípa Mohbad, ikú Mohbad, báwo ló ṣe link mọ́ bàbá? E no dey there.
Báwo ló ṣe
E no dey there. If baba dey there now, I go say, okay, we dey e get why we dey talk like this. Bàbá yẹn ò sí bẹ́ẹ̀, e no dey there.
Ṣé oògùn tí bàbá tó ló pa Mohbad yẹn?
Ẹ mọ̀ Ẹ̀kọ́ parí Mohbad.
Bí kámẹ́rà down ló pa Mohbad, bí kámẹ́rà down ló pa Mohbad yẹn.
First, ẹ sọ pé first, ìgbà tẹ jáde, ẹ láwọn kan Mali, àwọn kan Larry, àwọn ọlọ́pàá ẹ̀, àwa united. Kí ni orí wa pé fún tá à ń sọ pé ẹ dúró náà o? 1 plus 1 2 mà ní ẹnu breastfeed, ẹni women supporting women, obìnrin òun pààyàn, obìnrin jọ angel, obìnrin àti angel Gabriel ìkọ̀kọ̀ náà ni wọ́n ò lè pààyàn, wọ́n ò lè pààyàn. Ẹni ó mọ̀n, ẹni ọmọ 25 ò lè pààyàn, kò pààyàn rí. Gbogbo ẹ̀ lẹ́sìn. Ìgbà tó di pé orí wa bẹ̀rẹ̀ sí ń pé ah, ẹ dúró náà o, ṣé mo ya wèrè ni? But 1 plus 1 is 2, 2 plus 2 is 4. Ẹni pẹpẹsẹ o, ó ń breastfeed, obìnrin àti Ọlọ́run ìpapọ̀ lórí. Ẹ̀yin Nigerians, ẹ máa ń fún wa ní lámbà kan tí ò tiẹ̀ make sense. Ẹ máa ń gbé àwọn lámbà kan ní Nàìjíríà nílùú yẹn tí kò tiẹ̀ jọra wọn rárá. Ìlú míì, wọ́n máa sọ fún yín pé, ok, ṣo lóyún àbí? Go and take your two portion of rice in prison. Tó bá dẹ̀ ti bímọ yẹn, wá dẹ̀ lọ bá ẹ ní ẹ̀wọ̀n tó wà yẹn, wá ní ok o, bá ń gbé citizen wa o, kò commit crime o, ó ṣe o, ire o, wá dẹ̀ fi ẹ́ lẹ̀ ń bẹ̀. No fa nothing personal, ìwọ ló dáràn. Kí ni Nigerians rí pé kíní wọ́n ní women supporting women páwọn jáde? Ah, you people are heartless, very heartless in that country.
You are so heartless.
Heartless.
Èmi àti yín nìkan là tó sọmọ Nàìjíríà.
Ah, Ọlọ́run, èmi kẹ ó di music. Mo ti lọ sọ́dọ̀ doctor sẹ́ẹ̀, wọ́n ti yọ Yorùbá gene yẹn, wọ́n ti yọ kúrò. Ìgbà tó yọ gan, mo wo ẹ̀jẹ̀ yẹn nínú tube báyìí. Ẹ̀jẹ̀ yẹn ó dàbí ó fẹ́ jọ black, ó fẹ́ jọ èṣù báyìí, ó fẹ́ jọ black, ó fẹ́ jọ black, ó fẹ́ jọ èṣù.
Ó jìnnà sọ́lọ́.
Ṣe àpé normal ẹ̀jẹ̀ tó bá ti yọ, ó máa red, ó máa wà very stable. Bó ṣe ń ṣẹ́jú sí mi, ó dàgbé fẹ́ tún wọnú ara mi padà. Mo ní ẹ̀ ó ń ṣẹ́jú sí mi, ó ń ṣe kínní, ó ń mì. Ah, mo ní, ah, ṣé nǹkan yìí wà nù ara mi báyìí? Even doctor yẹn gan ni, "Where are you from?" Mo ní Nàìjíríà. Mi ò mọ̀ doctor yẹn, mi ò mọ̀gbà tó change its voice. Ó ní, "Ah, okay, ó yé mi, abájọ."
Ẹ gbọ́dọ̀ gbọ́ kó yẹ kẹ́kẹ́ sọ Yorùbá mọ̀.
Ẹ ṣo mọ̀, ó máa pẹ́. Oh, okay, the music, má worry, má máa sọ English sí, má worry. Àwọn wèrè tàbá sọ̀rọ̀.
Mr. Dayo, ẹgbẹ́ máa ń sòyìnbó.
Ọmọ máa gbé àwọn òwe 1805, ọmọ wa ò lè ṣèdí bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọ kí lọ sọ ńgbà yẹn náà, ọmọ wa ò lè twerk, ọmọ wa ò lè twerk, ká má fi bead àbí cowrie sídìí ọmọ ẹlòmíì. Ẹ ọmọ wa ní ọmọ wa ò lè twerk, ọmọ wa ò lè ṣèdí bẹ̀rẹ̀ kó ṣèdí twerking, ká gbé ìlẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíì. Ìgbà tó wá délẹ̀ tán, àwọn lọ́tún pariwo pé yéè, ìlú lé o. Ẹ́, àwọn ọlọ́mọ tó kọ́ ẹ̀yin Yorùbá iṣẹ́ náà ní gbogbo yín náà ní di ìwà kan. Àwọn máa sọ pé, "Ah, the sky is blue." Yorùbá máa sọ fún ẹ pé the sky is not blue, it's because the light is illuminating on the planet Pluto. Eh? Eh? Okay, mo pariwo ń gbà yẹn, mo ní bàbá yìí kò yẹ ká tí a máa sọ pé ọ̀rọ̀ bàbá rárá, this has nothing to do with the man. Tó bá pé máa yìí ti mọ̀ ní kó tẹ̀ má pick up phone, but tí ò bá tún pick up phone, àtún ní irú bàbá wo ni tí ò lè pick up phone, tí àtún bú àti kí ni. What can person do to satisfy you people in that country? What can person do? Bàbá yìí sọ.
Ṣẹ́rí tẹ́lẹ̀, tí bá lọ sí, tí bá ń gbọ́ Papariano gbà mí, ó kò máa ń ká mi lára pé, ah, kí ló ń ṣe máa ìṣòwò ọ̀rọ̀ àìtìṣà ẹ́ àṣé òun gan ó ti rí àwọn nǹkan kan táwọn ò rí.
Pé ó ti kéjì bàbá yìí o.
No, everybody lórí kinní yẹn, but ẹ mọ̀ bó ṣẹlẹ̀ pé everybody lórí gbogbo àwọn kinní yẹn, but èèyàn kò decide láti máa oyè yín so that ẹ mọ̀ àwọn kan bá ẹni pé kakàn bo bàbá nù, everybody lórí gbogbo àwọn ọ̀nà.
No. Ìgbà báyìí tí bá dọ́dọ̀ bàbá rẹ̀, wọ́n kàn wá ní pé kí ló ń ṣe báyìí nù. Kò gbọ́dọ̀ lọ́wọ́ tàwa yìí, you don't need to bash this man.
Ló wá bá ti ara ẹ̀ náà.
Ah.
Fún ara gbọ̀ngàn yẹn ló send request tó wá pàṣẹ ara ẹ̀. Ó ti pẹ́ tí gòrẹ́sì ti ń pààyàn, ó ti pẹ́ tó ti ń ṣe gan, ó ti pẹ́ gan, ó ti pẹ́ gan.
Ah, ga o. Ah.
Ó ti pẹ́ gan.
Kéèyàn Gùrẹ́sì.
Ah, ah, ẹ
Ẹ̀sìn ni.
Ẹ́.
Ọ̀gbàgbá fìrìgbàgbà ọ̀gbàgbà ni.
Ẹ mọ̀
Ṣẹ́rí báyìí.
Èmi ò ní dárúkọ, èmi yìí máa focus lé ọ̀rọ̀ pé Ó ti mọ́mì, kò ń ṣe pé ó ń súyàn.
Ṣẹ́rí bí kíní ṣe ń súyàn báyìí.
Ẹ máa rí i pé in the next, ẹ má jẹ́ n parọ́ fún yín, àwọn tó ti kúrò wọ́n ti ń pọ̀. Èmi kan ti sọ fún yín, èmi tí mo sọ fún yín pé bó ṣe ń lọ báyìí, a lè rí justice. Ẹ lọ sin ọmọ yẹn. Nàìjíríà ti ṣẹlẹ̀ sọmọ yẹn, ẹ jẹ́ O.
That's right. That's right.
You are what get to a point you can be optimistic. Ẹ amari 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 and amari tá a sọ yìí.
Sorry,
Ordinary DNA, ordinary DNA, they put us on his coming. Okay, ká gbọ́dọ̀ ká fi ọ̀rọ̀ DNA lẹ̀. Ordinary secondary autopsy kọ́ tiẹ̀ sọ fún wa, kọ́ fọ́ wẹ́lẹ́wẹ́lẹ́, kọ́ ní àti ṣe tiwa o. Nǹkan báyìí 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 la rí lára. Nothing. They are telling us pé ìgbà ìgbà kan they are shutting this one down once every month, once every 2 years, and they let rí justice and what justice? What are you people talking about? Man, you people are.
But my brother, tó bá lọ sin ẹni yìí sìn, will you be happy with yourself?
Yes.
We considering what Considering the time that you have spent.
Yes, brother mi. Brother mi.
Eh?
Yes, brother mi, I will be happy. Let me explain why. Let me explain why, brother mi. Brother mi, téèyàn bá kú, ó ní sanctity. We are human beings. Kò yé yín? Èmi ò ní sọ pé torí time tèmi ti put in, ṣèbí èmi yìí wà láyé. Kò yé yín, brother mi? Mo ṣe ń torí pé tó bá jẹ́ ọmọ ìyá mi ni mo ṣe ṣe. Àǹtí Nàìjíríà ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Mi ò lè wá sọ pé I put in time or this. No, ó ti ṣẹlẹ̀. I've done my best. Òyìnbó ti ní do your best. I've done my best. And sometimes I have to realize that sometimes your best is not enough, either due to internal or external factors. So bọ̀bọ̀ yẹn ó ń ráre níbi tó wà. Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní, brother mi. Ó máa da chemical lé bọ̀bọ̀ yẹn lórí sẹ́ẹ̀ láti preserve bọ̀bọ̀ yẹn. But ó yìí máa jẹrà small small.
Ah, God.
So I don't know, but it's my own personal thought. Wọ́n máa da chemical ẹ àtúndébì kan wá ní ẹ ṣé káwa náà lọ ṣe kínní tiwa. You cannot, because àwọn juices, àwọn ọ̀rá, wọ́n ti yọ, wọ́n ti dismember bọ̀bọ̀ yẹn now. It will not be like day one. Okay, mo wá sọ, okay, let me ask, ṣé bó ṣe lọ, ṣé is this how it's supposed to go? Ṣé lè rí justice bó ṣe lọ báyìí? Let me ask you an honest question. That's why I was saying, tó bá jẹ́ pé àwọn legal team or tó bá jẹ́ pé ìjọba tó tiẹ̀ fún wa ní small steps, baby steps, àti ẹ̀ lè have hope pé okay, wọ́n àti ẹ̀ ti ṣe DNA or àti ṣe autopsy or àti ṣe warrant lórí phone àti something. Give us something. The cry we've been crying day one is still the same thing. We are I'm not going to lie to you, we have not moved an inch. We have not moved at all. So, and I can also tell you that it seems my spirit is telling me that there is a this the only way to find justice now would be let God bring somebody that will be able to give us CCTV footage. My spirit is telling me that there is a footage. And the reason I'm saying that is because every time we mention footage, one man need high blood pressure on the other camp.
Bẹ́ẹ̀ni.
And for someone to come out and tell me in a distinct fashion pé Àwọn ní tape kan ibi tó ti ti Mohbad. Why that is so specific? Why that one? Wọ́n sọ pé wọ́n yin Mohbad níbọn. Wọ́n sọ pé wọ́n ṣe. Why that specific detail? It's so specific. And ó ṣe mí láàánú pé ọlọ́pàá wa ò gbọ́ ilé kan ní, "Ah ah, hold on, hold on, hold on, hold on." So that means something truly happened. They are acting like they did not hear anything. The music jẹ́ ń ṣàlẹ̀. Ìyá Mohbad sọ pé jẹ́ ń tiẹ̀ áàdì kìíní. Ìyá Mohbad sọ pé tó bá gun, mi ò gbàgbọ́, but tó bá sọ pé wọ́n lù pa, ẹ̀hẹ́n, ok, no problem. Railings kan tíyàn ṣubú, kéèyàn ṣubú kó yẹ̀ sórí nǹkan, nǹkan yẹn wá yẹ̀, ok, ó fẹ́ dàbí pé máa jọra wọn. Ah, ẹnìkan yáwọ́, ó yáwọ́, that means pé ó fi tricky tricky, ó yáwọ́, ok, no problem. Ọrùn Mohbad yẹ̀, railings yẹ̀, ó kán, ok. Wọ́n ń jà, wọ́n ti ń jà kan tó dé show, wọ́n ń jà, wọ́n jáde, wọ́n sọ fún wa pé anybody that say he see my brother on this day, wọ́n ń gbé wa ní gògó ni. Ok, ah, ah, ṣebí evidence náà nìyẹn, àbí kò ṣe evidence? Ẹ Dayo, shut up, shut up your mouth, Dayo. Nigerians will like òótọ́. Shut up your mouth, shut up your. Were you there? Shut. Okay, I wasn't there. Okay, just shut up. Ire o.
Jẹ́ ṣé mo lè sáré sọ̀rọ̀?
Mr. Dayo, ṣé mo tó bá jẹ́ pé advanced countries ni wọ́n yìí lè lo body yẹn náà.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sáré sọ̀rọ̀? Ẹ fi advanced country lẹ̀, Nàìjíríà lájọ wà.
Tó bá jẹ́ Dubai, tó bá jẹ́ US, wọ́n máa ní àwọn nǹkan tó máa fi wọn ní ara ẹ̀.
Nàìjíríà la wà. Ẹ fi pẹ̀lẹ́ àbò.
Then definitely náà, tó bá jẹ́ pé US ni, pẹ̀lú gbogbo analysis yẹn, àwọn guys yẹn, wọn àti ìyàwó àti gbogbo wọn. Mo ti ṣiṣẹ́ prison rí náà, mo ti ṣe prison nurse rí. Àìmọye àwọn olóyún tó bímọ síbẹ̀. Àìmọye àwọn tó ń tọ́ ọmọ tó yẹ pé nubẹ̀ yẹn lọ ti bímọ wọn. Wípé ó fọmọ lọ́mú, ó ṣe kinní kan yẹn, ibẹ̀ ló sínú kinní ẹ̀yẹn ló ti máa fà bí ké káwọn parent ẹ̀ gba ọmọ ẹ̀ ọ̀ mìíràn. So wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Ọlọ́run nìkan ló máa ṣèdájọ́ wọn ṣá. Nǹkan tèmi mọ̀ nìyẹn.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sáré sọ̀rọ̀? Ẹ wò, kò síbi tí corruption ò sí, àti US o, àti anywhere in the world, corruption is everywhere. But the way ta fi ṣebí ẹ̀rẹ́ níta, the way tí oníkálukú wa fi wà corrupt ó yàtọ̀. Ṣẹ̀yẹ the way tí àwọn US, àwọn people tó wà ní US, the way tó fi wà corrupt, they corrupt in such a way that it will go with the legal term. Ṣe pé èèyàn mọ̀ pé okay, this is corruption, but ó wà legally. So, but Nigeria, the country is such a way that I will shop this thing and nothing you go do. That's how our politicians do. But kì í ṣe yẹn gangan ní kókó gangan. But mo ṣáà mọ̀ nǹkan tó kàn fẹ́ sọ ni pé àwọn madams tó wà níbí, àwọn pàpà tó wà níbí, ṣé ṣáà ń bá ìyàwó yín sùn dáadáa? Ṣé ẹ jẹ́ kí this matter go take anything away from you? Because this matter, but presently, tá bá ní ká àwọn tó wà ń bẹ̀ láti tó fẹ́ rí justice, ẹ gbàgbé. Ṣe get justice ò sí lọ́wọ́ àwọn tó wà ń bẹ̀ yìí. But mo mọ̀ yí pé one way or the other, maybe the next 3 years to come, the next 4 years to come, something will come out.
Something will happen.
Okay.
Yes.
But àwọn ṣé mo àwọn tó wà ń bẹ̀ yìí, àti bàbá o, àti ìyá o, They are just looking for money.
Ẹ lè rí.
Ẹ mọ reason kí n sọ bẹ́ẹ̀ ni pé ẹ máa gbọ́. Ṣé mo àtọjọ́ tí Papariano ti máa ń kígbe, I dey follow Papariano, but ọjọ́ tí mo ti mọ̀ yìí pé this guy, ike tó máa ń ké wà, ó wà genuine, lọ́jọ́ tí Yínká tó jáde tó protest l'Abuja, the following week wọ́n arrest the woman. Àgbà mo ti wá ń sense pé ó dàbí pé there are some people in that team, they are working with people outside tó ń work together. Ṣé ń get me o? Ẹ mọ orí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ó dàbí pé after some weeks, ẹnìkan jáde síta, ó sọ wípé Papariano yẹn, I want to know the address. Ṣé ẹ ní gbọ́ mi? Ṣé ẹ mọ̀ wípé ẹni tí ìgbà tó ń arrest Yínká, Yínká jáde, ó sọ pé ẹni báyìí báyìí ló dà pé ó fi address òun lẹ̀. The following some week after, Papariano tó ń kígbe, wọ́n náà fẹ́ máa address ẹ̀, kán lọ arrest ẹ̀ pé because òun ni òun ló ń dínà justice ẹjọ́. And the guy was shouting truth. Gbogbo nǹkan tó ń shout ń sìn ló wá jáde síta ń sẹ́. Èmi fúnra mi ti wá rí i pé àwọn eléyìí ò ní, wọn ò ní kankan, wọn ò wá justice, they are just looking for money.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ṣe rí ìfẹ́ tí yóò ní sí bàbá kò ní lè jẹ́ kí èèyàn gbọ́ salient point tí Papariano máa ń sọ.
Ṣé mo recently ẹ mo ń get yín sà, but recently ẹ tó mọ̀ nǹkan tó wà ń bẹ̀. Recently, ìyá Mohbad jáde, ó ṣe voice note àbí kò ṣe voice note. Lára legal team tó jẹ́ bí advocate wọn jáde síta, ó ní kán disregard nǹkan tí ìyá Mohbad sọ yẹn o. Ṣé àwọn èèyàn fún mi, ṣé ìyẹn kó pọlọ wọn ti di pé àwọn people ò wá justice, pé kán disregard nǹkan tí this ìyá de ó ń sọ genuine instead kẹ́ lọ gbé ìyá ẹnìkan wá, ó ní pé disregard nǹkan tí ìyá sọ. Ìyẹn tí wà ń bẹ̀ o. Wọ́n sọ pé wọ́n ti rí ẹnìkan pé ó àdúrà bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀. The same person tí come out, ó ti sọ pé no, pé irọ́ náà fẹ́ filẹ̀ fún wa, pé báyìí ló ṣe ṣẹlẹ̀. Ṣé kò yẹ kí àwọn èèyàn ti sọ jí pé this thing, they don't want justice?
They don't want.
They just looking for the money.
Ẹ wo, bàbá kan ti sọ̀rọ̀ ó ní ó ṣí síta, ó ṣí sínú.
Wọ́n ti brainwash, wọ́n ti brainwash Wọ́n ti brainwash ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ tí pé wọn ò lè fúnra wọn ronú mọ́. Àwọn èèyàn ló bá wọn wá ń ronú ṣẹbẹ. So and tẹ bá tó wá wò ó, tí bàbá yẹn bá jáde, tẹ bá wo bàbá yẹn fún rẹ, tẹ bá study bàbá yẹn, wọ́n ti ó dà pé wọ́n ti ó ti ní nǹkan kan tó ti hold against that bàbá, kò lè sọ̀rọ̀ fún rẹ̀. So ó dàbí kíní tán, ó dàbí ó ní nǹkan tó ti hold in that man. Anytime tó bá fẹ́ sọ̀rọ̀, they will say, "Oh, bàbá, remember o, we have your this thing o. If you fuck up, we go show it to the world o." Bàbá yẹn, wọ́n ti camp ẹ̀ ṣe get. So pé ẹ fẹ́ rí justice yẹn, that one no be today o, maybe na the next 2 years, the next 3 years. And Mr. Dayo sọ̀rọ̀ ọ̀rọ̀ kan pé CCTV footage, I think that will be olómatàn mọ́lẹ̀, but it may be not now. It may be because ìwọ ni bàbá, I don't see anything happen. Oníkálukú, they are just looking for recognition. Èmi ló lè sọ, èmi ló kọ́kọ́ máa sọ nǹkan tó ń ṣẹlẹ̀ presently nìyẹn. So that is just nǹkan tẹ̀mí rí tí mo lè sọ. So bó ṣe jẹ́ nìyẹn.
Báwo kí bàbá wà radical ẹ́, kí bàbá lọ ní orú spirit Kàrímọ́ yẹn, àti rí justice ti pẹ́. Kí bàbá máa voice out bí Kàrímọ́ ṣe ń voice out yẹn, ọ àti rí justice ti tipẹ́tipẹ́. Ah, bàbá wà radical, bàbá gentle gan. Ah, in fact.
Ṣé gentle máa ń dé owó stage yìí ni? Èmi pé gentle máa ń dé owó stage.
Ṣebí nǹkan tó ń pa wá lára leléyìí tó ń dictate fún bàbá. Eh? We need somebody that is so radical tó máa yí bàbá yẹn káńsì, not àwọn eléyìí tó ti gbàbọ̀dè fún wa yìí.
The music jẹ́ explain kankan. Tó bá fẹ́ gba lọ́ọ̀yà tó bá wà ní, let's say, Pakistan, ṣé wàá lọ gba lọ́ọ̀yà tó wà ní US?
Mo fẹ́ ṣe fún.
Mo dẹ̀ pariwo ń pa ẹ̀. Mo pariwo, mo ní, how can you get someone that's trying to represent you and they live oceans away? Number one, so you can't even go to the office and say, "I want to speak to my lawyer." Number one nìyẹn. Ẹ wá gbé real SAN, and real SAN yẹn kò ní bá yín jiyàn, kò ní bá yín argue. You are just a client, just like many other clients. He will probably give you advice, but it's up to you to take it or not take it. You leave it, you take it or you leave it. Ẹ wá gbé ẹni tó wà ní tòsí yín, tó mọ rules, regulation, how things are done in Nigeria.
Exactly.
Tó mọ rules, regulations, how things are done in Nigeria. Ẹ wá gbé captain yẹn, ẹ sọ di passenger. Ẹ wá gbé ẹni tó wà ní oceans away, ẹ sọ di captain. Ẹ wá ní steer the ship. Ẹ wá ní ẹ máa rí justice. Ok, ẹ ti rí Naija sì máa dùn. The music dúró, Naija sì máa dùn. Ó kàn lè tó bí 300 years, but tó sì máa dùn.
Ah, ìwọ yọ. Ah.
300 years.
Ah. Mr. Káyọ̀dé, báwo ló ṣe lè bá
Mr. Dayo, ẹni Nàìjíríà yìí máa dùn, ó máa tó 300 years. Ẹ ti gbàgbé pé lórí oko wa tó wọlé tí lápẹ̀rẹ̀ ní máa tó ogun apàdà sílé.
Ẹ ti gbàgbé pápẹ̀rẹ̀ lọ́lọ́run máa fi kó gbogbo wa padà sílé.
Ẹ sọ, ẹ má bínú mà. Mo rántí ìgbà yẹn náà, ṣe mọ̀ pé èmi máa ń sọ ibi tọ́rọ̀ wà. Mo sọ ńgbà yẹn, mo ní ẹ fún mi ní èṣù mẹ́ta, ẹni wọ́n fẹ́ run for president. Mo ní òkè, mo ní ẹ fún mi ní poison. Ẹ dúró, the music, ẹ dúró. Ẹ fún mi ní èṣù mẹ́ta àbí poison mẹ́ta. Ẹni kan tí bá ti mú, ó máa pa mí lẹ́sẹ̀kẹsẹ̀ ráúráú. Mo ní òkè. Ẹni kejì, ó máa tí bá ti mú, in the next 2 hours mo lè pa yí. Okay, ẹ wá ní kẹta, tí bá ti mú ẹ, bóyá every 6 months mo máa ní fever, mo máa dà pé mo fẹ́ pa yí, but Ọlọ́run ẹ ṣe mọ̀, tí bá ti mu Panadol mo lè padà wá. Mo ní ah ah, ẹ ìyẹn ní option tí mo fẹ́, mo ló yẹ ká mú as a country. Ẹni ó tì ẹni ọmọ wa ò lè máa twerk. Sorry, ẹ má bínú, báwo lẹ ṣe ń pa òwe 1989 yẹn? Ẹ lọ, ẹ ní ọmọ wa ò lè máa twerk, ká máa fi cowrie, ká máa fi bead àbí ìlẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíì. Ẹ ní ọmọ àlè àwọn tribe kan. Ẹ ní mo tún ní okay, no problem. Tẹ́ bá ní yẹn ni mo ní okay, mo ní ẹ fìyẹn lẹ̀. Mo ní okay, ká bí bàbá léèrè, bàbá, kí lẹ lè ṣe fún wa? Bàbá ní any other country tó fẹ́ ṣoríire, wọ́n máa ní okay, we will bring science, technology, mathematics, job opportunity, we will make Nigeria great again. Èmi tẹ̀ rò pé Ẹ dúró, ẹ dúró, èmi rò bí àìkọ́ tí bàbá máa sọ nìyẹn.
Ilé mi ń sọ.
Bàbá ní.
Tí bí ilé mi ń sọ o.
Ẹ mummy, ẹ dúró, ṣèbí bàbá bí Ìgbà tó bí bàbá, wọ́n ní, "Bàbá, what will you do for Nigerians?"
Mr.
Bàbá ní ẹ̀gẹ́, plantain, òróró, cassava. We will be eating cassava, we will be eating àgbàdo, corn. Ṣẹbẹ́ tí ń jẹ́ ọmọ wa ò lè twerk, ká fi ilẹ̀kẹ̀ sídìí ẹlòmíì. Ẹ máa rántí nǹkan. Ẹ̀yin Yorùbá yìí náà lẹ́tún jáde, lẹ́tún ní ẹ ìlú lé, ìlú ṣe kínní, no problem. Ẹ tó bá ti di, ẹ rí pé Nàìjíríà tó bá ti ń di pé ìbàjẹ́, tẹ bá yí ọrùn báyìí, tẹ bá yí ọrùn báyìí, Yorùbá lẹ máa bá ń bẹ̀. Ordinary justice, ordinary clean court case, ó dàbí pé mò ń gé ẹran pẹ̀lú ọ̀bẹ, ó yẹ kí n gé ní straight. Ẹ wá ní ẹ pẹpẹsẹ o, ẹ we need 5 billion, we need 20 billion. Okay, no problem. Àṣé okay, where is the result? Where is the this thing? Àárí tá bá sọ̀rọ̀, wọn máa ní ẹ bàbá, ẹ lọ sí ọmọ yín jàre, accident ti happen, ó ti happen. Okay, no problem. So that means we are contented with the way Nigeria is going. So ẹ má máa wà angry tẹ bá lọ sí US, tẹ bá lọ UK àbí Canada, tó rí passport yín, tó bí yín, "Where are you from?" You say, "I'm Nigerian." Wọ́n ní okay. Wọ́n ní, "Where in Nigeria are you from?" Wọ́n ní Yorùbá ní. Ẹ má bá wọn jà tó bá ti sọ pé go to secondary. Ẹ má bá wọn argue. Wọ́n ti mọ̀ yín all over the world. Wọ́n ti mọ̀ pé Yorùbá o, Nàìjíríà o, kárí sky is blue, ká máa sọ pé is red. Wọ́n ti mọ̀ pé nǹkan tẹ good nìyẹn. Ká máa create team, wọ́n ti mọ̀ pé nǹkan tẹ good nìyẹn. Kò lè ṣe é sẹ́, kò lè pààyàn. Oh, he's a small baby, he's a youth, he's a breastfeeding, he's oh, má jẹ́ ntàbọ̀n jàre, he's a breastfeeding.
Mr. Dayo, a ló ṣe wá báyìí.
Ọ̀rọ̀ yẹn, brother mi, ọ̀rọ̀ yẹn do countless nights tí mo ti sunkún, tí mo ti sunkún, mo ti gba èébú, because I try to be objective. I say, forget baba, forget teams, let's look at the case as it is and go from there. He used his leg to exit the house. He used his leg to come back in the house. They first tell us he had air infection. They came back and say the Prado, òun àti Prado jà, Prado wá di Optimus Prime, Prado wá gbá Mohbad gbà. Ìgbà tó Prado gbá Mohbad, Mohbad wá ṣubú gẹ̀ǹgẹ̀ǹ. Ah, ah, mo ní ah, ah, part two fíìmù yìí máa dùn gan. Ah ah, okay, asọ́sọ́sọ́ eh? Wọ́n ní is a woman supporting women, is a no wonder tí Very Dark Man ó jáde, ó ní ẹ lọ sin bọ̀bọ̀ yìí. We have put sentiment in it from the get go. Eh? No problem, Ọlọ́run máa kọ́ wa mọ̀ ṣe. Bí mo ṣe sọ, case yìí, It will not be now. It will be maybe in a few years' time. Something will happen.
Ah, Mr. Dayo, ẹ má jẹ́ ká máa preach eléyìí. Longevity tẹ́ ń preach yìí, mi ò like ẹ o.
Okay, no problem. Okay.
Lágbára Ọlọ́run, Let's use faith.
Ẹ má worry.
Ah.
Okay. In Jesus' name we will see it. Ẹ má worry.
Ṣe rí platform yìí, ẹ jẹ́ ká wà positive.
Amen. Okay.
Kò yé yín?
Ó yé mi, sir.
Tàbá tí ń ronú lọ síbi tẹ́ ń ronú yẹn, wọ́n máa dá sí ọkàn wọn lórí.
Okay.
Mr. Kayode, sir.
Sir.
Okay, ẹni pé ká ní faith. Nígbà tí wọ́n múyàn sí police station, tí wọ́n tó ń ṣe justice, tó sáré wá sọ̀sọ̀kúsọ ń ta, àwọn bàbá wọn lọ síbẹ̀, àwọn legal team wọn ò gbígbé sẹ́ẹ̀sì. Faith wo ni ká wá ní?
Ah.
Ah, ah. Ìwọ náà, faith wo ni ká tún rí o? Mi ò mọ faith tá tún máa wá kiri báyìí o. Ẹ Mr. Kayode.
Ah, ó ń káyọ̀ náà lára yín, wọn gbọ́dọ̀ kọ́lé kó tún wá fọwọ́ ara ẹ̀ wò ẹ́ ọkọ tó ń gbìyànjú nìyẹn.
Ẹ
Ẹ máa bọ́ tó tẹ̀ ṣẹlẹ̀ ẹ̀ the music o ṣe rí, èmi join ní kínní ní way back, bóyá bíi May ni mo join. Now mo máa ń gbọ́ tọ́wọ̀n èèyàn máa ń sọ pé àti last year làwọn ti wà lẹ́nu ẹ̀, láti September. Máa wòrán lọ́kàn pé àti September lẹ ti ń jáde every every day, every every day. Ah, kò lè possible jọ. Ṣé èmi náà sì ẹ máa gbọ́ mi o, ṣé èmi náà sì láti May yí àìtẹ́mi every day, every day, every day ẹ lèmi náà wá sórí line sí máa ń ah.
Láti wà lẹ́nu
So nǹkan táwọn people yìí sọ òótọ́ ni pé every day lọ́wọ́n jáde, lọ́wọ́n jáde, lọ́wọ́n tí ah, no, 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 God must intervene this time around.
A máa analyze
Ó ti sú mi o ma.
Ẹ jẹ́ kí n interject yín, ẹ má bínú. Èmi náà ní pẹ́ kó lórí line sí, mo ti délé. So ṣé rí, mo lọ sí Naija, mo mi mọ́wọ́ data àwọn àbí bá wọ́n ṣe máa ń lò Naija yẹn. Ojoojúmọ́ báyìí á lè máa ṣe mí bíi pé ha, mo ní láti mọ nǹkan tó ń go on, mo ní láti mọ, mo ní I have to have the update nǹkan nǹkan. Ṣe rí 3 weeks tí mo lò Naija yẹn, ara mi ò balẹ̀. Ìgbà tí mo tún wá dé náà, torí mo ń plan wedding ọmọ mi and all that, ìgbà tí mo tún wá dé náà, I took a break for a while because nǹkan tí mo tún ń gbọ́ ńgbà tí mo dé ńgbà yẹn around June yẹn nípa I don't want to mention names, nǹkan tó ń ṣẹlẹ̀ during that period, tẹ́ bá rántí. So mo wá ní let me tí mo pé break tí mo take yẹn, every day báyọ̀ kan mi ò ń balẹ̀, màá máa rò pé ah, kí ló tún ń ṣẹlẹ̀, kí ló tún ń ṣẹlẹ̀, kí ló tún ń ṣẹlẹ̀? Ibi iṣẹ́ mi, mo ní láti quit ìkan ni because tí n bá ti débẹ̀, á ní "Are you on the phone? Are you on the phone?" Màá ní, "Oh no, I'm having a family meeting," because ṣe mọ̀ pé kíní black app bí like TikTok ó gbé àwọn èèyàn sójú. Màá ní, "Because of my daughter's wedding, we having a family meeting right now." And then you take your family meeting.
Àwọn òyìnbó tẹ like ẹ kí wọ́n máa sọ̀rọ̀ lórí àgbo.
No, they don't. So, and I keep doing that, and I keep doing that, and I keep doing that. Mo wá rí pòkè, ó dàbí pé ẹni máa fire mi bí mo ṣe ń ṣe yìí. Ó máa report mi fún ó jẹ́ ọ́fíìsì ọ̀dẹ̀ máa mo ní láti quit iṣẹ́ yẹn kó tó fire mi. So ọkùnrin ò kí ń balẹ̀ ní àti September, ṣé September ni àti last year láti wà. Mo bẹ̀rẹ̀ pẹ̀lú èjè, ìgbà tó yá mo dọ́dọ̀ bọ̀dá láti. Mo máa move káàkiri orí platform. Mo fẹ́ máa gbọ́ bí tó ti ń sọ justice for Mohbad. Tó bá ti jẹ́ pé wọ́n sọ justice for Mohbad báyà bọ́ ń búrò bàbá Mohbad máa kó ń bẹ̀. Ṣé bí mo ṣe ń káàkiri nìyẹn bí ìgbóná, Ọlọ́run má jẹ́ káàkiri bí ìgbóná. Bá a ṣe wà nìyẹn o. Ọlọ́run jẹ́ kọ́kàn wa balẹ̀ ni o.
Tẹ́lómi bá sọ pé òun ti wà bẹ́ẹ̀ láti àti láti ẹ̀ lọ́wọ́n ti ń jáde, wọ́n mọ̀ wípé aṣọ possible ṣá. Ṣé tèmi náà ti kò èmi ò ti ń lò bíi 7 months báyìí sí, every day, every day. Ah, ó ga o. Ah, it is well o.
Have faith, my brother. Have faith.
Ó ti súyàn o.
Èmi wá sọ fún yín pé faith without work is, hey, àwọn people ẹ kàn máa quote Bible, ẹ máa sọ religion, ẹ mọ̀ pé even Bible said
Ẹ̀yin fẹ́ dá depression, ẹ̀yin fẹ́ dà sí wa lágbàdá báyìí o.
Nàìjíríà sì máa dùn.
Ẹ má dà depression.
Lọ́ọ̀yà o summon pé ok, ọlọ́pàá tó take report, o summon pé o fẹ́ bá wọn sọ̀rọ̀.
Ọlọ́pàá tó gba petition, ẹ summon kẹ́tí ẹ try, because tẹ́ bá wá try, a dẹ̀ lè lọ sí CNN pé, "See what they are doing to us citizens o, see what they are doing to us o. We have someone, they don't want to kẹ́ pariwo cut, put their back against the wall." Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, adájọ́ láti sọ fún yín pé nurse no show.
Ẹ máa kú atótónu.
Driver.
Bẹ́ẹ̀ ni mò ń rẹ́rìn-ín.
Driver Prado no show. Ah, gbọ́ statement. And that guy, the driver of the Prado, is they said he's the one that noticed Mohbad die or kpai, ẹ má bínú, kpai. So that means as an investigator, that guy is very essential. And if we're in a corona fact finding circumstance, we need to hear from everybody. So if you add 15 people, plus Baba, 16, plus Prado driver, 16, sorry, 17, who else again? Plus nurse, 18. They should have made this coroner once or twice a week. Bang, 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 bang. Find it, find it quick. 2, 3 months, we should be done. Refer the case back to the criminal court. Pé ah, àwọn tó máa jẹ two portion of rice ti pọ̀. Eh? Mo sọ ń gbà yẹn, the music. How many times have I come to your platform tí mo sọ pé okay, tá a bá wò ó holistically, mo ọrùn Mohbad ṣẹ́ ṣe mọ̀ pé ìlú ta wà yìí sìn, téèyàn bá pa ẹ́, tẹ́ bá ṣe nǹkan tí ò dá sí ara yẹn, ó ní charge kan tó ń pè ní indecency against a human body. Báyọ̀ ẹ wá ṣe nǹkan kan sí dignity ẹ. So that means pé ọrùn Mohbad, bóyá wọ́n ṣe before ni o, wọ́n ṣe after, bọ́n ṣe sin bọ̀bọ́ yẹn was so indecent, ó yẹ kẹ́nìkan lọ gba two portion of rice. Ẹni yẹn dẹ̀ sọ fún wa pé wọ́n embalm ẹ̀. Okay, where is your license to embalm? Oh, I learned it from my daddy, who learned it from my daddy and another daddy. Ẹni yẹn kọ́ sórí media. Ìgbà tẹ́ni yẹn tí wọ́n dé court, story wa change. Wọ́n ní bàbá ló embalm. Ah, ọmọ, it is well. Ire o, ẹ̀yin ọmọ Yorùbá. Èmi ní lọ́ọ̀yà, èmi ní lọ́ọ̀yà. Tẹ́ bá fẹ́ dáwó, the music máa fún ẹ ní bank account mi. Èmi ní lọ́ọ̀yà, kò lè kọ́ sí mọ́ṣí o. Ordinary ₦100 million ni o.
A máa máa gbé òṣùbà ràbàǹdẹ̀ irọ́ fún Yorùbá.
Tẹ́ bá fẹ́ dáwó.
Òṣùbà ràbàǹdẹ̀. Wọ́n bá ti kọ òṣùbà rẹ̀ rèé o, Yorùbá la máa máa gbé fún.
Mọ́mì. Absolutely. The music, mo ní lọ́ọ̀yà fún ₦100 million, 100 million. Sórí pé kò wọ́n.
Ibi tó ti wà dé la wà. Irú èmi Sunday báyìí. Ó yẹ kí gbogbo ẹ ti máa gbóná, kó máa gbóná ni. Kí ìlú òyìnbó ta wà l'Amẹ́ríkà yìí kọ́ ti máa gbé, kọ́ ti máa fly pé a ti rí ẹni tó pa bọ̀ báyìí, a ti rínú suspect, a ti rí kí gbogbo ẹ ti lọ lágbàáyé.
Ṣé o ti wá ní point everything tó o ti máa
Everything come silent, everything come silent bẹ́ẹ̀. Nígbà tó bá dọ̀la Monday, àmọ̀ pọ̀ máa yí mọ́ wa lọ́wọ́ lọ́la Monday nísìn.
The music, ṣe mọ̀ pé mo sọ pé ẹni tó contact ẹ ti fuck up gan o. Ẹni tó contact yín pé "I have video that show that they push Mohbad." That statement alone is so big and powerful to me. Tí bá fẹ́ investigate yẹn, ẹni yẹn gangan máa ní, "Ah, how do you know? How do you know like, how do you know that he was pushed?" That statement alone, ah, ah, no, impossible. How do you know that detail? That specific detail? How do you know? They did not use cutlass. They did not use ìbọn. How do you know he was pushed? How? Mo wá ronú yẹn, mo sùn, mo dẹ̀ ń dream, mo ń lálàá, mo ní, "Ah, ah, really?" Ìyá Mohbad ní tó bá gun òun ò gbà, but tó bá sọ pé ó lù pa òun gbà. Ok, wọ́n sọ pé Wùmí yáwọ́, ok. Wọ́n ṣàka inú mi kàn ń pò pọ̀. Mo ní, "Ah, ṣáwọn people you think we are foolish ni?" Bàbá mi try láti rán mi lọ school now. I'm not stupid. Pieces yẹn wá add up lójú tèmi, lójú tèmi o. Pieces yẹn wá add up, ó wá add up.
A dẹ̀ ń mú un lọ ní country tó lọ́ba tó níjòyè. A dẹ̀ ń wà is online. They are just talking online. Wọ́n ti yí mọ́ yín lọ́wọ́ sí. Wọ́n á sọ pé ẹnìkan hack fóònù yẹn ni. Ibi tó máa dà sí nìyẹn pé ẹnìkan hack ẹ̀, ẹnìkan impersonate ẹnìkan. Is that the topic of conversation, or how do you know that specific detail? Kọ́ dẹ̀ lọ gbé ẹni yẹn. Ẹ wá fi message lẹ̀, ẹ wá ń pa messenger, ẹ dẹ̀ lẹ́ ń wá justice. Okay, I rest my case ṣá, no problem. Ẹ máa bú mi náà ni. Yeah, almost a year ago, ẹ ní pé, "What is this guy talking about?" Eh? Two things are certain: we can be pursuing justice, and the other second certainty is Mohbad will be there and they will be pouring chemical to preserve it. They will be pouring chemical, and as they are doing, any evidence that they will be getting will be deteriorating because those chemicals are very harsh. They are there to preserve, and they will be deteriorating, and eventually God will direct us. Shebonika, have faith. God will direct us. Two things are sure: either they fasten their belt now and say, "Okay, we've made some mistakes. Let's fix it. How can we fix it?" You are fired. You have not given me result. You are fired. Wọ́n lè gbé àwọn kan tó mọ̀ nǹkan.
Correct.
Listen, this thing is not personal. It's not family. It's nothing. You. It's been a year. I love you, my brother. I love you, and I will take your advice. But it's not personal. You're fired. You're done. I want this person to lead. Okay, what is the structure? This person is a SAN. He has other baby lawyers or paralegals around him. Okay, can we do some legwork? Can we hire a private investigator? Okay, private investigator, rather than putting it on Emi Fabi, Emi this, and he's doing the legwork. Sometimes he will do it, sometimes he will not. Hire someone that's independent. If you all this money that you people have contributed, if you fly someone from Cotonou and pay him a fraction of that, he will try something. He will give you something. Something. Bring that guy in and say, "Okay, this is the case that we have. Where do we go from here? Okay, go to that Copacabana." I mean, what do you guys call it? Is there CCTV footage? Is there anything? Is there cameras that's facing anything? We know it's already late. It's like running 100 meter with Usain Bolt. Ó wá ní kí Usain Bolt dúró ní 2 1 2 2 2 meters or 220 meters. Kí wọ́n dẹ̀ dúró ní 200 meters kẹ̀dẹ̀ sáré. How will you win? How? Fire people. Hire the right people. Leave sentiment out of it. Leave all the, be coherent. Have a structure. And if it's the people, if it's us that want to find this justice, okay, who are the main key leaders? Okay, you will buy, you are a leader, you have a platform. You are this, you have a platform. Remove all the distraction. No more money for now. Leave that. What can we do on ground? What do we have? Who do we know? In Nigeria, oh, so sad. A ti mọ̀ pé it's not what you know, it's who you know. Okay, we are so many people. Who can we have that has connection with CNN? Can we please have an audience? Something. We would like to write a petition to your station and put this case out there. Tẹ́nìkan bá ẹnìkan lè jáde pé ní, "Ah, mo máa mọ ẹnìkan." Okay, we'll cash in that favour. Let's do it. We don't know. We'll try. A fẹ́ gba SAN gbẹgbẹgbẹgbẹgbẹ. We will talk, we will talk, we will talk. One year have gone. Almost 2 years now, àbí? No problem. Okay. Ọlọ́run máa kọ́ wọn.
I recognize your voice now.
Ìyá mi, ẹ recognize àbí? Ṣé wà lára àwọn tó ní ọpọlọ tèmi yóò rò ń gbà yẹn tí mò ń sọ pé.
No, No. You know I won't do that. No, I hardly talk. I just, èmi gan mo ti sọ̀rọ̀ jù. I've just been on comment section.
Ìyá mi.
I had to come up. My submission is just like few seconds.
The The music ló máa ń gbé mi wá sókè, ó ti mọ èmi, ó máa ń fi mí ṣe yẹ̀yẹ́.
Yeah.
Ó ní bọ́dá Dayọ̀ ti sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, ó ti sún wọn ti give up.
Sense now.
No problem. Ẹnìkan máa wá, ó lóun ní ó ní wọn gbogbo yín ní NGO, gbogbo yín ní NGO, everybody have NGO. I've never seen this in my life. Everybody have NGO, everybody. Everyone is a freedom fighter, and when they say, "Okay, come and now fight," you can't fight.
Eh? I don't understand. Come and now fight. You're a freedom fight. Come and fight. You cannot fight. Everything, there are some things. Mo ma jáde, mo ma ní, why are you people saying this thing? This is something that the other side shouldn't know. Kẹ mú wọn lójijì. Ọ̀rọ̀ tape yìí or no tape. Ẹ rí pé anytime tẹ bá ti sọ̀rọ̀ tape, wọ́n máa ń ní hypertension.
Gan.
This is not the first time you said. This is not the first time ta sọ̀rọ̀ tape. Tó ń gbọ̀n tó ní ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ CCTV. Ẹni tó bá ní kó gbé lọ station, ẹ má ó lè lọ favour ọkọ. Ó lè lọ favour ọkọ mi lọ́la. Ó lè lọ, ẹ má jọ, ẹ jọ, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, ó lè lọ favour ọkọ mi lọ́la. Èmi ò dárúkọ o. Àná dédé o. Èmi ò dárúkọ o. A dẹ̀ sọ̀rọ̀, ẹnìkan máa tún ní we support you, àkútúkútù Mohbad ní on the way to heaven. Heartless people. Yoruba people, heartless people. I don't have any optimism with Yoruba people at all, and it's sad because I know I'm Yoruba boy. Ìjọ, ah, I know that country can be great. I know, but ah, oh, omi dẹ̀ bọ́ lójú mi. Ah, Ọlọ́run. Tá bá sọ̀rọ̀, ọmọ ní is our pikin, ó ti ṣe, ó ti ṣe náà ni, ó ti kí la máa ṣe? Instead of us to hold him to account, hold him accountable. Ó ti ṣe, ó ti ṣe náà ni, kí la lè ṣe? Knife ti gé ọmọ lọ́wọ́, kí la fẹ́ ṣe? Ìgbàgbà la máa gbé cutlass sókè, ibi pẹlẹbẹ ló máa. Àwọn òwe tí ò tiẹ̀ kó wà relevant in 2024, àwọn òwe 1805, òwe tó fi gbé wa lọ slave, àtúnyìnpá wọ́n dẹ̀ ń gbé wa lẹ́rú lọ. Ah, ọmọ ọmọ ọmọlọmọ kú, wọ́n ní ear infection.
My brother, drink water, drink water, drink water, drink water.
Ah, Brother mi, ọmọ máa ń sunkún ní jàre. Ah, ọmọlọmọ kú, wọn ọmọgbà tó jáde tán ní inú ilé ló kú sí after months of telling us pé wọ́n try, wọ́n dù ú dù ú dù ú, ọmọ yẹn pa àṣẹ ibi tó bá ti ń sọ, tó bá ti ń parọ́, wọ́n máa parọ́ 20, wọ́n máa drop òtítọ́ one. Wọn ò dẹ̀ mọ̀ pé àwọn kan wọ́n gbọ́n, wọ́n máa gbàgbé irọ́ tó ti pa yesterday. Ẹ́ a dẹ̀ ń lọ báyìí náà, ordinary justice. Kú ni in a negative connotation, no sympathy at all. Kó tiẹ̀ parọ́ fún wa gan, ó pè. I've never heard it before. Ó kọ́ dà pé kí nǹkan ṣẹlẹ̀ ń bí kí n lọ bá governor mi. At least mo ti mọ̀ pé politicians, they are all liar. So wọn ibi báyìí tí bá ní nǹkan báyìí báyìí ṣẹlẹ̀, wọ́n máa fún mi ní rehearsed political statement. Mo mọ̀ pọ́n parọ́ bọ̀, wọ́n yìí máa try láti fake sympathy yẹn pé, ah, you know what, every life matters and it's very unfortunate, but I would reach out to the chief of police and we will make sure that justice is served. Simple answer. Àtẹ̀mọ̀ pé wọ́n ń parọ́, wọ́n tó ti fún mi ní simple sympathetic answer. Eh? Governor yín wá lanu gbàgà, ó sọ pé ṣé Mohbad ló máa kọ́kọ́ pa ẹ́? Ó dẹ̀ di ah, oh yeyeyeye, orí dẹ̀ fọ́ mi ṣá. No problem.
Òun sáré o. Ah.
They will track you down. Tó bá ti rí pé òun sọ tòótọ́, wọ́n máa track ẹ down. Wọ́n lè gbé picture ẹ dá jáde. Wọ́n lè gbà yẹn ó ogun ó lè gan the music nǹkan lè gan gbà yẹn náà ṣó rántí. Afakínní wọ́n gbé fídíò ẹnìkan jáde. Wọ́n gbé fídíò ìtorí pé ó sọ truth, ó ń sọ òótọ́, ẹ dẹ̀ lọ investigate, ẹ dẹ̀ gbé fídíò ẹnìkan jáde. Ah, ẹ burú nínú yẹn o. You guys are wicked gan. Ọlọ́run yọ bọ̀bọ́ yẹn because he was very confident. Ó ní òun lòun tà á. Ìyẹn tún kọ́ ẹ̀rí pé ìyẹn ò ṣiṣẹ́. Ó tún sọ, ah, ọmọ, we need ṣe wípé ọmọ yẹn ó jọ sójà lójú mi.
Not pé ó ní uniform. Ọkàn bọ̀bọ̀ yẹn ó le. Ẹ lọ ra fridge, ẹ lọ ra air condition fẹ́ni tó yẹ kẹ́ sentence lọ sẹ́wọ̀n. Ó dẹ̀ jáde, ó ní òun ti rí tape o, báyìí báyìí, ó dẹ̀ play ẹ̀. Ẹ dẹ̀ gbógun ti bọ̀bọ̀ yẹn. Màá dé platform mi, wọ́n á máa sọ, "Is this supposed to do this? Is this supposed to do that?" Bọ̀bọ̀ yẹn ò tún mind. Wọ́n tún summon ẹ̀ lọ sí court or House of Rep or whatever place you guys call that. Ó try láti show yín his non-verbal was very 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 strong. Ó wọ native attire ẹ̀. Ó sọ fún yín pé ọmọ ilẹ̀ lòun, ẹ lè fi òun ṣe nothing. Kò wọ shirt and pant and jeans o, ó wọ aṣọ tribe wọn. Ó ti mọ̀ pé òun lọ sí ilé kìnìún, ó dẹ̀ lọ síbẹ̀, ó dẹ̀ jáde. Ẹ̀yin Yorùbá yìí náà lè jókòó sórí panel yẹn tẹ́ ẹ sọ pé we have so much pressing matter to deal with. I can't believe that we are here, we are discussing. I represent the Lagos Council of kìnìkan kìnìkan. We are here to discuss pressing matters. Mo dẹ̀ rẹ́rìn-ín, mo ní ọmọ Yorùbá kúre, ó ṣe ṣé ó tán àbí kò tán? No problem, no problem, it is well. The music wo máa mute báyìí kọ́ máa lọ fire èmi náà níbi iṣẹ́, kò yẹ èmi náà ní family tèmi. Jẹ́ mute báyìí náà.
Èmi ò ní wọ́n kọ́ ayé jùlọ because ẹ sọ lórí ìgbésẹ̀ ìgbà yẹn. Lọ́lídé, good morning. Unmute and talk o. Lọ́lídé.
Good morning.
Good morning. You can go ahead o. Lọ́lídé. Unmute and talk o, Lọ́lídé. Hello. Hello.
Bóyá ó ń ṣe nǹkan lọ́wọ́.
Adémi, kí ló ń lọ ń gbòòrò?
Music, ẹ fi mí lẹ̀ o. Mr. Dayo tiẹ̀ ti fọ́ gbogbo ẹ̀ lójú pátápátá.